Èèyàn kan, the whole world kàn ń wo gbogbo yín láwo sunkún ni. Welcome back on YouTube jàre, welcome back. This is part two. Àṣírí tú o, àṣírí ti tú bó ṣe ń gbowó. Wọ́n parọ́ wá gba 10 million fún Gùrẹ́sì ní public. Àṣírí ti tú. Ó sọ pé bàbá tó na ọmọ, bàbá tó na ọmọ bàbá Mohbad náà, pé àwọn náà ń gbowó. Anyway, ẹ̀yin the whole world lè máa judge bàbá Mohbad fúnra yín. Me, I just dey ganu sí. Wọ́n ní Gùrẹ́sì gbowó last man standing lórí irọ́, last man standing sọnù. So àṣírí tú, ẹjẹ́ àgbọ̀ àti gbọ́ part one, part two la gbé wá fún yìí. As e dey hot, as e dey hot. You know, like we always say on Facebook, we always say something, we have something that we always say, that whatever is on social media, everybody is free to talk about it. As long as it's on social media, you're free to talk about it. Yes, freedom of speech. We have freedom of speech. We have freedom of speech to say whatever is on social media, as long as we didn't come to your house or to your desk, the doorstep to come and take your, abi to come and take your information or to come and record you in your house. As long as it's on social media, everybody has right to talk about it. So this one, yes, this one, as they go, they go. We saw it on social media, so we want to talk about it. I'm not here to analyze. I'm here to play to the whole world, people that have missed it or that didn't have the privilege to listen to it. That was why I am here to bring it to your desktop. So sit down with your popcorn and drink coffee, whatever you want to drink. Yeah, take a cup of tea or something, anything. Sit down. Let's enjoy together. Your biscuit is free as well. If you have donuts, meat pie, oh yeah now. Ẹ gbé kẹ́ jẹ́ ká jọ gbádùn ẹ̀. Sinimá ni àwo òwò tán 2025. Sinimá àwo òwò tán ni. Gbogbo tó bá ti jáde, we bring it. Ẹ máa bring it out. Tó bá ti jáde, as long as on social media, everybody is free to talk about it. Tó bá dẹ̀ fẹ́ ṣépè, ẹ lọ ṣépè fún àwọn ìrandíran yín, kò káyé. As long as I did not come and take this in your house, but if it's on social media, we got the right to talk about it. Thank you. Oh yeah, now let's go. Let's go. Let's go. Let's go. Let's go. Welcome everybody. Welcome back on Facebook. Please share, love and like. Welcome back on YouTube as well. Please like. Feel free to comment, say your opinion. Your opinion is welcome. My opinion can never be your opinion. Your opinion can never be my opinion. Yes. Feel free, write anything, write table. Kò kàn yé ẹ bá bó èbú ìròyìn. But on TikTok, you're free to talk. Thank you. Feel free to comment. Say your opinion. Say your opinion. I'm not bringing anybody up. Feel free. Write on comment section. Say your opinion. I'm not going to bring anybody up. Hi, hi, hi. Hona Taylor. Hi. Good afternoon. Ma Osa. Good afternoon. Welcome to my YouTube. Thanks for commenting. Yeah, everybody's free. Say your opinion. Let's listen to this. We're gonna see. I've done one, Ona Taylor. I've done one part one. You can watch it later. I think it's still loading. Hi, George. You can watch it later. Yes. Put on your what's it called? The interpreter in translator. Yes, it will translate the language to you. Then you'll be able to understand. Okay. I'll be bringing the different kind of story now from now on. English, different things. I'll be bringing it up. Thank you so much. Welcome on board. Welcome on board, everyone. Welcome. Yeah, now let's carry on.
Ọjọ́ ń ṣe mọ́ra wọn ni. Ìpè later later, owó tí QH drone tó fún bàbá ìpè
Yeah, George, good afternoon. This is Yoruba language. Yeah, Yoruba. I'm sure you can put on your interpretation. You'll be able to interpret to you.
But I think next time when I'm coming, I'll see how I can do that. Then it will be like interpreting it, writing it on the screen for you guys. They're talking about Mohbad, a musician that died in the in 2023. Yes, they've brought an information out last night that his father was collecting money, and there was an information that some people, they were using it as a business. They were not actually looking for justice, but they were using it as a business. I'm not here to judge the father of the demise. Yes, I'm not here to judge him. I'm not here to judge him. I've already said it that I'm not here to judge him. But let's call a spade a spade. We will say the truth when we have to say the truth. That's why I said you're free, free. Comment, say whatever you want to say. Yeah, because our opinion is different, and we have some people using this guy to do only fraud, only. I'm not sure if YouTube accept that word. Yeah. So that's why we are here to expose every one of them. Not only one place they will be hearing them, but all over the world. Let the whole world knows what's going on, because when they wanted to collect money, it was announced all over the world. Public money. Yes. So let's continue. Efela.
Wọ́n kọ́ fún wọn by cash, ó fún wọn nìkan by cash, ó wá fi fún wọn ọ̀sẹ̀ ọ̀sẹ̀ sínú Wema Bank bàbá. Ọgbọ́n ọpẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní kí wọ́n ṣèlè fún bàbá lówó, that is 9.2 million. Ọ̀rọ̀ pé ìpele tà ipò wọn bí pé bàbá náà fún wọn náà pé òun bá kí ó ṣèlè pé owó lẹ̀ fún bàbá wá pé owó justice ni. Ipò wọn bí bàbá pé ọgbọ́n justice gbé pé pé o owó táwọn fi jẹun ni o, 9.2 million owó oúnjẹ wípé ọlọ́wọ́ yẹn tó lọ́wọ́ ló sì ti pé gbogbo ìṣàkáǹtì wọn sọ nípa àwọn owó yẹn. Ọ̀pọ̀ pé bẹ́ẹ̀ lọ́ọ̀yà ipò gbowó tó fi ṣe autopsy àtọ́tọ́ fi ṣe ọgbẹ́rìtì is 17 million.
Mo tún ẹ hold on. Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ ń gba call Mr. Ọláṣẹ́ni.
Okay.
Iṣẹ́ wa bá sà. Ẹ ṣé àná.
Wọ́n pa ọgbọ́n olúwa ló ṣe
Adébóyè Yínká.
Ẹ ṣé gan. Ọlọ́run àtúntì náà ṣe ilé àtọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín bàbá mi, àmín. God bless you, my brother. Ẹ ṣé jàre. Ẹ lórí ọ̀rọ̀ bàbá àti Múyìwá, ìsọkúsọ ni bossman sọ.
I'm going to do it.
Múyìwá àbúrò bàbá ni. Ẹ wà ń bẹ̀ last time àti ìyá Mohbad ń sọ̀rọ̀, tí ìyá Mohbad ń júwèé Múyìwá délédélé. Ìyá Mohbad mọ Múyìwá, and I know pé Múyìwá, mo mọ̀ pé àbúrò bàbá ni.
All right.
But just because àwọn bossman, wọ́n ń wá gbogbo nǹkan tán fi máa nail bàbá, tán fi máa ba ìní ẹ̀ jẹ́. I'm not here to defend or to seek. Èmi ò mọ cause tí bossman ń jà fún gangan gangan. Because recently ni bossman sọ fún àyàn pé àwọn ń kókùn kankan pé kìíní ẹ̀ máa tó jáde. Ìgbà tó máa jáde ni pé wọ́n kọ petition against the magistrate tó handle case coroner. Bóyá wọ́n rí pé ẹ̀ kíní yẹn ò tún kò wà effective tó wọ́n sì fẹ́ kó ìyẹn, wọ́n ní magistrate yẹn ó ń bá Bukky Jesse sọ̀rọ̀, ó bá Bukky, ó ń sọ case ẹ̀ fún Bukky Jesse. Wọ́n tún ṣe ń tà láti kúkú nǹkan yẹn àbí láti gbé nǹkan fún mi. Ò mọ gbogbo ẹgbẹ́ dá sí lórí ọ̀rọ̀ owó tó sọ, ṣùgbọ́n ẹyọ kan tó lè sọ owó tó jẹ́ irọ́ ń bẹ̀ ní pé mo wọ́n kì í ṣàbúrò bàbá, pé Bukky Jesse ló introduce ẹ̀ sí. That one is a big lie. I know that one for sure.
Let's give love now. Like, let's love, let's love, let's press love, like.
Ẹ sẹ́yìn continue ọ̀rọ̀ mi. Tẹ́ni wá gun òkè, tẹ́ni gun òkè lánàá, òun náà ní fẹ́ sáré sọ, òun náà ní fẹ́ sáré sọ. Tẹ́ni wá gun òkè inú gbàgbọ́ tí Mr. Ṣe ní sọ yìí, ṣèbọn wọn ń tàgì wọn lánàá, wọ́n ṣe wá sí ibẹ̀. Tẹ́ni wá gun òkè lánàá pé ipe lóòótọ́, ipe nígbà ẹ̀kọ́ fóun nígbà ìgbà náà máa ń sọ̀rọ̀ dáadáa. Ipe pẹ̀lú family bàbá, ipe ọmọ ìlú kan ni àwọn méjèèjì and TV lọ bá lọ́kì ní àná ọgbọ́n pé tó bá yí pé àti tó wọ́n ṣe ti sọ̀rọ̀ ní pé òun ò tí ì rí àrídájú ipe pọ̀ ní last week lòun ní òun wá wọ́n láti lọ bá àmọ́ yẹn ipe òun pè wọ́n, wọn kàn gbé call nípa lè àwọn wá gbé call ipe ọwọ́ bẹ̀rẹ̀ lọ́pọ̀ àtàwọn òfin sọ̀rọ̀ justice mọ́ ipe tó pé bàbá.
Ipe gbọ́ pé ibo ipe àwọn ọba rẹ̀ mọ Rasaki. Ipe bàbá làbí ipe bàbá máa pẹ family ìyá àwọn ni, family bàbá àwọn ni, kọ́ máa dá sọ̀rọ̀ justice mọ́. Ipe ẹni màmá yàrá yẹn pọ̀ wọ̀ mẹ́rin jẹ́ Rasaki, àwọn kò sọ bẹ́ẹ̀ ni ipe mú ìwà pẹ̀lú family àwọn. So Mr. Washington tó sọ̀rọ̀ ìdọ́kọ̀ ìgbìmọ̀ lọ lẹ́gbẹ̀ẹ́ bí òpó ṣe wá sí ibẹ̀.
Ẹ máa gbọ́ màmá, ṣe mú ìwà jẹ́ family ò jẹ́ family, tí ò bá ti ní consequence kan tó cause nínú justice kò kan wa.
Owó náà ni bí wọ́n ti tọ́ sí owó ni. Ọwọ́ ń sọ wípé owó náà ni owó ń sọ ní sí wípé ipe Bukky mọ́ tó ṣe ná owó ìnàkúnà. Ipe nítorí ẹ̀rọ ilé ọ̀kẹ́ ọ̀rọ̀ pápá òun máa jáde, òun máa tú ọ̀rọ̀. Ipe bọ̀ ipe sí pé tó ìnáwó yẹn wà láàrin mú ìwé àti bàbá. Ipe tó ipe bọ̀ òun tó fi yóò ju bàbá ó wà lọ́wọ́ tó fi yóò ju bàbá pé kò fi lè wọn fi lè sọ̀rọ̀. Ife sí pé bàbá ìwà pé kí ni tó ti jẹ́ kẹ́kọ̀ọ́ sí pé mú ìwà aláàbúrò àwọn ọwọ́ àti tó wọ́n ṣe lọ kí làwọn gbọ́ sọ̀kàdà káwọn kókó kò ṣàbúrò àwọn mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sáré.
Okay.
So mi so ẹ kì í ìdánidúró bẹ́ẹ̀.
All right, thank you. Thank you.
Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ.
Fad, please hold on, sir.
Okay.
Ẹ jọ̀ọ́, we are going to start from up to down, one after the other. Ẹ jọ̀ọ́, if you have any question, please just note it down. Téèyàn kan bá ti sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Thank you. Fad, please, let's have you.
Ẹ kúṣẹ́ o, orílẹ̀ ọlọ́wà máa da yín sí àtàwọn ọmọ yín.
Èmi kọ́ lórí olórí ẹbí lèmi.
Olórí ẹbí, ẹ wá bínú yẹ pé àlejò yìí. Ṣe rí nǹkan tèmi rí sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni wípé distraction lèmi rí gbogbo eléyìí sí. Tẹ bá rántí man bọ̀bọ̀ tí ó kú l'Amẹ́ríkà yẹn tí ọlọ́pàá gbẹ́sẹ̀ lé lọ́rùn mọ́lẹ̀.
Yeah,
Ìgbà tó get, yes, ìgbà tó get justice fún tán ní UK, ní Amẹ́ríkà, àwọn tó jẹ́ major kìíní fún kìíní yẹn, wọ́n investigate wọn, wọ́n dẹ̀ press charge against wọn, wọ́n dẹ̀ jail wọn, wọ́n prosecute. So why tẹ́ ẹ̀ ṣe jẹ́ kí I get justice náà, then other things may follow. Ẹni tó bá fi pé bàbá ṣe nǹkan kan tó yẹ pé ó rú òun lójú, àbí bóyá bàbá kówó jẹ, àbí wọ́n mismanage owó tó dá fún, then wọ́n lè sue bàbá, wọ́n lè gbé bàbá lọ sí court.
Ta ló máa sue bàbá?
No, what I'm saying is wọ́n lè gbé bàbá lọ sí court pé wọ́n mismanage owó tó dá tí public dá. But what I'm saying in essence ni pé wọ́n jẹ́ kán focus gbogbo pé wọ́n fẹ́ rí bẹ̀rẹ̀ investigation pé bàbá wọ́n náwó nínàkúnà, wọ́n manage owó tó dá fún wọn. Bí gbà tí ìyẹn distraction yìí rí gbogbo eléyìí sí. All those things can come up after bàbá get justice for Mohbad. Òun ni mo ṣe cite example bọ̀bọ̀ àwọn tó ṣe kinní yẹn fún Floyd ní Amẹ́ríkà ńgbà yẹn. Wọ́n ṣà prosecute wọn later after tí wọ́n get justice fún tán, wọ́n raise case àwọn tó kó jẹ, tó mismanage public fund. So ẹ jẹ́ kí a focus, ká concentrate lórí how to get the justice first.
All right, sir.
Ẹ ní drop o.
Thank you, sir.
Àwọn tó ń sọ̀rọ̀ pé distraction ni, ṣé distraction kò táwọn fẹ́ gbà ẹ̀ tó fẹ́ àwọn fẹ́ kókó ní ìpè àwọn fẹ́.
Débi ni ṣé orí kìíní ni mo wáyé tẹ̀ ní èmi mọ́ platform yìí sí? Ṣé platform yìí ni mo sọ̀rọ̀ sí ń sìn? Ṣé ẹgbẹ́ ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn?
Wọn ò lọ sọ̀rọ̀, ẹ ní sùúrù, wọn ò lọ sọ̀rọ̀ sí i.
Ayọ̀.
Mo máa bọ́ sọ̀rọ̀ ẹsẹ̀ ìjọba mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Eze, ní sùúrù. Ẹ jọ̀ọ́.
Ṣẹ̀gùn kẹ́mi.
Nídìí à ní láti wà lórí kíní, ẹ jẹ́ analyze ẹ̀ ká dẹ̀ understand it. That's all.
Mo ò ní fẹ́ sáré sọ ilé, mo máa bọ́ sọ̀rọ̀ ìjọba mi.
Ọ̀rẹ́ ọ̀yà sáré sọ̀rọ̀, ẹ jẹ́.
Ó yá.
That I was there before.
Ẹ má bínú, Ayọ̀.
No, I will just make it short, please. Mo wà ní platform yẹn lánàá. Cloud, mo ṣe fẹ́ lọ sùn nísìn.
Èyí easy tí ò easy.
Mo gbè parọ́ wọn, mo wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Mo ṣe ń try láti sùn. Mo ṣe wà ń sìn. Eléyìí tó ń sọ pé kán jẹ́ ká gba justice wọn ká tó sọ̀rọ̀. Ṣé gbogbo àwọn tó wà ní kíní tí Bosman ń tú àṣírí wọn, ṣé àwọn kan ní key people tó jẹ́ pé wọ́n wà ní justice? Ṣé wọ́n rí bíi pé àwọn tó ń wá justice pé wọ́n máa rí justice? Tí bọ̀bọ̀ tí Bosman ò bá sọ̀rọ̀, kán fi àwọn people kán fi wọ́n sí side wọn kí bàbá yẹn lè bọ̀. Bàbá yẹn ti wà nínú ìgbèkùn. Kán lè
Wàhálà bàbá wà ní ìgbèkùn Bukky Jesse báyìí báyìí.
Ẹ jẹ́ kí brother tí ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bàbá wà ní ìgbèkùn Bukky.
Wà ní ìgbèkùn kí wọ́n torúkọ Gùrẹ́sì, ó wà ní ìgbèkùn Vengeance.
Bukky lèmi mọ̀ tó dá mi lójú tí Bukky
Tí wọn ò bá jẹ́ kí kán tú àṣírí tó wà nílẹ̀, kí bàbá yìí lè bọ́, káwọn public lè love bàbá yìí padà, bàbá yìí lọ́ sì máa báṣọ. Ẹ̀yin náà máa wò ó, ṣé bí bàbá ṣe bẹ̀rẹ̀ lọ́ ṣe ń ṣe é sìn? Ẹ máa mọ̀ pé nǹkan kan wà ń di kíní ni bàbá yìí ṣe ń hùwà báyìí. Kíní yẹn dẹ̀ ń ba fáyà pẹ̀lú wọn, but àwọn wọn ò understand pé kíní yẹn ń ba fáyà pẹ̀lú wọn. Àwọn èèyàn sọ pé ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ pẹ̀, ẹ má jẹ́ kí wọ́n ṣe kíní kan, wọ́n máa fọwọ́ pààyàn lórí. Wọn ò lè rí justice pẹ̀lú bọ́n ṣe ń ṣe kí bọ́n ṣe ń romance kíní tó ò bá bẹ́ gbogbo ẹ̀ kán bẹ anybody gba ẹ̀bí tiẹ̀, kí bàbá eléyìí tó ti jẹ̀bi, kí bàbá bọ́ta kó sọ, kí gbogbo ẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀, kán ṣẹ̀ bẹ̀rẹ̀ bíi pé wọ́n ṣẹ̀ ṣe as fresh, kí gbogbo nǹkan kan tún tutù, because àwọn pípì wọn ò fẹ́ justice. Eléyìí tó sọ nípa ọ̀rọ̀ tí bí wá yẹn, lóòótọ́ ni wọ́n ní woman ìyá àdúrà yẹn, bosman ní pé òun pe ìyá yẹn gbogbogbò, pé ìyá yẹn ní pé bàbá òun, bàbá bá òun jà torí ti ọ̀rọ̀ yẹn bí sí wọn sọ̀rọ̀.
Ẹ hold on. Ẹ ní láti hello, báyìí sọ.
Ẹ náà láti jẹ́.
Ẹ ra mà.
Ẹ̀ka yẹta.
Ewu lẹ
Ẹ kú ètò, ẹ kú àná, àkó èèyàn gbogbo panelist.
Ẹ ṣe.
Ẹ káàárọ̀ o, kí boss onílé, mo kí yín dàgbà.
Thank you, ma.
Good morning. Yeah, ṣẹ́rí láti fún Àwọn òyìnbó kọ́ wa.
Sà.
Wọ́n ní there is no point crying over a spilled milk. Ìyẹn milk tó ti dànù. Kò ṣeé kó, kò ṣeé gbádùn. Ṣé rí àwọn tó ń sọ̀rọ̀ pé ẹbí ni wọ́n, ẹbí kọ́ ni wọ́n, kò ṣe pé wọn ò ní sọ. Because èyí náà fi ti kọ́ program yẹn ní YouTube lánàá. Àwọn tó lè ń sọ̀rọ̀ náà, wọ́n mọ nǹkan tó ń sọ. Wọ́n fún àtọ́ ló ń pè àwọn ẹbí bàbá, ó ní ètò wọn bá sọ̀rọ̀. Nínú irọ́, òótọ́ máa wà níbẹ̀. Nínú òótọ́, irọ́ náà dẹ̀ máa wà níbẹ̀. Now, tí nǹkan bá ti bàjẹ́, irú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ tó látúnṣe mọ́. And mistake tẹ́ kọ́kọ́ ṣe lálàkọ́kọ́, mi ò fẹ́ kẹ́ tó máa ṣe lọ. Kí ló sọ fún àwa? Aláwọ̀ wá justice for Mohbad. Ṣé justice for Aloba family àwa yìí? Inú wa jẹ́ bí bàbá, kò jẹ́ bí bàbá, àbúrò wa yẹn. Tó bá jẹ́ pé a tún ìfẹ́ fa iṣẹ́ wa lérò wa lọ́wọ́, àbí Gùrẹ́sì lọ́wọ́, àbí bàbá lọ́wọ́ pé kó máa ṣe lọ, láti máa fa gbogbo wàhálà tá à ń bára wa fà yìí. Because the greatest mistake tí everybody ti kọ́kọ́ ṣe láti bẹ̀rẹ̀ ni pé we solicited for that huge amount. Àwa fi àwọn ajẹranjẹkòkò àti tìmídìí. Wọ́n wá ṣubú lọ́wọ́ yìí public, wọ́n wá gbé sábẹ́, wọ́n wá ṣe everything lábẹ́ lábẹ́, wọ́n wá múra wọn wọ̀. Because nísìnyí, wọ́n dárúkọ Múyìwá, à ń dárúkọ Gùrẹ́sì, à ń dárúkọ Lágbájá, ṣé ó sì ni wọ́n ni? Ṣé wọ́n campaign lórí platform wọn láti solicit fún owó tí wọ́n ṣe yọmọyọmọ yẹn? They did not.
Ẹ tiẹ̀ notice pé ẹ̀rọ orúkọ mi láàrin wọn, wọn ò tiẹ̀ pè mí, wọn ò tiẹ̀ kà mí kún.
Oh, nísìnyí ṣe mọ̀ pé gbogbo èèyàn tó ṣiṣẹ́ pátá fún owó yẹn wọ́n ti lé dànù sẹ́yìn. Now, bí àṣà bàbá Friday, nígbà tó wọ́n owó yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n ní ká sọ pé ó ti lọ. Now it's now a new dawn and a new day. Nǹkan ẹyọ kan, mo sì ń sọ, ẹni tó tẹ́lẹ̀, I will keep the saying it. Tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ justice gidi fún ọmọ yìí lóòótọ́ lóòótọ́, oníkálukú máa tú ẹrù ẹ̀jì láti ilẹ̀ ni. Ẹ má fi ojú pé ẹni ṣàṣìtù kankan bì kan. You guys will start afresh. Nǹkan tó ń ṣe táwọn ń ṣe ní kọ̀kọ̀ tó ń dáwọ́ bò yẹn. Ẹ jẹ́ kí neutral person, neutral solicitor tó bá yín fi ojú sí. Ó ṣe ojú ẹ̀ èèyàn tó máa represent interest ti yín. That is what you always ẹ bá mọ̀ pé fẹ́ justice fún
3 September.
Only the focus. This is not justice for Baba. It is justice for Mohbad. Irrespective of ẹni tó perpetrate evil yìí sí ọmọ yìí, kó fi owó ẹjọ́ òfin. And so everybody will not have to go back to the drawing board. You all need a solicitor that will be there fún ọmọ yìí. That will do this tó bá jókòó sí àwọn ọlọ́pàá lọ́rùn. Tá bá ṣe ń dúró de àwọn eléyìí, ẹ́ wọ́n ti jẹ, wọ́n ti yó. Ẹ jẹ́ kó jàjẹ́ mọ́ wọn bẹ́ẹ̀. Ẹ má ẹ wọ́n àbá pariwo látẹ̀ ní ìjọ ọ̀la. Ṣọ́fẹ́ dá.
So tó ní kálukú bá ń sọ tiẹ̀, a lè sọ pé ọ̀nà nípa délẹ̀délẹ̀ tó ti yé yín sí. So ẹ má dé anybody lẹ́bi. Àwọn tó ń sọ pé àwọn gbọ́ kínní, ìwọ́n gbọ́ lóòótọ́. Ẹni tó dẹ̀ lóun wà ń bẹ̀, òun bá wọn gbìmọ̀ ẹ̀ papọ̀ ló ń fẹnu ara ẹ̀ sọ. Tìbí bọ́sùnà ló sọ, ó lóun mọ̀ sí gbogbo bó ṣe lọ back and forth láàrin wọn, tó ń mọ̀ pé wọ́n ló ń pa, tó ń dẹ̀ mọ̀ sí kínní, ó sọ pé òun mọ̀ sí. Ẹ hold on responsible pé okay, you knew this thing and you all kept us in the dark. So that is resolution yẹn o. Go back to the board pẹ̀lú àwọn tó bá dúró lórí ẹsẹ̀ wọn lóòótọ́ lóòótọ́, oníkálukú kẹrù ẹ̀ jì ó ní sọ̀rọ̀ ẹ̀yìn.
Ẹ ṣe gan bá sọ. Thank you. Ṣé Mr. Easy ti ṣe tán ṣá?
Ok, ẹ jẹ́ kí n round up. Ẹ jẹ́ kí n sáré round up. So fún àfikún fún sísà wa tó pè é, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tíbi tọ́rọ̀ wà. Tọ́ọ̀ bá táṣìírí àwọn people yìí, á ṣe máa àwọn kan sì máa tẹ̀lé wọn bí ẹran. Wọn ò ní jẹ́ kí bàbá yìí àní rí justice tó ń sọ pé kọ́ má ká pé àwọn wáyé àní rí justice yẹn. Ẹ jẹ́ kó fọ́ gbogbo ẹ̀ lójú, ká túṣà kí everybody ká mọ ibi tó ń belong sí.
All right.
Wọn àṣẹ dárúkọ yín.
Hello. Ẹ káàsán.
Ẹ kẹ́tọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ohun tó ń lọ. Ṣe rí lọ́tọ̀ bá rí báyìí, ààrẹ rí lórí. Part of justice for Mohbad, ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá àti finance àti everything. A lè yọ kúrò. Bí pé ó reflect wípé gbogbo nǹkan tí wọ́n sọ fún wa from day one was wrong. Ó kò sí ìwà ni they took us for something else. If not, tó bá jẹ́ wípé kò sóòótọ́ nínú nǹkan tó ń sọ fún wọn tẹ́lẹ̀, wọ́n lè ní nínú ìgboro nínú kòsíkòsí ní bí nǹkan ṣe rí làwọn èèyàn ṣe dán pé we are public, we came to us. I need láti mọ nǹkan tó ń lọ. We cannot continue láti máa sọ wípé káwọn lọ sẹ́gbẹ̀ẹ́ bí, káwọn lọ sọ́nà bíbá. Ìgbà tó wọ́n dùn ún, gbogbo àwọn èèyàn náà bọ́ta. Èmi náà dàgbò, èmi náà máa ṣe wàhálà. Ẹ́ lójoojúmọ́ lè wà lẹ́yìn àwọn èèyàn nínú kòsíkòsí nǹkan àná ti dá owó. Tí nǹkan bá ṣẹlẹ̀, tí wọ́n public bá sọ wípé àwọn fẹ́ mọ ohun tó ń lọ, àwọn èèyàn kan wá pè wọ́n wá ní kò ní ìdí ká sọ̀rọ̀ lọ sọ́nà òbí. This is not fair. Bá àwọn justice látòrí tí ibi tá a ti bẹ̀rẹ̀ láti máa mú justice o. Bí wọ́n bá ṣe àìṣòdodo, the whole us ká mọ̀ tí wọ́n bossman bá wọ́n pa kété mọ́lẹ̀ tó mú tìjú mọ́ra, gbogbo ohun tí wọ́n ṣe ní kọ̀kọ̀ tó mọ̀ sí tí ò bọ́ síta sọ. Gbogbo bọ́ síta tó ń sọ, tá a tó wọ́n ní ká má ti lọ síbẹ̀. We are cheating the public. Something else will happen in future. Do you think this public will be there? Do you think public will be interested? Kí wọ́n máa kú lọ sóhun yẹn máa dá sí mọ́. Let's be transparent with the public. Information tá a bá ti mọ̀, ó yàtọ̀ sí nǹkan tá a mọ̀. Tá a bá ti rí nǹkan tó ń lọ, let us discuss it. Mental health àwọn èèyàn wà at stake. Let people know what is going on so that àwọn èèyàn máa wà relieved. We can't continue to keep what is out there. Ìmọ̀ àwọn tó ti ní kíní yẹn lọ́wọ́, àwọn kan ṣe platform sí wa táwa dúró dè wípé bẹ́ẹ̀ láti bá ti jáde, àwa gbọ́n tó ń lọ níbẹ̀ à discuss it. Àwọn èèyàn ká tó wá pé ká má ti sọ ẹjọ́ nítorí ọlọ́run sà òun ní ìbára rò. I need the mental health wa. Ìdí iṣẹ́ mi wà yìí, airport wà létí mi. Báwo ni ilé ṣe ṣe káàkiri nìyẹn? Ìjọ nítorí ọlọ́run kó tó wá lè kọjá àwọn tó lọ ṣe.
All right. Royal. Royal. Oya Mariam.
Royal Basi. Okay. Mummy Mariam.
Ẹ káàsán, Lálàtí ké. Yes, ẹ káàsán ma, Lálàtí ké boss àti David. Lálàtí ẹ̀wọ̀ mo fẹ́ kí yín ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe lọ o. Ṣé pé gbogbo bá ṣe ń pe àwọn bá ṣe ń ní wọ́n kówó jẹ, wọ́n ṣe kinní kan. Ṣé pé wọ́n ò dárúkọ yín mọ́? So that means that you are a good person and you are a pure man. Ṣé pé gbogbo tí bọ́ yẹn ń tà láti pé káwọn mú yín wálẹ̀, káwọn dá wọn yín wọlé, gbogbo nǹkan yẹn ló ń bí wọn nú. Because ẹ bá wọn wò.
Àgbọ̀yìn mọ́.
Ìwà ìbàjẹ́, ẹ bá wọn sí nínú ìwà ìbàjẹ́ nílì. Tí Bọ̀dá Yomi bá wọnú justice yẹn, àṣírí ọ̀rọ̀ yẹn máa tú. Gbogbo public máa mọ nǹkan tí wọ́n bò, nǹkan tí wọ́n ń bò ní kọ̀kọ̀ tí wọ́n fẹ́ kí public rí gbọ̀ngbọ̀ngbọ̀n. Kí lẹ sọ, kí bọ̀s?
Náà sọ̀rọ̀ lọ́ba.
Tí wọ́n ń bò ní kọ̀rọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n tí wọ́n fẹ́ kí public rí, òun ni àwọn owó tí wọ́n ti kó jẹ. Network mi ò dá.
À ń gbọ́ ẹ̀.
Ní àgbọ̀ mi báyìí sà?
À ń gbọ́ ẹ náà.
Ṣé tí ń gbọ́ mi dáadáa báyìí? Ṣé o ṣe ní àwọn nǹkan tó fi ń bínú sí yín gangan, tí wọ́n fi ń drag yín front and back, òun gangan lówó tí wọ́n kó jẹ, àwọn owó tí wọ́n ti kó jẹ, tí gbogbo wọn ti kó jẹ yẹn. Wọ́n ti mọ̀ wípé tí Bọ̀dá Yomi bá wọnú iṣẹ́ yẹn tàbí tí public tó wà nínú iṣẹ́ yẹn, àṣírí wọn máa tú. So that is why tó fi tí wọ́n ṣe tó ṣe ń pressurize yín, tí wọ́n ṣe ń mú yín ní front and back. Wọ́n ti rí pé àṣírí ọ̀rọ̀ yẹn ti fẹ́ tú. Ẹgbẹ́ nìsín wọ́n ti jáde, ẹnìkan gbowó kan, ẹnìkan gbowó kan, ẹnìkan gbowó kan. Ẹ̀yin nìkan ní mi tí rí kí wọ́n dárúkọ ní pé ẹ gbowó lọ́wọ́ ẹnìkan àbẹ gbowó kan nígbà kan. So ẹ fi wọ́n sílẹ̀. That is why tó fi jẹ́ pé àwọn public gangan ni wọ́n lè ṣiṣẹ́ yẹn. Ṣé ní àwọn tó sọ pé àwọn wá justice tẹ́lẹ̀ yẹn, they are looking for justice for their pocket.
Pé mo wọnú inbox yàn lọ tọrọ owó kan tiẹ̀ gbé kan síta níbi tí mo ti wọnú inbox yàn pé mo lọ tọrọ owó, ẹ tiẹ̀ bá gbé kan síta kẹrin wò.
Latino kò lè.
Mariam.
So àwọn nǹkan tó ń ṣe wọ́n gangan gangan nìyẹn. Wọ́n rí pé ẹ pure láàrin dáńsá.
À ń gbọ́ ẹ.
Pé ìyàtọ̀ láàrin wọn. Ṣe rí aṣọ àlà lẹ wò? Ẹni tó bá dẹ̀ ń wọ aṣọ àlà kò máa ń fẹ́ kí epo ta sí àlà òun. So wọ́n ti wá rí pé aṣọ àlà yín yẹn, wọ́n ṣàfẹ́ nǹkan tó máa stain ẹ̀, wọ́n fẹ́ nǹkan tó máa stain ẹ̀, but they are not seeing it. So that is their problem. But kò sí nǹkan tó fẹ́ ṣe sí that justice, we are getting it. Then Baba Mohbad, àwọn ni wọ́n fi àwọn sí tó bá yẹ pé àwọn yẹn o, àwọn ni wọ́n ń ṣe kíní kan. Baba Mohbad, Baba Mohbad náà bá wọn jẹ́ nínú ẹ̀, wọ́n jọ ń jẹ́ ni. So ẹ lè expect pé kí bàbá Mohbad tẹ̀lé yín àbí nǹkan kan, gbogbo wọn jọ ń jẹ́ ni. Wọ́n dẹ̀ ti pé another game changer ti dé, Bọ̀dá Yomi ti dé. Bí Bọ̀dá Yomi dẹ̀ ṣe dé yẹn, àwọn èèyàn ò ní dáwó fún wọn mọ́, because ẹni tó ti dáwó ẹ̀ síbì kan láti bí 2 years tí ò rí nǹkan kan tẹ́ fowó yẹn ṣe. Ẹ mọ báwọn èèyàn ṣe máa ń sọ pé àwọn aráàlú òyìnbó ni mo tẹ̀ ẹ́ kì tí mò ń yìn, because àwọn èèyàn máa ń sọ bí ìlú yẹn ṣe rí. Tó aráàlú òyìnbó tó bá wá mú owó ẹ̀ tó ṣiṣẹ́ ₦1 tó fún ẹ ní ₦1 yẹn, ẹ wá lò sí nǹkan tí ẹ tẹ́ tí ẹ tọ́ ẹ gbọ́ ẹ ṣáwọn òkú àwọn ènìyàn ò ní bí wọ́n ni. Ẹnìkan wá bọ́ síbì kan, ẹ wá ń mú 8 million náà, kan gba 8 million, ẹnìkan gba 9 million, ẹnìkan ṣe gbá, ẹnìkan ṣàwò lára tí ẹ wò. Ọlọ́run máa kẹ́ yín, Ọlọ́run máa kẹ́ yín, Ọlọ́run máa kẹ́ àwọn ọmọ yín. Ẹ̀ ní wàhálà, ẹ̀ ní rí dààmú, ẹ̀ nígbà justice aburú lórí àwọn ọmọ yín. Ẹ̀ ní pípọ́ ọmọ yín ọ̀kọ̀ọ̀kan ò ní fi kú lókìkí lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ní kálukú wọn bá ti mọ̀ ṣe kó máa ṣe. Nǹkan tó máa bí wọ́n máa bí wọ́n. There is something about life. Karma is very very real. Ó lè tajà erùpẹ̀. Tó bá ti ń tajà erùpẹ̀, owó òkúta lẹ máa lọ́ máa gbà. That is all I know. Ọmọ 27 years ó wà nínú morgue, ẹ̀yin kan wá jókòó síbì kan, ẹ wá ń fi òkú ọmọ yẹn fi ń pawó. Ẹ fò pa ọmọ yẹn fi ẹ sọ pé wọ́n sọ pé ẹ̀ ń gba 9 million, ẹ̀ ń gba 10 million lórí òkú ọmọ 27 years. Tó bá ti tó time yẹn náà, táwọn ọmọ tiwọn náà bá ti dé 27 years, kò kí ń ṣègbè, kò dẹ̀ kí ń ṣèpè. Bó ṣe máa fọ ọmọ tàwọn náà gbowó nìyẹn.
Ọ̀dẹ̀ láti gan fọmọ lọ́mọ gbowó.
That is justice. Nǹkan tó bá ti ṣe, òun ló máa gbọ́.
Àti gan fi òkú 26 years old fi donate lórí platform tiẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, Olórí ẹbí akíbọ̀, ẹjọ́ nǹkan méjì nǹkan tí mo bọ́lẹ̀ sí ẹjọ́ tí wọ́n mú fẹ́ pẹ́.
Ọ̀dẹ̀.
Okay.
Wọ́n sọ pé wọ́n drag níjẹta tẹ parí program, mo dọ́dọ̀ mọ́ mi Grace tó bẹ̀rẹ̀ sí ní drag yín, mo wá ń comment síbẹ̀ pé, "Ah, ah, máa yóò sọ nǹkan tẹ́ ń sọ yìí nà." Bàbá kọ́kọ́ bẹ̀rẹ̀, bàbá kọ́kọ́ wò ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní tákù níbẹ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n á ní, "Ah, olórí burúkú mà làwọn èèyàn o." Mo ní olórí burúkú mà làwọn èèyàn, nǹkan tẹ́lẹ̀ yóò sọ tẹ́lẹ̀ mo wà bẹ̀rẹ̀ from the beginning of the program to the end. Ẹ wá dé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní drag ẹni ẹlẹ́ni, ẹni tó ń rè tó wẹ́ kí peace kó rè, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag ẹ. There are much like that tó máa drag mi Sàlàtì. Máa kó wọn báyìí pé tó lórí burúkú lẹ́yìn bí kù yìí ni. Ṣé justice dẹ̀dẹ̀ ń wá báyìí àbí fracas dẹ̀dẹ̀ fẹ́ máa ṣe? Secondly, tí wọ́n sọ máa bọ́lẹ̀ torí èmi ò lè má ṣe má wọ̀ mọ̀ọ́dá láti látàyè Facebook. Secondly, tí wọ́n sọ ni pé ṣe láwọn ẹbí yìí gbogbogbogbogbò, gbogbo wa ni ká gbàdúrà àti ọ̀tá wa àtọ̀rẹ́ wa kó má yà nínú ẹbí láti ṣe láti ní ọkọ àbí níyàwó, because nígbà tẹ bí ọlá, nígbà tẹ bí Timothy dúró jọ kìíní àná, bàdá láti bá rántí àárín nǹkan tá a fẹ́ gbà á rí gbà. So ngbà ẹbí gbogbogbò ló ń da nǹkan tá à ń ṣe yìí. Kò sí nǹkan kan méjì tó wà ń bẹ̀, ẹbí gangan ni. Nǹkan tó ṣókùnkùn sáwa, ìmọ́lẹ̀ ló jẹ́ sáwọn. Ó ṣókùnkùn sáwa, ìmọ́lẹ̀ ló jẹ́ sáwọn.
Àwa kàn ń pariwo pé kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ fẹ́ lòmíì. Gbogbo wa ṣe ń pariwo pé kírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ fẹ́ lòmíì láyé ń pariwo báyìí. Àwọn ò rí lò, àwọn ò ní jẹun, àwọn ń jẹun, wọ́n ń ṣe fàájì káàkiri. Ah, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, bàbá mi.
Thank you very much. Mo kọ́ sí ìrìnà àti àróyà.
Mo kí gbogbo ilé o.
Ó dọ̀ mú bọ̀, jẹ́ kí sáré dábọ̀dà ṣe ní lónìí.
Mo kí gbogbo ilé o, mo kí everybody o. Gbogbo nǹkan tí à ń wá, Ọlọ́run á fi lé wa lọ́wọ́ o. Ibi tèmi ti fẹ́ ká wò ọ̀rọ̀ owó tí Bossman ń sọ, mi ò sọ pé irọ́ ni, mi ò dẹ̀ sọ pé òótọ́ ni. Tí a bá rántí lórí platform yìí, nígbà tí Mr. Muiwa wá síbí níjọ́ tá à ń sọ̀rọ̀ owó, èmi ni mo fáyà Mr. Muiwa jù. Tẹ́ bá rántí láti sinmi, mo fáyà ẹ̀gbọ́n débẹ̀ ní pé ó fẹ́ di bẹ́ẹ̀ ni pé mo ní sínú, mo take it personal lórí ọ̀rọ̀ owó. Ṣẹ́rí, tó bá jẹ́ pé lẹ́ni another person entirely ló dìde ló ń sọ̀rọ̀ owó yìí, I will follow him. Mo dẹ̀ máa bẹ̀rẹ̀ sí castigate against Baba Mohbad. The only thing tí máa fi believe Bossman ni pé kó gbé proof jáde: "This is what I'm talking about, this is the proof." Nítorí pé lórí ọ̀rọ̀ justice for Mohbad, àwọn èèyàn máa jókòó, máa dẹ̀ ṣe 1 plus 1 4, wọ́n á dẹ̀ gbé jáde, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ. Lórí ọ̀rọ̀ ìgbà tí issue ṣẹlẹ̀ lórí Latisne, lórí kọfí tí mò ń try láti moderate pé kí wàhálà má wà, àwọn èèyàn dẹ̀ ń lọ sórí platform, wọ́n ní ẹ Mr. Ọláṣẹ́ni ó ṣe meeting, àwọn kan ló pè é, àwọn kan ló ń ṣiṣẹ́ fún, so àwọn yẹn fẹ́ lò fún bàbá, so wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, ó ti gbowó. Wọ́n dẹ̀ ń sọ with confidence bí ẹni pé nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ń sọ, wọn ò sọ pé reported speech o, wọ́n ń sọ bí ẹni pé nǹkan tí wọ́n rí tó wà ń bẹ̀.
Ó tún padà sọ́dọ̀ láti.
So ó mú mi bẹ̀rù àwọn èèyàn, ó dẹ̀ mú mi very very difficult láti believe táwọn èèyàn bá ń sọ̀rọ̀. Bossman, gbogbo kinní ẹ̀ àtijọ́ tí wọ́n ti sọ pé Odumosu must go, this man is not okay with that decision. So gbogbo nǹkan tó fi máa
Comment section, be careful ní comment section bẹ́ẹ̀ jọ tó lọ́rùn.
Gbogbo nǹkan tó fi máa jeopardize kinní yẹn ló ń ṣe. But mi ò síbẹ̀síbẹ̀ mi tí sọ pé irọ́ ló ń pa. Tó bá lè mú proof jáde pé ókè, nǹkan tó ń sọ yìí òun rèé, bọ́n ṣe náwó èrè ọ̀nà ọ̀nà.
Tó sọ ni kó dá proof síta tàtàtà.
Ó da proof síta. Tó bá ti da proof síta, a máa tẹ̀lé. Àdẹ̀bà bèrè lọ́wọ́ bàbá pé owó ta fún yín kì í ṣe bẹ́ẹ̀ ṣe ní kẹ́ náà rí náà wá contribute owó ìtorí nǹkan báyìí báyìí, kì í ṣe pé kẹfì lọ fi máa ṣe fàájì àbí kẹ lọ ná nínàkúnà. Ṣùgbọ́n nígbà tí Bossman ò rí nǹkan, kò rí proof wá, ó kọ̀ wá sọ̀rọ̀ sílẹ̀, ó ní òun ò tí ì mú proof lẹ̀. So wá sọ̀rọ̀ yẹn, ó sọ sílẹ̀, iṣó yẹn wá fẹ́ máa rùn kiri, àwa fẹ́ máa drag iṣó yẹn láì tí ì ní proof. Ẹ jẹ́ ká tó tún rò dáadáa. Mr. Easy sọ lẹ́ẹ̀kan pé ó máa tú àṣírí wọn lọ. Kí ló fún wa ní assurance pé àṣírí ló ń tú, tí ò ṣe pé bóyá ó ń purọ́ ni? A ti wà lórí platform yìí tí
Gbogbo ẹ máa gbọ́, ṣé gbogbo ọ̀rọ̀ ò tiẹ̀ lè jẹ́rọ́ but inú rọ́ òótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ nínú òótọ́.
Yeah, òótọ́ ọ̀rọ̀ díẹ̀ máa wà ń bẹ̀, àfikún díẹ̀ máa wà ń bẹ̀. A ti wà lórí social media yìí tí Arífà sọ wípé bí Elégùṣì ń bóun sọ̀rọ̀, wọ́n dẹ̀ wá dìgbà tó dé bó Arífà náà ṣe ń sọ boldly ńjọ́ yẹn tó fi nǹkan pé méjì tó lọ gbé máa nǹkan jáde tí màá yẹn ń ṣèdè tí màá yẹn èdè ẹ̀ dàbí kíní báyìí. But at the end of the day, ìgbà tó dé court, Arífà ní òun kò lè kò rí defend. So we should be very very careful lórí ọ̀rọ̀ social media. A lot ló ń ṣẹlẹ̀. Ẹ ṣé.
Ẹ ṣe tà. Hello, kí ló ṣe é?
Rárá, tí ẹ̀rọ kan tí mo rí lórí ọ̀rọ̀ tí àwọn ṣe ló sọ. Ẹ̀rí, this thing is very very simple. Tó bá yẹ pé wọ́n náà ni.
Mo ń gbọ́. Ó yá.
Gbogbo nǹkan tó ń sọ yóò ní kó fàjà. Tó bá jẹ́ pé wọ́n ní bọ́ọ̀sì nǹkan bàbá wọn.
Tó bá yẹ pé wọ́n náà ni, tó bá yẹ pé wọ́n náà ni Bossman.
Kò lè máa sọ̀rọ̀ láì ní evidence. Tó wọ́n bá sọ̀ fún wọn pé ó ń parọ́ mọ́ wọn nìkan tú rẹ̀ tó bá pàdé court.
All right. Kí ló ṣẹlẹ̀?
Yeah, hello, Mr. Light. Good afternoon, sir.
Good afternoon, ma.
See, I want to say something. When people keep referencing
Ee, direct call ló já yín o. I will call you back. Hello. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé kí statement of account ti Access Bank?
Access
Please, everybody, let's double tap. Please, let's power tap, everybody.
Kiri láyé mi, mi ò rí rí o.
And then àwọn ọ̀dẹ̀ wọn sọ pé bossman ló ń pa. Ọ̀rẹ́ ká rí statement of account Access Bank náà. Ìyẹn làwọn bá gbọ́ bí àìkú kọ́ ni àdúrà gbogbo àwọn kìíní. Public ẹ̀ public.
All right.
Ẹ ṣé gan, bàbá.
All right.
Ẹ take care.
Ẹ jẹ́ ń pẹ́ ní tẹ́ fi tẹ́ jáde nù padà. Mò ń bọ̀, ìjọ yín. Ẹ jẹ́ kó obìnrin yẹn padà kọ́ direct call ló jà. Òun náà ló pè padà. Hello.
Yeah, hello, Mr. Lati, sorry, the phone just cut off.
Ẹ nà call ló jà yín.
Something. Okay, I want to say something. When people keep referencing this Arifa or Arifa lied about that. Baba had the same issue with this Oba. And Baba went in there, came out, and Baba has not said anything. He's not even saying anything about the whole thing anymore. Who is Arifa to stand before the Oba? If indeed Arifa had an evidence of whatever he has said, do you think Arifa can stand before the Oba and prove anything? What if power was used against this guy? We should stop, yes, we should stop. I want us to stop saying this. People have no power to prove to the public that this is the truth that we have. Only God and Arifa and Oba know the truth because Arifa was saying is true. Arifa would have been arrested and gone there, and every evidence that he has against that Oba could have been taken away from him. He's powerless. Who can he stand against? This is what is happening to Mohbad case. Let us even look at this whole Mr. Yomi thing that is going on. Look at the way power is changing hands. Come on, let's be frank. It's not everything that someone says that we're going to say is totally all his lies. Let at least give them benefit of doubt. Thank you so much, sir. That's what I want to say.
Thank you. Onílé, báwo ni ṣe wà? Mọ́mí bírì ni o.
Olórí ẹbí, ẹ káàsán sá.
Mọ́mí.
Náà gbogbo panelist, ẹ káàsán, gbogbo commenters, mo kí yín, ẹ káàsán. Justice for Mohbad. Ní alẹ́ àná, látẹ́mi náà ń gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn. Kódà ó yà mí lẹ́nu, mo ń jẹ ẹ̀bà lọ́wọ́ ni mo sanwó, mo padà farabalẹ̀, mo jókòó, mo gbàgbé ẹ̀bà mi títí tí mo fi gbọ́ tán. Yeah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀, oríṣiríṣi opinion. A ní kó ọ̀rọ̀ yẹn dànù ká sọ pé kò sóòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. A dẹ̀ ní gba ọ̀rọ̀ yẹn gbọ́ ká sọ pé òótọ́ ọ̀rọ̀ wà ńbẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ sà, èèyàn ò kàn lè jáde, kéèyàn kàn jáde kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn adúrú irọ́ ńlá bàǹtàbàǹtà yẹn against èèyàn, kó wá sọ pé òun ò ní evidence. Please, Bossman Arifa, you won't say all this without providing an evidence. Please, we need evidence. Again, àwọn nǹkan kan wà ń bẹ̀. Ọ̀rọ̀ Yorùbá máa ń sọ wípé ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tìrò. Again, àwọn nǹkan kan wà ń bẹ̀ tó jẹ́ wípé ọ̀gá láti owó pọ̀ náà ọ̀rọ̀ mi láàárọ̀, ẹ má bínú gbogbo ilé o. Nǹkan tó bá jọ nǹkan la máa fi ń wé nǹkan.
Ṣé ó jọ gàtẹ́?
Again, so àmọ́ rí oríṣiríṣi àwọn nǹkan kan, but ẹ jẹ́ ká wá padà sọ̀rọ̀ kan tó sọ wípé seeing is believing.
A ní kí ló ń ṣẹlẹ̀ ní?
Seeing is believing. We had it all. Ó wíìkì wa, ẹni tó fẹ́ ké lánàá ké, ẹni tó fẹ́ ronú ronú. Èèyàn kan dìídì ṣáàtì mi lánàá lára àwọn oníkan gbòógì nínú àwọn tiwa. Ó ní, ah, ó ní onílé, ó ní mo fẹ́ take break nínú ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ó ní, "Yes ma, go ahead and do that. Tó bá yẹ pé nǹkan tó máa fún yín ní ìfọ̀kànbalẹ̀ ẹ̀mí nìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, please ma, just go ahead and give yourself that break." Kẹ́ ẹ lè mọ àwọn nǹkan tí gbogbo ọ̀rọ̀ yìí tó ti ṣe sí àwọn ènìyàn lára gan. Justice Mohbad goes beyond wípé kákan máa jáde, kákan máa pariwo. It's affecting a lot of people's life. It is. So bossman, níbi tí lórí ní ẹjọ́ tẹ́ rò lánàá yẹn, èmi ní àwọn ẹ̀bí.
Ẹ gbọ́ àwọn kan, ẹ̀ ń tú àwọn kan láṣìírí, kò possible. Ẹ ṣì wà nínú ìgbèkùn náà ni.
Eunice, good morning.
Níbi tí ọ̀rọ̀ dé yìí,
À ń gbé onílé.
Ẹ má bínú, network wa ní Nàìjíríà bó ṣe máa ń ṣe bákan nìyẹn. Níbi tí ọ̀rọ̀ dé yìí, Bossman, ẹ jọ̀ọ́, ó possible kẹ́ jáde náà láì kó evidence jáde lálàkọ́kọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀, but níbi tọ́rọ̀ dé yìí, please come out and present some evidences for us to see, for us to believe in what we are saying. So lẹ́yìn yẹn sà, la máa tó mọ ibi tá à ń lọ. Ní ìsìn, mi ì tí ì ní fẹ́, èmi o, mi ì tí ì ní fẹ́ jump into any conclusion.
Bossman has already said it in his chat last night, early this morning. He said, and I quote, "SAN Shittu, SAN, should sue him if he's lying. Then he will go to court. He will come down to Nigeria. If he doesn't come down to Nigeria, that means ọmọ àlè làwọn. Àbí, that he will come to answer the petition. So, SAN Shittu, if you know that Bossman is lying to your client, which is Baba Mohbad, then sue Bossman. Sue Bossman. But if you don't expose all of them, you guys will continue. You said some people are crying, some people are, it's because they've got tears in their eyes. They've got extra water in their eyes. That's why they were crying. No need of crying. This is 2025. Open your eyes and see that these people are all lying to you, getting money, playing with their emotion. That's rubbish.
But ọ̀rọ̀ yẹn pọ̀, àwọn nǹkan kan lè jọra wọn níbẹ̀.
But because you want people to be thinking that, oh, you know how to talk, you're the best, that's why you guys are not saying nothing. Say the truth. Eh, expose one. This is 2025. Eh? Eh, expose every one of them. Ẹ tú wọn láṣìírí. Ẹ expose wọn, ẹ yé ṣe kínní. Yé parọ́.
Thank you so much, sir. God bless everybody. Thank you.
Tẹ́ bá sì tú gbogbo ẹ̀kọ́ máa ṣe.
Ẹ̀gbọ́n mi tó gallant mú wa. Ṣe rí gbogbo ilé, ẹ káàárọ̀ o.
Choose láti ṣe lásán yín lẹ́mọ̀.
Expander, bàbá abẹ, ẹ káàárọ̀.
Mo rí lórí platform kan náà, mo ní ẹ̀ tí ẹ máa ń ṣe ètò míì náà.
Ẹ dáwó mọ́.
Àmọ́ lábẹ́
Ẹ fowó yín ṣe nǹkan re.
Ibi tí mo ti rí tí mi rí nǹkan ṣe náà.
Use your money wisely. There's a lot of people there in so many hospitals in Africans. They need money. Go and pay your money there. Let them look after. Go and adopt maybe two or three children. They don't have to live under your roof. Adopt them. Start paying their school fees. Pay for their feeding. You know, when they go to university, they get to university, even if they don't remember you, their spirits inside them will remember you that, oh, it's Lagbaja, Lagbaja, Lagbaja that fund this person to be able to be educated. Do that instead of you giving one non-entity your money and they're using your money to do rubbish. We came out that time last year, that time, yeah, sometime last year, that Guresi don't need 10 million naira that you asked for. You guys were saying, ah, oh, paromo, paromo. Guresi, I'm still saying it and I'm still going to stand on it because wọ́n ṣépè fún, kò ń ṣèmi náà ṣépè fún, ìwọ náà ṣépè fún ẹ wípé à ń parọ́ mọ́ ẹ ni, pé tó o bá tí ní accident tó lọ pé o ní yẹn tó fi gba 10 million yẹn, o sì máa padà l'accident yẹn sẹ́, àfi tí mo bá pé ìdùnnú Mohbad ni Mohbad fi kú. If Mohbad spirit is happy that is where he is today, then you will go away with it. But if Mohbad is still crying, is there in the morgue, all of you are going up and down from one platform to another. All of you are eating. All of you are going to party. All of you are drinking whatever you like in your house. You will sleep whenever you feel that you need to change the position where you are sleeping. You can easily, without nobody changing your position for you, you will easily turn. If you want to turn to left, you will turn to left easily. If you want to turn to right, you will turn to right easily. If you want to sleep with your back, you will sleep with your back easily. If you want to sleep with the front, you will do it easily. But Mohbad is where only one place. He's been lying for over a year, almost 2 years now. September is going to be 2 years that that boy has been there in the morgue. They don't bath him. He doesn't eat. But we can easily say, okay, I want to eat turkey today. I want to eat chicken. I want to eat fish. Different kind of food. We feel like we want to eat, we will eat it. But Mohbad, here you go. He's in one place. This guy suffered, and all of you are here. You are here doing rubbish.
I don't want to feel emotional.
Ẹ̀rọ alẹ́ ìtọ́kọ̀ mi rẹ̀ tètè dé lánàá, so mo wá sí ń dúró so.
All right.
The thing is this, ìjà ló dé òun lórí dòwe. Bossman, èmi ò ní pé nǹkan tó sọ pé irọ́ ni gbogbo ẹ̀, because gbogbo ẹ̀ ò tiẹ̀ lè jẹ́ irọ́ náà, a má tanra wa. But nǹkan tó kàn bá fò mí ni pé he waited this long.
Sanshitu, SN, if it's true that they're talking about your client like this, that is, it's true that your client is doing this, summon your courage, advise your client to go and bury Mohbad. Please. It's enough. Kí ló dé? Ẹ dẹ̀ ń bu, ẹ̀ ń bu, ẹ̀ ń bu, ẹ̀ ń bu ọmọ yìí. They're cutting a lot of things in his body. They fi ń ṣe whatever àwọn test tẹ́lẹ̀ ń ṣe, opticology, whatever, autopsy, whatever, whatever, tostic nìkan. Ẹ lọ sin ọmọ yìí náà, kí ló dé? Why? Because gbogbo àjẹbẹ́. Okay, one person came the last time and said wọ́n sọ pé kọ́ máa parọ́ pé wọ́n arrest àwọn host kan in the name of because they want public to donate money. It's not good, it's unfair. Look at this handsome guy here, Mohbad. Ta ló máa gbàdúrà kóun nírú ọmọ báyìí kó dẹ̀ lọ bẹ́ẹ̀? Ẹ dẹ̀ tún fi o ẹ jẹ ojú ẹ̀ nínú ayé, ẹ dẹ̀ tún fòkú ẹ̀ ráre. Ẹ jẹ ojú ẹ̀ nínú ayé, ẹ dẹ̀ tún fòkú ẹ̀ ráre. Kí ló dé? Ṣé ẹ bá bàbá yín invest lórí owó tí bàbá gbà ni? Ẹ̀yin náà tẹ́ tuntun gbowó náà, ṣé ẹ̀yin invest ni? Ó ti tó nàá. Ẹ lọ ṣe DNA tọpẹ́ fẹ́ ṣe. Kéde lọ sin bọ̀bọ̀ yìí, kí ló dé? It's unfair. Eléyìí máa wálé ní, wọ́n máa gbé ṣépè. Tọ̀hún máa wá lọ́la, wọ́n máa gbé ṣépè. We don't need all that anymore. This is 2025. Ẹ yé play with people's emotion. Girl kan sọ, ọmọ Kenya, ó ní àwọn ẹbí bọ̀bọ̀ yóò need the justice. Bèbí yẹn ti sọ láti 2023. Ṣé kò wá ṣe ń sìn? Ó ṣẹ̀ náà. Blogger bàbá náà dé, ó sọ pé bàbá fẹ́ owó ni. Ẹjọ́, ṣé gbogbo ò tí wọn para, kò tí wọn para mọ́ra wọn? Ó ti ń para mọ́ra wọn náà. Please, ẹ stop gbogbo orí burúkú gbogbo yín ṣe ìjọ. Sanshitu, Bossman sọ pé kò sue òun. He dare you, he dare you to sue him. Sue Bossman. Maybe winnie winnie ò ní ṣẹlẹ̀. Ẹ sue Bossman. If not, if you know that your client did what Bossman say, then go and bury the boy. Ẹ yé fi bọ̀bọ̀ ìráre náà. Ẹ ọjọ́ wo ni bàbá àti ìyá ẹ̀ ti lọ sùn tí nínú morgue tó wà? How many times has Baba Mohbad go to the morgue to go and sleep by Mohbad? How many times has the mother go to Mohbad and go and sleep next to Mohbad? How many times are these people that are taking money up and down, collecting money on behalf of Mohbad, have gone to the morgue to go and sleep next to Mohbad? Or to go and even go there to go and change Mohbad's clothes? Or to go there to go and bath Mohbad? None of you, but you are here on social media collecting money up and down, up and down. All these people that are swearing, that are cursing people online. How many times have you gone to where Mohbad is to go and change Mohbad's clothes, or to go there to go and say, "Okay, Mohbad, let's wash you," or to feed him? No, but you're all here doing rubbish. Má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Adébá máa dá gbogbo èrò. Ẹ kò ṣì.
To come out and say all these things. Àwọn èèyàn sọ pé wọn fún láyè ni wọn ṣe kinní kan. I want to believe pé Bossman ní platform. Ó ní platform. So he could have So he could have used his platform to go online and say what is he wanted to say. So you understand? So èmi ò mọ reason tó fi dúró pẹ́ bẹ́ẹ̀ yẹn. Then àwọn ọ̀rọ̀ tó sọ, just like everybody has been saying, Bossman, I will encourage you to come out with proof. And then he said something lánàá tí mo dẹ̀ wò pé yes, bàbá yìí ó ti rò ó pé yes, ibi tó máa já sí ni. Ó ní kí Sanshitu kò sue òun. Kó sue òun. For someone to come out like that with his full chest and tell the son to sue him, and then Baba Mohbad should also sue him. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́mọ̀ pé bọ̀bọ̀ yìí irọ́ ló ń pa ní gbogbo ọ̀nà. Ibi tí mo ti ní issue from the onset ni pé kò sí accountability to the public, and you think the public Do not have the right to demand. Ìyẹn ni mo ti ní issue, because personally, kò sí nǹkan tí mo fẹ́ báyọ̀ ṣe, máa fún ẹ ní step by step nǹkan tí mo ṣe. Á bèlè tà sí nǹkan táwọn èèyàn tó fi ìgbọ̀nmùgbọ́nra, tó fi òógùn, tó fi ìyà, tó fi dá pé òkè kíyà má bàa jẹ ẹni làkejì òun, tí ò dẹ̀ sí accountability yẹn. For me, it's a big problem. But let's leave that aside. Bossman, please, if you know that you're sure pé nǹkan báyìí ló ń sọ, bọ́ síta kó wá sọ. Then ibi tí wọn náà ti ṣe ẹ̀, because èèyàn kí ń rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀ o, èèyàn kí ń rojọ́.
Oi, oi, oi. Bossman doesn't need her to bring any proof. Bossman, don't bring any proof to them. Because if you do, what are you going to use in the court? Because they're going to sue your house. They will sue you. Eh. Kí ló fẹ́ lò tó fẹ́ fi defend rẹ̀? Because they will rubbish it for you online. So continue keep hammering on them that they should sue you. Then you take your evidence to court. Ṣé ẹ rí evidence ni? Èní náà ti ń sọ̀rọ̀ ni. Kí ló dé ta fi ń pariwo fún yín pé ẹ má jẹ́ kí wọ́n sọ di fracas mọ́ yín lọ́wọ́? Do you think ẹni tẹ́ jókòó sọ́dọ̀ ẹ̀, host yín tẹ́ jókòó sọ́dọ̀ ẹ̀, ṣé kò mọ̀ tòótọ́ ni? Ẹ kó ṣì lọ́jọ́. Ṣé èní náà ti ń sọ ìgbà tí wọ́n da group kan nù? Ṣebí gbogbo wọn wá síta? I'm not supporting anybody, so I'm not gonna mention any bagger's name. Ṣé wọn sọ ní group tí wọ́n ti ń ṣe kinní yẹn nígbà yẹn tó ọ̀ sọ nínú group yẹn ni pé ẹ àwọn kankan ṣẹlẹ̀ báyìí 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 báyìí, àbí etí ń dùn ọ̀tá gbogbo yín ni? Ẹ jẹ́ máa ṣọ́wó dá. Tẹ bá ń dá àwọn owó kan ní public, tẹ bá rò bóyá ẹ̀ ń dáwọ́, ẹ̀ ń ṣe wọ́n láàánú, irọ́ lẹ̀ pa, ègún lẹ̀ ń ṣe fúnra yín. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó wà lórí social media, lórí Facebook, wọ́n á sọ fún yín pé àwọn owó kan wà tẹ bá da, owó bànújẹ́ lẹ̀ dá. Ẹ̀yin gan máa tún fi cause wàhálà sínú ayé yín ni, bóyá ẹ̀ tí mọ̀ bó ṣe lọ. Ẹ yé dáwó, ẹ yé dáwó bànújẹ́ fúnra yín mọ́. Owó tẹ́ ti kọ́kọ́ dá ní the beginning tí justice kọ́kọ́ bẹ̀rẹ̀, òun yẹn lówó àánú. Anything tẹ́ bá dá sí kò kí ń ṣòwò àánú mọ́. Owó tẹ́ ń fa fira wàhálà fúnra yín láfítà tẹ́ bá tí gbogbo justice bá lọ, owó yẹn lè ń dá. But tó bá yẹ pé owó gidi tẹ́ ti dá láti from beginning, motive tẹ́ ti kọ́kọ́ fi dáwó lákọ̀ọ́kọ́ yẹn, òun lẹ ti dáwó. Another one tẹ́ bá dá sí kò kí ń ṣòwò mọ́, owó wàhálà sọ́ra yín lẹ̀ ń dá. Ẹ kó ṣì lọ kẹsàn tó tán kéke parọ́. Bossman á gbé proof wèrè kan jáde fún wọn. Àfi proof tó bá ti mọ̀ pé ò nílò ní kóòtù o, because proof tó bá ti lò lórí social media, o ò lè lò mọ́ nínú kóòtù, ṣo mọ̀ bẹ́ẹ̀ o? So don't bring any proof out to anybody. Ẹni tó bá fi pé òun need the proof, kan lọ bá bàbá Mohbad, kí bàbá Mohbad sue ẹ. You've already said it that Sanshitu to sue you, so Sanshitu sue Bossman.
Anybody tí ò mọ jọ, tí ò mọ bá ṣe ń rojọ́, tó máa sọ pé àìmí náà mi ò sí ń bẹ̀ o. Nǹkan tí ìwọ náà ṣe, because you were part of this thing, ló ṣe mọ àwọn nǹkan tó wá ń sọ yìí. We also need to know your own role, the roles you play. You must have played some roles. So don't just blame anybody pé bóyá àwọn ilé ìlọ ṣe kinní kan, ilé ìtẹ̀yìn náà ṣe, ẹ wá sọ, ẹ dẹ̀ wá pẹ̀lú proof. And then pé bóyá ìwà tó ṣe family bàbá. And let me tell you something. Power of attorney can be given to anybody. If eventually tí ò bá dẹ̀ wá ṣe family bàbá, yeah, wọ́n jọ wá láti Ìkẹ́rẹ́ Èkìtì, ẹbí náà ni wá. You understand? Àjọ wá láti agboolé, agboolé ilé mi wà lẹ́gbẹ̀ẹ́ ilé bàbá ẹ̀, ilé bàbá mi wà lẹ́gbẹ̀ẹ́ ilé bàbá ẹ̀, family náà sì ni wá. It's okay. Ibi tó ń wọ́n lọ gbé power of attorney sí, ìyẹn ò ṣe nǹkan kan. But accountability yẹn, ibi tí àwọn owó tẹ ná tí ẹ̀ ná, at least the public deserve it. They deserve that accountability because they gave this money because they loved Mohbad, because they wanted justice. And that is what everybody has been crying for. So I don't see the reason why the money should not be accounted for. But every other thing, ọmọ ìyá ẹ̀ ni o, ọmọ bàbá ẹ̀ ni, mi ò kàn wá, ẹni tó bá wù bàbá ní kó gbé power of attorney fún.
All right.
And Bọ́dà Lati.
Hello.
Ṣe rí nǹkan tèmi fẹ́ sọ̀rọ̀ yẹn ni pé ẹ̀hún láti bẹ̀rẹ̀, gbogbo àwọn tó wà ní Justice for Mohbad, wọn ò ní bẹ̀rù Ọlọ́run.
Wọ́n àjà.
Ṣé mọ̀ pé bí renew, ẹ rántí ìgbà tí Bukky Jesse bá bàbá jà, similar to something like this, Bukky Jesse náà ti fi bá bàbá jà nígbà tó fi ìbínú sọ̀rọ̀ tó lọ bá bàbá jà.
Yes now, yes now.
Lọ́wọ́ mo máa blame
Ó sọ̀rọ̀, ó fi bínú sọ̀rọ̀ now.
Àmọ́ ẹni tó
Ṣẹ́rí, ọ̀rọ̀ sì máa sọ̀rọ̀, ọ̀rọ̀ sì pọ̀ nílẹ̀ táwọn èèyàn máa sọ̀rọ̀. Ìjọba rẹ tó bá fẹ́ sọ̀rọ̀, kó ṣáà máa gbé proof wá.
Torí ọjọ́ mi tí nǹkan báyìí bá tún ṣẹlẹ̀, so that àwọn èèyàn
Bossman, who the hell are you tí Bossman fẹ́ gbé proof wá fún yín? Bossman ò ní gbé proof wèrè kankan wá fún yín.
Because wọ́n pè intelligent àwọn public kan. Ṣẹ́rí mi tí mo wà ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad pásọ̀ tó ṣẹlẹ̀ sí gbogbo yín. Dublin ní Placenta, ó yẹ kí n wọ mọ́tò W2 tí mo lọ wọ W4 nìyẹn. Ẹ bá mọ́tò yẹn ṣe gbé mi rìn lórí ọ̀rọ̀ Mohbad náà ni òun ní láti lù síṣẹ́ mi ìyẹn lọ bá yẹn. Most of nǹkan ní odi damage láìpẹ́ àwọn èèyàn, àwọn máa ń pè intelligent àwọn èèyàn because of money. Wọ́n á pọ̀ mọ́ ara wọn àti àbá, wọ́n á pè intelligent àwọn èèyàn. Kẹrí ó yẹ káwọn èèyàn take ní ìwọ́n pẹ̀lú wọn. Kẹrí rough estimate tó ṣe lọ́jọ́ yẹn kò ní estimate yẹn tó ṣe rárá rárá, kò ń ṣe nǹkan tí àwọn public dáwó fún òun ni wọ́n sọ yẹn. Ṣé rí nǹkan tó fẹ́ ṣe, wọ́n fẹ́ drag ẹ̀yìn, kẹ́yìn náà drag wọn.
Sorry. Sorry.
Ẹ̀yin lè bá justice jẹ́.
Ìwọ àǹtẹ̀.
Àwọn gan ti rí fìrí fi yẹn pé justice yẹn ti dà lọ́wọ́ wọn. So wọ́n lè bá àwọn èèyàn tó ń sanwó fún irú ẹni tó máa wá sórí program yìí tẹ́lẹ̀ tó máa plug àwọn èèyàn, máa gbé picture yẹn, máa bá yẹn ṣépè yẹn, she's paying, wọ́n ń sanwó fún bẹ́ẹ̀ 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 lọ, so that wọ́n máa fẹ́ drag yín mọ́ wọn. Tó bá ti drag yín mọ́ wọn, so that ẹ̀yin máa bẹ̀rẹ̀ sí drag wọn, justice àbátàjẹ́ wọ́n bá sọ pé àwọn èèyàn bá wọn àwọn èèyàn bàjẹ́.
Justice bàjẹ́ Justice wọlé ṣe ń ṣe.
Ọlọ́run tó fẹ́ yín sùúrù, Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á jẹ́ kí
Àti platform sọ̀rọ̀ wọn náà ti fowó ba justice.
Ẹ ṣé gan.
Ó pọ̀ sí. Kẹ́rí ẹbí ẹjọ́ kí ni sáwó ṣe ń bá a ṣe nǹkan kan, wọ́n bá a pe bàbá Mohbad fẹ́ béèrè question kan lọ́jọ́ kan. Mo dẹ̀ pè wọ́n lọ́jọ́ tó wà ní kí ló ṣe yìí, nọ́mbà yẹn ò lọ. Pé nígbà tí Pẹ̀lẹ́kẹ̀tẹ̀ sọ fún wọn pé òun máa ṣe private autopsy fún wọn, pé wọn ò ní ná ₦1, pé wọn ò ní ná wọn ní àwọn onídìí GoFundMe, wáì tí wọn ò lọ fún nǹkan lọ́fẹ̀ẹ́ tó yẹ pé olówó náà sọ fáwọn fẹ́ ṣe? For example, ń sìn ẹ ṣe wà yín sìn, mo ní ẹni ìdílé, mo ní àlájì sílẹ̀ má wọlé, mo nílé tí wọ́n á pè fún yín lọ́fẹ̀ẹ́, tẹ̀ máa níbẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ wá ní rárá, ẹ̀ tẹ̀lé ọ̀fẹ́ ní ìfẹ́ máa sanwó òun ẹ fẹ́ ẹ̀ẹ́dẹ̀ lówó yẹn lọ́wọ́ ìwúlẹ̀ máa tún sí méjì.
Ọ̀fẹ́ ni.
Wọ́n àti jẹ́ pé wọn ò chúùsì ilé ìbẹ̀rẹ̀ kẹ̀kẹ́ tó fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ fún wọn, ẹ pé tó fẹ́ fowó ṣe wọ́n chúùsì. At the end, wọ́n ní ₦35 million làwọn náà wọ́n ṣe rough estimate, wọ́n náà ṣe tó autopsy 5.5 million. Autopsy torí ṣe omi ìṣe ṣe lé fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lágídígbò tí wọ́n dẹ́ka àwọn sọ autopsy gbogbo ẹ̀ lọ́jẹ́ bá a dùn àwọn báyìí pé wáyé tí wọ́n ṣe sá kúrò níbẹ̀rẹ̀ kẹ̀kẹ́ tí wọ́n ṣe ọlọ́fẹ̀ẹ́ tó jẹ́ pé olówó ni wọ́n ṣe.
All right.
I rest my case.
All right, thank you. Ó dàbọ̀.
Yes sir. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ ilé. Ẹ bá ń wo WhatsApp yín, mo send message kan sí yín, sir.
Okay. Àbí
Then ìgbà láti mo fẹ́.
Yes, sir. Ẹ kú yẹn tó ń bí because
Kí ló tún bí ẹnu? Kí ló ń bí
inú bí ní ẹ̀kọ́ mo ṣe bọ́lẹ̀, mo ṣe lọ control ara mi. Anyway, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ Mr. Ọláṣẹ́ni, mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n lè wà confused about this kan tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí. Because on the first place, ẹ máa ṣe play nǹkan tí Bukky sọ. Nígbà tí Bukky kọ́kọ́ bọ́ta, tó sọ wípé ní kí ló kọ Mr. kí ló kọ nǹkan bá tó ní fún yìí, kí ló ń Orúkọ ẹ̀.
Mr. Muyiwa. Mr. Muyiwa.
Muyiwa wípé kò ń ṣe family bàbá. Gbogbo wa tó kọ́ I love Bukky gbà yẹn, everybody ò bá ṣe woman yìí was like, "Oh, tó tọ́ ni, ah, ẹ̀rù nǹkan tí Bukky sọ." Now wọ́n sì máa jáde, ó sọ wípé bàbá yìí ò ṣe bàbá. Everybody bẹ̀rẹ̀ sí sọ pé ó ń parọ́ ni, ó ń parọ́ ni. But ìgbà tí Bukky ló kọ́kọ́ sọ kí ní tí Bossman tó sọ kò parọ́, everybody wa our gullible wa listen sí. So people should just think gbogbo nǹkan tó ti sọ tẹ́lẹ̀, wẹ́jà irọ́ ni o, òótọ́ ni o, ẹ mú gbogbo nǹkan yìí, ẹ kàn báyìí, ẹ fẹ́ padà lọ láti bẹ̀rẹ̀.
Jẹ́ bẹ́ẹ̀ sọ kọ̀kọ́, jẹ́ ń sọ kọ̀kọ́ fún ẹ, jẹ́ ń sọ kọ̀kọ́ fún ẹ. O tó mo bá ṣe operate mi báyìí. Sórí bóyá Múyìwá jẹ́ àbúrò bàbá, kò jábúrò bàbá, I don't think that's what killed Mohbad nìyẹn.
I know pé ìyẹn
Bẹ́ẹ̀ tí nǹkan máa gbọ́ ọ̀rọ̀ owó tó máa gbọ́, ọ̀rọ̀ owó tó bá wà involved ní kẹjà, ibi tó bá ti kan Mr. Muyiwa, ẹ jẹ́ ká sọ.
Ibi tó bá ti kan bàbá, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ pé wọ́n jẹ́ àbúrò, wọn ò jẹ́ àbúrò, mi ò rò pé ó kàn wá much.
Yeah, I understand, sir. Èmi kàn
Ẹ wo irú family adé, ẹ wo irú family, wo case tá a ṣe lọ́wọ́ yìí, ti lọ́rin tá a ṣe lọ́wọ́ yìí. Ẹni tó ń family ẹ̀kọ́ ni wọ́n gbé, àwa náà gbé fún ẹ̀ náà lè gbé, bàbá lè gbé power of attorney fún, kò bá àjọmọ̀ ìyá ẹ̀, kó jọ ọ̀rẹ́ ẹ̀, ẹni tó bá ti lè ṣaṣojú mi ni wọ́n mi kéde ṣe yẹn ló pa Mohbad. Ẹ má yẹ ká wà diverse, ó ti yẹ.
Anyway, kọ́ ṣàgbé evidence bọ́ta. Statement kò sí nǹkan tó lè ní Nàìjíríà, ẹ lọ gbà ní báǹkì kẹ́ gbé bọ́ta kẹ́ post káwọn
That is it, ìyẹn lè máa.
Yeah, now we are talking. Statement yẹn gangan. Ọgbẹ́ evidence kí bossman gbé bẹ evidence síta.
Láti ti gba power of attorney lọ́wọ́ Láti
Ẹ tó bá bàbá ní kó gbé power of attorney fún.
Àbí nǹkan tí mo sọ.
Ṣáà gbé statement síta, you got to be accountable to the public. Àwọn public ló dáwó. Ṣé kí mo jẹ fẹ́ encourage àwọn èèyàn? Ẹ mọ ibi tẹ́ máa máa fowó yín sí, mo ṣàbẹ̀rẹ̀ sí sọ.
Ṣé kò tí kò ní?
Ní sọ má bìnrin ẹ̀yin ló kàn.
Ẹ fọwọ́ bí tẹ́ máa fowó yín sí, kò ní dandan kẹ́ dáwó sí GoFundMe. Ní ọ̀kan máa compel yín, adult everybody.
All right.
Adult.
Ó yẹ father.
Yeah, ẹ ṣé mà, ẹ jọ. Irọ́, mo fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀ kẹ́ Ní Sister Abigail sọ̀rọ̀.
Ó yá, sáré sọ, sáré. Ó yá, sọ̀rọ̀.
Ah, olórí ẹbí, Eléyìí tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin ló fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀.
Ó yá, sọ̀rọ̀.
Mo bá yín dúpẹ́ gan-an, mo lè bá yín yọ̀. Ó yẹ, you deserve to be celebrated, honestly. Inú mi dùn personally wípé ẹ bójú tèmi jẹ́. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, olórí ẹbí?
Ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, kò fẹ́ rí mi sọ́tà lẹ́nu oṣù bọ̀.
Onífúnjì ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, a tún ti bẹ̀rẹ̀, lè máa fi wọlé.
Accusation, wọ́n accuse yín fún nǹkan méjì lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Nǹkan méjèèjì tó accuse yín fún, kò sí nǹkan kan ẹyọ kan tẹ́ ṣe ń bẹ̀. Wọ́n accuse yín fún nǹkan méjì. Kí ni tàkọ́kọ́? Ah, olórí ẹbí ń bú bàbá, olórí ẹbí ń bú bàbá. Ní ìdí ẹ̀, gbogbo ẹ̀yin host, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo ẹ̀yin host pátápátá nítorí Ọlọ́run, ẹ lọ screen record ibi tó lórí ẹbí ti ń bú bàbá, ẹ play ẹ̀ between now and 24 hours. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, forever remain silent, don't see anything about that again. Kẹ́ ẹ dákẹ́, kẹ́ ẹ panu yín mọ́, kẹ́ ẹ má sọ kankan pa ẹ̀ mọ́. As in, èébú gidi, ibi tí host kan ti bú bàbá, lára àwọn host tó gbé ọ̀rọ̀ ìsórí gidi gan, wọ́n ń play ẹ̀ káàkiri, adẹ̀ ń fetí wa gbọ́, tá à ń gbọ́, bàbá ò lè ní, bàbá wọn máa tì yín mọ́lé, bàbá wọn máa ṣe kinní kan lẹ́nu host. Ẹ jọ, ẹ sọ, ẹ bá mi screen record ibi tó lórí ẹbí, ibi tó lórí ẹbí, ibi tó ti sọ irú ọ̀rọ̀ tó jọ mọ́ bẹ́ẹ̀, ibi tó ti sọ irú ọ̀rọ̀ tó, yes, ibi tó ti sọ irú ọ̀rọ̀ tó jọ mọ́ bẹ́ẹ̀.
Tí mo ti
Ẹ jọ, mo ní ìdí.
Kó sì lọ.
Gbà kan bàbá yẹn, bàbá kan.
Thank you, sir.
Bye. Ó ti yẹ.
Anyway, kọ́ ṣàgbé evidence bọ́ta. Statement kò sí nǹkan tó lè ní Nàìjíríà, ẹ lọ gbà ní báǹkì kẹ́ gbé bọ́ta kẹ́ post káwọn
Ọlọ́run sọ̀rọ̀ owó ń sọ̀rọ̀.
That is it, ìyẹn lè máa.
Yeah, now we are talking. Statement yẹn gangan. Ọgbẹ́ evidence kí bossman gbé bẹ evidence síta. Ẹ tó bá bàbá ní kó gbé power of attorney fún.
Àbí nǹkan tí mo sọ.
Wọ́n ṣáà gbé statement síta, you got to be accountable to the public. Àwọn public ló dáwó. Ṣé kí mo jẹ fẹ́ encourage àwọn èèyàn? Ẹ mọ ibi tẹ́ máa máa fowó yín sí, mo ṣàbẹ̀rẹ̀ sí sọ.
Ṣé kò tí kò ní?
Ní sọ má bìnrin ẹ̀yin ló kàn.
Ẹ fọwọ́ bí tẹ́ máa fowó yín sí, kò ní dandan kẹ́ dáwó sí GoFundMe. Ní ọ̀kan máa compel yín, adult everybody.
All right.
Adult.
Ó yẹ father.
Yeah, ẹ ṣé mà, ẹ jọ. Irọ́, mo fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀ kẹ́ ní Sister Abigail sọ̀rọ̀.
Ó yá, sáré sọ, sáré. Ó yá, sọ̀rọ̀.
Ah, olórí ẹbí, Eléyìí tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin ló fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀.
Ó yá, sọ̀rọ̀.
Mo bá yín dúpẹ́ gan-an, mo lè bá yín yọ̀.
Password ẹ̀ ni.
Ó yẹ, you deserve to be celebrated, honestly.
I wanted to forward this guy. I'm not interested in
Torí pé àṣírí wọn tú.
Your rubbish talk.
Iṣẹ́ ní
You got to.
Ẹ máa ní
Ọ̀rẹ́ wọn kàn ń bá àwọn èèyàn ṣe ń tiwọn ni. Are you getting my point? Bàbá ò mọ̀ wọn ò mọ̀ rẹ̀.
Kí bàbá ṣe kí bàbá tó sọ pé àwọn kó tó di pé wọ́n kọrin pé àwọn ọmọ táwọn ọmọ rẹ ọmọ ṣé àwọn àti Bukky Jesse wọn ti bọ̀dá láti ẹ ṣọ́ra yín dáadáa, wọn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ẹ ṣọ́ra yín kò sí, there is kò sí àyè fún defendant kankan this time around. Ọ̀rọ̀ ti dójú ẹ má defend, don't defend anybody anymore.
Kí ló dé?
Ẹ má defend anybody mọ́ níbi tá a dé. Ẹ má defend anybody mọ́. Ẹni tó bá fẹ́ defend ara ẹ̀, kó jáde síta, kó bọ́ síta, kó wá sọ̀rọ̀. Torí kò kí ń ṣe pé kó tó di pé wọ́n lọ ń block CCTV camera nílé Mohbad, kí wọ́n tó máa ba 3 second video jẹ́, kí ni wọ́n ti jọ sọ nínú ilé lẹ́yìn ìgbà tí Mohbad kú? Kí ni wọ́n ti jọ sọ? Ta ni wọ́n kò tí wọ́n fẹ́ kí wọ́n rí nínú fídíò yẹn?
Ẹ wo bí ẹ má ti jẹ́ ká ẹ jẹ́ tá a bá farabalẹ̀, tójú wa bá farabalẹ̀, ojú á rí mú. Tá a bá sì farabalẹ̀, there is a lot tó ṣe. Ẹ má ti jẹ́ ká react jù sórí eléyìí. There is a lot tó sì máa come out. Ẹ sì gbọ́ nǹkan kíkiri ṣe bí Bossman nìkan ló sì sọ̀rọ̀, kì í ṣàṣòwò nìkan ló wà nínú group. Àní wọ́n ní group yìí. Ọ̀rọ̀ tí nǹkan tí mo fi believe Bossman ni pé yeah, Andy ti ń já mi sọ̀rọ̀ yẹn. Andy náà mọ a lot. Andy tẹ̀ wò yẹn, ah, ó mọ a lot because mo mọ àwọn ọ̀rọ̀ tí Andy máa ń bá mi sọ ní gbogbo ìgbà yẹn. Ẹ ti gọ, ẹ ti understand. Òun tó lóun náà ó wà nínú group, wọ́n jọ wà nínú group, wọ́n invite mi sínú group yẹn. Nǹkan tó lọ́ọ́ fi kó mi yọ nìyẹn.
Nǹkan tó ń dùn ẹ̀ ní ẹ̀ pé wọ́n
Wọ́n invite mi.
Wọ́n ẹ̀ tí ẹ̀ ní àní ìmọ́lẹ̀ lẹ́yìn, so ìmọ́lẹ̀ lẹ́yìn ẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ lọ sínú òkùnkùn.
Gbogbo wọn lọ́wọ́ wà nínú group wọ́n tó create, kì í ṣe critical thinker, wọ́n create ẹ̀ bí critical thinker yẹn náà ni. Lẹ́yìn tó da group yẹn rú lọ́sẹ̀ lọ create critical ní no ọ̀tọ̀ ní critical thinker. Wọ́n tún ní group míì. Bàbá Mr. Muiwa ló ṣẹ̀wá create yẹn, ó demolish ti tẹ́lẹ̀, ó ṣẹ̀wá invite àwọn new new person síbẹ̀ tí mi fẹ́ máa dákọ allege ni o.
Bíbélì sọ pé ó ní bí wọ́n bá ṣe rere, ó ní ara kì í hà ìyá òbí. Tí n bá ti ń ka Báìbù ní báyìí, mo mọ iye ìgbà tí múrẹ́ ti gòkè wá ní last year tó wá sọ pé màá dẹ̀ máa ṣépè, màá dẹ̀ máa ka Báìbù, màá dẹ̀ máa ka Báìbù. Ẹ jọ̀ọ́, tí ọba níṣẹ́ òkùnkùn tó ń ṣe, kí ló dé tí Báìbù yẹn fi ní lára láì dárúkọ ẹ̀, láì porúkọ ẹ̀ sínú Báìbù tí wọ́n kà?
Má dárúkọ yàn, ó bẹ̀rẹ̀.
So, kí ló dé nígbà yìí tó jẹ́ pé orúkọ ẹ̀ ṣàjẹyọ nínú gbogbo nǹkan tí wọ́n ṣàgbọ́n ò jẹyọ? So kí ló dé tó fi jẹ́ pé, kí ló dé tó fi wọ́n tún rántí pé nígbà tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níjẹta, ìkan nínú wọn náà tún sọ pé ta ló fún mi ní audacity láti máa ka Báìbù? Ẹ jọ̀ọ́, bí wọ́n bá ṣe rere, ara kí ó ha ìyá òbí. Kí ló dé tí Báìbù yẹn fi affect wọn nígbà tí àwọn mọ̀ pé àwọn òṣìṣẹ́ òkùnkùn, nígbà táwọn mọ̀ pé àwọn òṣìṣẹ́ ẹ̀gún, táwọn mọ̀ pé kì í ṣe iṣẹ́ ẹ̀gún làwọn ṣe?
Báìbù wo? Báìbù tó ń go against wọn gangan fúnra ẹ, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ tó lóun ka Báìbù, Báìbù tó ń go against ẹ fúnra ẹ.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí nǹkan jáde ta lélẹ́yìí. Ẹ jẹ́ kí nǹkan jáde tán, ẹ jẹ́ kí nǹkan máa jáde bóyá jáde.
Wàhálà tí kí ẹ ká ẹ kí ló fẹ́ jáde? Ẹ náà fẹ́ ẹ̀fọ́ ni kí ló fẹ́ jáde? Ẹ wà aago 4 la tó sùn lánàá nà, kí ló fẹ́ jáde? Èyí tó jáde, àwọn ọmọ jáde síta tó wá jáde wá ni. Ó ti tó fẹ́ jáde, kò tí ì jáde tán. Kẹ́kẹ́ máa sọ fún wọn pé ta ló gbẹni báyìí wá ni. Tó yẹ yín, àwọn náà fẹ́ dá ẹ̀yẹ síta, ẹ̀yẹ wọn bẹ̀ ń bọ́ síta. Ẹ lọ mú ara àta ẹni family yìí ní kẹfì láti fi scope àwọn pọ́pọ́ àwọn public.
Ṣe Makaraki ìyẹn ò ṣe crime. Ipe wọn lọ mú ara àtàwọn fi ṣe family kò ń ṣe crime. Ẹ family bàbá mélòó ló support bàbá lórí ìrìn àjò tó ń rìn? Èèyàn ṣáà ń wọ́ rẹ̀ kọ́ rẹ̀ ni, èèyàn kọ́ ṣáà máa kùyàn kù. Èmi ò ní support kan tí ò bá jẹ́ òótọ́. Are you getting my point? Nǹkan tí ẹjọ́ òun wọn tara ẹni ká má dà. Ẹbí mélòó ló ṣe? Ẹbí kan ni bàbá ní ni? Ẹbí mélòó ló support bàbá? Àbúrò bàbá kan báyìí, bóyá ẹ̀gbọ́n bàbá obìnrin tó jáde nígbà kan, bàbá yẹn, màmá yẹn ṣe ṣòbí méjì, àárí wọn mọ́. Ṣe rántí obìnrin yẹn, mọ́mì yẹn tó lọ́dà pé wà l'Amẹ́ríkà? Ṣe rántí ẹ̀gbọ́n bàbá tó ní bàbá ni wọ́n bí lé òun? Màmá yẹn tí wọ́n ṣe ṣó méjì, wọn àárí wọn mọ́dọ̀ ní lónìí.
Èéfín níwà, ó lè farasin tó, ó kàn lè farasin tó pẹ́ bọ̀ tó sì máa da èéfín níwà ṣe bá ṣáà ní gbogbo reason. Àwọn fúnra wa, àfi tẹ̀ ẹ̀ bá fẹ́ sọ tó bọ̀dà láti ẹ̀yin fúnra yín ti rí reason tí àwọn ẹbí òfin dá sọ̀rọ̀ bàbá Mohbad.
Andy.
Èéfín níwà.
Andy náà, Andy wà níbà, inú mi dùn pé Andy wà níbí. Andy tẹ̀ ń rí náà, he knows a lot. Ó kàn pé ọ̀rọ̀ lù wọn, wọn ò ní fẹ́ gbọ́. Ìyẹn lẹ́sẹ̀ wọ́n ṣe máa ń pè wọ́n ní ẹlẹ́jọ́. Andy ó mọ a lot. I believe Andy because Andy ti ń já mi sí tipẹ́tipẹ́ pé, ah, there is something going on underground láti snare. You won't know, you won't know. Wàá wò pé kí ló ń go on underground yìí? Kí ló ń go on? We are working underground is lie. Only is the liar that's strong the death of Mohbad. Kí ló sọ, Andy? Royal, oya Royal, sọ̀rọ̀ Royal, Royal oní settlement sọnù. Majesty.
Ẹ ká sọ wọ́n rárá tẹ.
Báwo ni? Oní king of settlement.
Mo béèrè ní o, deputy.
Ó ti gboyè báyìí.
Mo ti fún king of settlement.
Mo dára tí ẹ mọ nǹkan tí mo lè fi believe Bossman díẹ̀. Ẹ mọ̀ pé one settle time, bóyá last year ni kí Bossman tó wá sórí platform yìí, ẹ wá béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ẹ ní Bossman ṣó wà ní group tí Mr. Muyiwa tó dissolve?
Ẹ̀hẹ́n, tó dissolve.
Tó dissolve.
Torí ẹni tó bá wà nínú group yẹn, ó mọ̀ a lot.
Yes. Tó fi sọ pé yes, tó fi sọ pé yes.
Because
Ẹ wá sọ pé you know a lot.
Máa gbọ́ ọ̀rọ̀ tó sọ ló jẹ́ rántí. Andy dẹ̀ wà nísàlẹ̀, inú mi dùn pàdé wà sàlẹ̀. Iṣẹ́ rí Andy àti Bossman àti Crush Queen, Crush Queen náà wà nínú group yẹn. Ó dà pé chairman náà wà ń bẹ̀. Ó ti eyín, chairman wà ń bẹ̀, Crush Queen wà ń bẹ̀, Andy wà ń bẹ̀ àti Bossman yìí. Bẹ́ẹ̀, nítorí pé àwọn Bossman yìí, wọ́n máa ń wádìí òfin tó tó jù ní bàbá mi Mr. Muyiwa ṣe dissolve group yẹn mọ́ wọn lórí nígbà yẹn, because mo gbọ́ sí matter yẹn. Andy, tí bá parọ́, kò make comment, nítorí pé àwọn Andy, wọ́n ti ń wádìí òfin tó tó, wọ́n fẹ́ mọ̀ jù, wọ́n ti fẹ́ mọ̀ jù, àbí wọ́n parọ́ ni? Wọ́n ti fẹ́ mọ̀ jù. Nítorí ẹ̀ ni Mr. Muyiwa ṣe lé gbogbo wọn dànù pé àwọn eléyìí máa ba ayé òun jẹ́, tóun bá tètè dissolve wọn, wọ́n máa ba ayé òun jẹ́. Ẹ bèrè lọ́wọ́ Andy. He told me everything.
Ṣé rí nǹkan tí ò yẹ, ṣé rí nǹkan tí ò yẹ àwa tá a wá justice yìí ni pé ẹ̀jọ̀, ṣé rí nǹkan tí ò yẹ àwa tá a wá justice yìí ni pé, ṣé rí àwọn tí Wùmí tó support Wùmí láti lẹ̀, ṣé rí àwọn tí a rò pé àjọ ń wá justice, tó jẹ́ pé wọ́n pamọ́, tó jẹ́ pé Judas ni wọ́n, wọ́n burú ju àwọn tí Wùmí lọ. Àwọn tí Wùmí ti gbẹ́rù síta ọ̀rẹ́ ni pé àkekèé ni wọ́n, ipe ejò ni wọ́n. Ṣé rí àwọn tí wọ́n wá pamọ́ yẹn, Yorùbá gan sọ wọ́n ní ẹni tó bá pamọ́, wọ́n ní ẹni tó bá pamọ́ déyàn wọ́n lójú yàn làbá wọn ṣe sọ ìyẹn ní òwe Yorùbá. Ṣé rí nínú ikú nígbà nínú ikú Jésù Kristi, ṣé ẹ rí pé Júdásì tó fi Jésù hàn, Jésù sọ pé ó ní ìbá dáa ká má tiẹ̀ bí rárá, ó ní ègbé ni fún ẹni tó máa fi wọ́n, ó ní ìbá dáa ká má bí. Júdásì ṣègbè, kò sí àyè fún Júdásì láti ronú padà, ó pokùnso ni. Ṣé rí àwọn tó wá pa Jésù, àwọn tó pa Jésù gangan, Jésù wà lórí igi àgbélébùú, ó sì bàbá sọ pé kí bàbá dáríjì wọn nítorí wọn mọ tí wọ́n ṣe. Àwọn tí Wùmí, ṣe rí àwọn tó wà nínú justice tí wọ́n ṣiṣẹ́ bí yẹn, àwọn ló burú ju Wùmí, àwọn burú ju ti Wùmí lọ. Iṣẹ́ ọwọ́ wọn burú jáde tàwọn Wùmí lọ.
Andy, how are you?
I'm fine, Latisna. Good afternoon, everybody. Ẹ jẹ́ kí n sáré sọ díẹ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ because mo wà ń bíṣẹ́. Ṣẹ́rí kí bàbá Joseph Alọ́ba kó lọ gbé ará àta, kó gbé agbára àṣẹ lé lọ́wọ́, that is not the problem. But nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé tó bá ti ń dárúkọ family wa, kò sígbà tí wọ́n ò ní fa bàbá, nítorí bàbá ló gbé àṣẹ lé lọ́wọ́. Tí wọ́n bá ń sọ̀rọ̀ owó public, this is public money. Bí Renewal ti ṣàlàyé, this is public money. There must be accountability. There must be what? Accountability. Ẹ má gbàgbé pé a ti ń sọ tipẹ́, and I still have some things in my archive. Nígbà yẹn tá à ń sọ̀rọ̀, wọ́n sọ pé, "Andy, you are bitter, you are pain." Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lórí platform yìí.
I can be your witness.
You understand? But having said that, there is a lot, and I believe at the right time, everything mama bọ́lẹ̀. Now, regarding to this money, another money going to move away ni, but pitipiti ń bọ̀. This is not thousand, it's millions of naira. Èmi ń bọ̀. Èmi ń bọ̀. Ṣé ẹ rí, kò sígbà tí Mohbad, èmi ti sọ fún àwọn èèyàn, ṣé ẹ rí Mohbad, wọn ò pa, wọ́n dim light Mohbad ni, wọ́n dim light Mohbad ni, nítorí ẹ̀ Mohbad ò ní jẹ́ kí anybody gbádùn. Àtẹni tó wà níbẹ̀ nígbà tí wọ́n pa o, àtẹni tó yẹ pé látàgbà tí wọ́n pa tán tó tún wá obstruct the true justice for Mohbad, Mohbad ò ní jẹ́ kí wọ́n gbádùn. Ṣé ẹ rí, regarding to wọ́n tán o, wọn ò tán, ṣe rí nǹkan tí Bossman sọ, I can give you 70% assurance pé nǹkan tó sọ all right, and I have my own reason. Nígbà tó throw bomb yẹn lánàá, I wasn't surprised.
Because tí ẹ bá lọ gbọ́ old video Bukky Jesse, Bukky Jesse ti sọ fún wa from onset.
Can I play it?
No, let me explain, then you play it after. Thank you, sir. Ó ti sọ fún wa láti bẹ̀rẹ̀ pé wọn ò tán. Why tó fi jẹ́ pé sìn la wá ń believe pé wọ́n tán? Because Bukky ti expose this family. Tẹ bá lọ gbọ́, it's over one hour video ló ṣe fún wọn. Ó ti expose wọn látilẹ̀. Now, having said that, nígbà tá a wà nínú group, we ask Famiwa to plead on behalf of the group to bring in Bukky Jesse.
Ẹ try bá wa power tap, ẹ jọ̀ọ́.
Ó reject.
I'm not asking
Ó ní Bukky Jesse sọ pé òun ò wá. Because the way we are naked in Famiwa, we are going to do the same thing. We ask Famiwa to bring in Baba Mohbad, ẹni tó mọ ikú. Ó ní Baba Mohbad ò ráyè, pé ó busy. Ṣé Baba Mohbad ń gbaṣẹ́ furniture ṣe ni? Baba Mohbad ò ṣe carpenter for long time. Àgbà kan ti pa ọmọ ẹ̀ náà. Irú busy wo ló fi wá busy? But Famiwa ó play game yẹn níbẹ̀ yẹn. Ṣe understand? With all this money, when you look all this money, ẹ rí i pé ó tó àsìkò kan, Famiwa ó fara ṣoko, ó fara ṣoko, ó sá. Àdìgbà tó sọ pé òun fẹ́ wá, òun fẹ́ lọ clocking lórí platform, the same platform ló sọ pé òun fẹ́ lọ clocking, tó sá lọ. But ṣé ẹ rí Famiwa, we need to be honest with ourselves, it does not relate with Joseph Aloba. Wọ́n kàn jẹ́ ọmọ ìlú kan náà ni, wọ́n jẹ́ ọmọ ìlú kan náà ni. Ìyẹn ní side ibẹ̀ yẹn. And another thing that I would like to say on this platform, tí ẹ bá ti sọ pé kí wọ́n má sọ̀rọ̀ bàbá Mohbad, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ìyá Mohbad náà, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ Wùnmí, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ Àdúrà.
Báwo la kí la máa sọ?
That's it. Ṣẹ́rí, one thing ni pé if you are doing that, you are doing what I will call a selective justice.
That's it. Let me clap for you.
A selective justice.
That's it. Don't talk about any one of them anymore.
Ṣé ẹ má jẹ́ kí wọ́n bú bàbá lórí platform yìí, ẹ má jẹ́ kí wọ́n ṣépè fún ìyá Mohbad, ẹ má jẹ́ kí wọ́n ṣépè fún anybody.
Ẹ má bú Justice. Ẹ má jẹ́ kí wọ́n ṣépè fún anybody mọ́.
Wọ́n lè analyse everybody one by one.
Yes. Analyze all of them. Yes.
Àwọn ṣáà ìlú ayé ṣe látara wọn ò gbé anybody látara.
Don't abuse any one of them. Andy,
Yes, kí wọ́n bú anybody, kí wọ́n má gbé anybody ṣépè, kí wọ́n kọ́ analyse wọn. But káwọn kan á máa pè wọlé, ẹ má sọ̀rọ̀ bàbá o, ẹ má, but ẹ fẹ́ kó máa sọ̀rọ̀ ìyá Mohbad. Ṣebí àtọ̀ bàbá Mohbad ni bàbá Mohbad dá sí ìyá Mohbad lára, tí ìyá Mohbad gbé oyún ẹ̀ fóṣù 9, tó tún pọ̀n fún ọdún 3, tó fi wá bí. Now, this is what I want to say. Ṣẹ́rí, this family, it's not that they don't want justice. They want justice, but they want what we call a selective justice.
Má dárúkọ anybody mọ́.
Justice tó bá ti máa mú kan nínú àwọn ẹbí Alọ́ba, wọn ò fẹ́.
Wọ́n fẹ́ kó mú
Wọn ò fẹ́. Ẹ rí i pé nígbà tí wọ́n dárúkọ Blessing, wọ́n fò jáde. Nígbà tí wọ́n dárúkọ Àdúrà, wọ́n fò jáde. Nígbà tí wọ́n dárúkọ Dàróṣà, wọ́n fò jáde. Tí ẹ bá wo ìyá Mohbad, kò fẹ́ jẹ́ kí Wùnmí kó go down. Ó dẹ̀ ti sọ pé Wùnmí, mi ì tí ì dá ẹ o, mi ì dá ẹ o. Òun ló jọ ọmọ nǹkan tó jọ so pọ̀. Tí ẹ bá wo bàbá Mohbad àti ìyá Mohbad, wọn ò fẹ́ jẹ́ kí Àdúrà kó ṣe kí ni, kó go down.
Go down.
Ṣe understand? Ṣé ẹ jẹ́ ká fojú inú wò ó? Gbogbo wa náà ti rí àwọn evidence kan online already before now. Nígbà tí wọ́n lọ sí burial, gbogbo ojú àwọn tó lọ sí burial tó gbé pẹ̀lú ilé Mohbad, gbogbo ojú wọn ló wú. Ṣé ojú Wùnmí nìkan ló wú ni? Kò ń ṣojú Wùnmí nìkan ló wú náà. Majority of àwọn tó wá sí burial tó ń gbé nínú ilé, gbogbo ojú wọn ló swallow.
Ṣé wọ́n fa riot nínú ilé wọn ni?
Nǹkan tí mo ń tọ́ láti sọ ni pé kò ń ṣe Wùnmí nìkan
Ó yé mi nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ yé mi.
ló pa Mohbad. Wọ́n gbìmọ̀ ni.
Wọ́n jagun abẹ́lé ni.
Ṣẹ́rí, Mohbad náà gbìyànjú agbára ẹ̀. Ṣé Wùnmí nìkan lè dá kán ọrùn Mohbad ni? Ṣé Wùnmí nìkan lè dá kán ẹsẹ̀ Mohbad ni? Agbára wo ni Wùnmí ní? Nítorí ẹ̀ tó bá ti ń sọ ẹ ti rí pé àwọn family, ẹ jẹ́ ká wá béèrè ìbéèrè lọ́wọ́ ara wa. Ṣebí Àdúrà sọ ní inquest, mi ì lè sọ bóyá mo rántí o, mo fẹ́ mọ̀ ní o, kẹ́ bá mi confirm, àwọn tó wà ní panelist àtàwọn commenter. Ìjẹ́ Àdúrà sọ ní coroner inquest ní 2023 pé on the 11th of September 2023, 12 o'clock, kò sí ẹ̀dá alààyè tó sọ pé àwọn rí Mohbad? Ṣé ó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀?
Sọ bẹ́ẹ̀ mọ́.
Ó sọ bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Now, ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa. 11 September nìyẹn, 12 p.m. níjọ́ Monday. Ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, ta ní nọ́ọ̀sì yẹn gún ní abẹ́rẹ́ ní between 2:30 and 3 o'clock ní on the 12th of September 2023?
Ilẹ̀ tí wọ́n fẹ́.
Ẹ má sọ̀rọ̀ Wùmí mọ́.
Because nọ́ọ̀sì yẹn sọ pé wọ́n introduce Mohbad sóhun ni, pé Mohbad rẹ̀ sọ pé ṣé wọ́n ni nọ́ọ̀sì?
Like Andy said, and I quote, ẹ má sọ̀rọ̀ Wùmí mọ́, ẹ má go against ya Mohbad mọ́, ẹ má go against Àdúrà mọ́, ẹ má go against Darosha mọ́, ẹ má go against Dàmọ́lá mọ́, ẹ má go against Baba Mohbad mọ́. Ẹ analyse everything. Tẹ bá nǹkan tẹ èébú tẹ máa bú èèyàn kan, ẹ máa bú gbogbo wọn náà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, ẹ ń ṣera yín. Wàláì, Ọlọ́run ajé. Because àṣírí gbogbo wọn ló ń tú sí yín lọ́wọ́ ń sìn. Tó bá yá, àwọn kan máa sọ pé irọ́ ló ń pa, ẹ̀yin lẹ mọ̀. If na say na play dey dey play, na play náà ni. If na say na true dey dey talk, na true náà ni. If na say na lie dey dey talk, na lie náà ni. Níta bá ti sọ. True lie, gbogbo ẹ gbogbo ẹ. But Andy ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti mọ̀ pé mama nail Wùmí, ẹ gbọ́dọ̀ nail baba Mohbad, ẹ gbọ́dọ̀ nail ìyá Mohbad and everybody. Kò ṣe pé máa nail ìyá Mohbad àti Wùmí àti Àdúrà, ẹ máa wá fi baba Mohbad lẹ̀. Kò jọ, kò ṣe kí ni, kò jọ mọ́, kò jọ mọ́.
Ṣé wọ́n ni náà? Ṣé òkú tún máa ń sọ̀rọ̀ ni?
Àbí o, Àwa ò mọ bóyá kò máa
Òkú ò kì í sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká tún wá béèrè béèrè lọ́wọ́ ara wa. 3 seconds video tí Àdúrà àti text message tí ó send sí Yomi Fabiyi now, ṣé text message yẹn, ṣé wọ́n bá Àdúrà kọ́ ni àbẹ́nìkan gba fóònù ẹ̀?
Andy,
Ẹ jẹ́ ká padà sọ orí 3 seconds video yẹn, because that 3 seconds video, nǹkan tí a gbọ́ ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad ni. Now, ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara wa, ṣé wọ́n record ẹ̀ ni wọ́n wá transfer ẹ̀ sí Àdúrà, àbí Àdúrà fúnra ẹ̀ ló record sí nìyẹn? This is the question we need to be asking ourselves. The 3 seconds video, ṣé èèyàn ló record ẹ̀ tó send díẹ̀ sí Àdúrà, àbádúrà fúnra ẹ̀ ló record díẹ̀? Any which way, ẹ jẹ́ ká wá béèrè lọ́wọ́ ara, kí ló dé tó take Àdúrà over one year láti gbé evidence yẹn jáde? That tells you, is it that before or after Àdúrà played a role in the death of Mohbad? Àdúrà what? Àdúrà played a vital role in the death of Mohbad, either before or after. Now, ẹ jẹ́ ká wo ti Blessing Alọ́ba. Òun làkọ́ bí àwọn people yìí. Now, Blessing ò gbé nínú ilé yẹn, but gẹ́gẹ́ bí nǹkan tí Joseph Alọ́ba sọ, Blessing pe bàbá ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé kó sọ pé kó ka sára, ṣèbéyàn kan ló pe Blessing. Allegedly, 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 à ń gbọ́ pé Blessing ló
Ẹ jẹ́ ká fi sentiment sọ̀rọ̀ 3 second video yẹn. Yomi has actually come out and said it was Damola. Ó ti wá síta, ó ti wá sọ tòótọ́. Why are you guys still hammering on it that it's Adura? Fear God. Fear yourself. Fear your generations. Gbogbo yín lẹ bímọ, ẹ ní fẹ́ ogun àdóró mọ́ lórí àwọn èso tó tara yín jáde. Please, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pé torí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kẹ́ wá máa sọ̀sọ́kùsọ. Yomi has already come out to say the truth that it was Damola. Kí ló dé tẹ̀ ṣe hammer lórí Àdúrà? Kí ló dé? Yes, tẹ́ bá fẹ́ bá bàbá Mohbad jà. Yes, tẹ́ bá fẹ́ bá Àdúrà jà. Yes, tẹ́ bá fẹ́ bá kíni, whatever, whatever, anybody jà. But 3 second video, Yomi came out to ó ti came out láti sọ pé Dàmọ́lá ni. Wọ́n ti fi prove wọn, ó dẹ̀ ti mọ̀ pé Dàmọ́lá ni. Ó ti change, ó ti sọ̀rọ̀ náà pé Dàmọ́lá ni. But why you guys still hammering on Àdúrà? Kódà it's not good o, it's unfair o. Èmi ò sọ pé Àdúrà ò sí nínú lẹ́gbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú o. Ìyẹn yàtọ̀ sí 3 seconds video ten try láti parọ́ mọ́ wọn yìí. Kódà o, kódà o. Be wise o. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, after the justice bá tán, so many years, ẹ máa padà wá. Mo sure kí most of you máa blame ara yín pé, ah, kí n ti mọ̀ kí n má sọ àwọn statement báyìí ní online.
Àní after tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ There is evidence wà pé
Ó máa padà haunt, ó máa àwọn ọ̀rọ̀ míì tẹ̀ máa tẹ̀ ń padà sọ yẹn, ó máa padà haunt àwọn títí yín náà. Ọlọ́run kò ṣèpè o. Ọlọ́run, tẹ́ bá mọ bó social media ṣe ń rò, ó máa padà haunt wọn o. Ẹ wà very careful. Má wà pé nítorí pé ẹ fẹ́ káwọn èèyàn máa gbọ́ voice yín, ọ̀bí torí pé ẹ fẹ́ kí the whole world mọ̀ yín. No, please.
2025 la wà yìí o. Ẹ retrieve your step. Tẹ́ bá dẹ̀ rí, ẹ máa ṣe lọ.
Ju nǹkan kan sí burial ground Mohbad. Up till now, èmi àti àtọmọ́ Mohbad now. Blessing ò jáde láti wá ṣe justice fún àbúrò ẹ̀ now. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, role wo ni Blessing play after the death of Mohbad? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. This is the question we need to be asking ourselves. That's why me, Andy, I jump into conclusion that this family want a selective justice and anything that is not going to drag the member of their own family along Wunmi Adebanjo. And if they are seeking for selective justice, there's no way they are going to go along with the public. Tí a bá tún sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà Mohbad o, public o, all what we can do right now, àti ríṣẹ́ tí Yomi ṣe, Yomi dúró fún Mohbad ni. Tí a bá ń sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà, ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà tó máa tún help, tó máa help Yomi náà. Ṣe understand? Ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà tó máa help ẹ, because tí ó bá dé àwọn stage kan, Yomi ò lè quote section kan because kò kí ń ṣe agbẹjọ́rò. Ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà, ká back Yomi up.
Yomi náà ń gbọ́
Nǹkan tẹ̀mí believe pé ó yẹ ká ṣe nìyẹn.
Yomi ń parọ́ fún yín.
Ṣe understand?
Ṣe rí bẹ́ẹ̀ ṣe péjọ yìí náà lẹ ṣe máa péjọ lé orí Yomi náà later.
Nǹkan tẹ̀mí believe pé ó yẹ ká ṣe nìyẹn. But ẹ jọ láti fẹ́, I beg you in the name of Almighty God, I'm begging you, don't allow anybody on your platform to abuse this family.
Yomi ń parọ́ fún yín. Tẹ́ bá padà ká Yomi náà, bẹ́ẹ̀ ṣe máa tún jókòó náà ni. Kí ni date ẹni? Today is 8th of April 2025.
Bí bàbá ṣe sọ ọmọ nù níyà Mohbad sọ ọmọ nù.
Bẹ́ẹ̀ ṣe máa wá go against Yomi náà ni tó bá tún jẹ́ ojú yín ẹ̀ rí.
Bí bàbá Mohbad ṣe sọ ọmọ nù ni àdúrà sọ ẹ̀gbọ́n nù. Bí bàbá Mohbad ṣe sọ ọmọ nù ni Wùmí náà sọ ọkọ nù. Afẹ́ akọ ọkọ ẹ̀ sì ni, because àwọn tó jẹ́ bí gan pé ìyàwó wa ni, our wife, our wife, our wife. Wùmí náà ó ń ṣe my father in law, my father in law, my father in law. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Bóyá ẹ lè, yeah, I mean.
Ẹ jọ̀ọ́, Uncle Latiwado, mo fẹ́ sáré sọ nǹkan. Like we all know that gbogbo ẹ̀ ti dàrú, ó ti dàpọ̀. Bó ṣe dàpọ̀ yìí nsìn, ó wá make sense. Àwa túṣà, that is tó bá possible. Like the last speaker said, Mr. Andy, pé nǹkan tó yẹ ká ṣe ń sìn, ṣe ló yẹ ká gbárùkù ti Yomi. I'm sure pé àwọn kan ṣì máa believe, àwọn kò tí ì ní believe, but that is not the problem.
Ó lè ní Yomi, Yomi náà gbá gbogbo yín ní ọ̀dẹ̀ ní yín.
Ẹ jẹ́ ká sọ díẹ̀, ká dẹ̀ wá solution.
Bẹ́ẹ̀ ṣe ń péjọ lórí gbogbo everybody sí lórí wíwá sí lẹ́ṣẹ̀ máa padà wá sórí platform yìí náà, same platform yẹn náà lẹ́ máa wá péjọ pọ̀ lórí Yomi tí Yomi bá bẹ̀rẹ̀ sí tẹ́ bá tó rárá ṣe
Ká sọ díẹ̀, ká wá solution. I always like ká wá ká sọ díẹ̀, ká wá solution. So kí ni nǹkan tá a máa ṣe next? Where are we going from there? Nísìnyí a ti mọ gbogbo ẹ̀ tí ẹ̀kọ́ ti ó ti fojú mímu wọn, a ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ lọ wá another lawyer. Ẹ fi Yomi lẹ̀.
A mọ̀ pé ẹni tó fẹ́ sọ̀rọ̀ náà, bóyá ká blame ẹ̀, bóyá ó yẹ kó ti sọ kò pẹ́, then òun náà ní reason.
Yomi àti fún yín ẹ lọ wá. That's how you all will come against Yomi when you now know the truth about Yomi Fabiyi as well himself. And on this the same platform, lè máa ti padà wá ya kanyama Yomi náà gbà tẹ́ bá mọ̀ tó tán. So why don't you look for neutral person? Yomi is acting for you guys. Why don't you look for neutral person? Go and get somebody that will not say of gbowó, no accountability. How can somebody come on public? I'm talking about all over the world, and saying you cannot do accountability. Does that make sense? Ah, irú sakama jẹ́ wo nìyẹn? Una dey alright. Ó wá sí public, ó fẹ́ gba public fund. Ó wá ń sọ fáwọn public pé kò sí accountability. Bọ̀bọ̀ tí wọ́n pa ní Amẹ́ríkà tí wọ́n mo ti gbàgbé orúkọ kínní yẹn, save the black àbí save kínní kan kínní kan, let it breathe. Bọ̀bọ̀ yẹn, àwọn tó gba owó on behalf of him nígbà yẹn, ṣebí ṣe wọ́n prosecute gbogbo wọn náà tó ń gbowó rọ́ lórí ẹ̀, tó gba fund lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn. So Yomi, a whole Yomi, Nàìjíríà tí kò sófin bẹ́ẹ̀, ó wá wá sí public, wá sọ fún yín pé tẹ́ bá ti dáwọ́ sínú NGO òun o, no accountability o. Ẹ̀yin náà wá jókòó dìde, wá sọ pé èèyàn tọ́ ni. Dey play. Ẹ tí mo bí tẹ́ ń lọ, ẹ má lọ wọ̀.
Has his own reservation why he has not spoken since. That's fine. But now, where are we starting from? Because I saw Mr. Olasheni here for the first time over many months, which is making sense. Mommy Lighton is back here.
Let's talk again, let's start again, let's re-strategize. Àwọn tó bá ready láti parapọ̀ pé this is the way, ẹni tó bá ní lọ́ọ̀yà, let's support Yomi. He's the only one that has taken us nǹkan tó ṣe jìmù so far. It is understandable that àwọn nǹkan kan ti ṣẹlẹ̀, wọ́n ti fi orí bàbá kó oríṣiríṣi tí bàbá òfin nílé sọ̀rọ̀ jáde, but ó ti wà okay báyìí. Ẹ jọ̀ọ́, let's start from here. That's my submission. Thank you. Ẹni tó di ẹ káàbọ̀.
Sorry, I want to, sorry, please.
Almost 900 viewers here. Please, everybody, hold on, sir. Everybody, please, let's power tap on the screen, please. Enjoy. Thank you, love me strong gan. Tó bá strong gan ní network ní òfin ní ṣe ségesège. Power tap, everybody. Thank you.
Thank you. I want to quickly ask the host a question. Mo mọ̀ pé ní last year, orí platform yìí ni ẹ ti bí Fámíyìwá pé lọ́ọ̀yà tá gbà ń kọ́, ta ni lọ́ọ̀yà yẹn ń ṣiṣẹ́ fún? Host, I want you to respond to my question. Kí ni Fámíyìwá sọ?
Dáàkún náà ṣiṣẹ́ fún bàbá Mohbad.
Kò ń ṣe pé ó dàbí, ó sọ pé bàbá Mohbad ló ń ṣiṣẹ́ fún. That tells you that Mohbad does not have a lawyer that is representing him. And this is where we need to channel our energy now to back up with Yomi Fabiyi to get him lawyer.
Can I ask you a question towards that?
Bàbá Mohbad ò ní lọ́ọ̀yà náà. Ṣé bàbá
Go ahead. Ẹ kọ́ sí mo sọ
Okay, thank you. Ó ti kọ̀ mí. Onílé.
Onílé, go.
Now, wait, Let me ask.
Go with your question, please.
Sorry, sir. Sorry.
Wait now.
Yeah. Famuyiwa, oh, sorry, sir. Sorry, Expander. Famuyiwa said the lawyer is working for Baba Mohbad. Then let me now ask you this question. Who do you think Baba Mohbad is also working for? Thank you.
Okay, that is a very good question. It's a rhetoric question. I'm going to tell you from my explanation earlier before. They want selective justice, and Mohbad need a true justice. And when they are going for selective justice, that justice for Mohbad, a true justice for Mohbad, will never take place in anywhere.
Correct. Thank you.
All right, sir.
Thank you for the
Please, power tap, everybody. Thank you.
Now, ẹ sáré yá mi ní one minute, one minute, whatever seconds kẹsàn-án fi gbọ́ kí n tó wá sọ̀rọ̀. Thank you very much. Thank you for listening.
Ayọ̀kọ̀rọ̀ wọn má bọ̀ sí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ẹ̀bùrú là o, ọ̀pọ̀ ò máa gbà. Ayọ̀kọ̀rọ̀.
Okay, sir.
Bossman ó mọ Mohbad kí Mohbad tó kú.
Welcome to Ogoluwa YouTube.
Maybe a lot of people do not know. Bossman, according to him, ó ṣiṣẹ́ pẹ̀lú Mohbad kí Mohbad tó kú. So kí Mohbad tó kú ni Bossman ti mọ Mohbad àti bàbá Mohbad, ló ti ń ṣiṣẹ́ fún wọn, according to him. Because tí Bossman bá wá ń sọ̀rọ̀ lẹ́nu, a lot of people pé irọ́ ló ń pa, kinní kan ló ń ṣe. Gbogbo àwọn tó ní irọ́ ló ń pa àtàwọn tó sọ pé òótọ́ ló ń sọ, Bossman ti mọ Mohbad àti bàbá ẹ̀ kí gbogbo wọn, tí àwọn ọ̀tẹ̀ lálàpá wọn máa mọ Mohbad rárá, because nígbà ọ̀rọ̀ ọlẹ̀ tí bàbá ń sọ here and there, ìgbà ẹni Bossman ti wọlé ló ti ń fẹ́ bá Mohbad get property through bàbá ẹ̀. So ibẹ̀ ẹni Bossman àti bàbá Mohbad àti Mohbad ti múra. So tí Bossman bá sọ̀rọ̀, ó mọ ohun tó ń sọ. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ń fi assertion sí, ó dẹ̀ ń sọ fún yín pé evidence òun lórí ọ̀rọ̀ owó, ó ti sọ bí evidence ẹ wà. Gbogbo wa kàn máa ń gbọ́rọ̀ nígbà míì, a kì í tẹ̀lé. Àwọn kan dẹ̀ ti sọ lórí platform yìí náà, ó ní evidence kankan ṣo tóun ní, òun ní statement of account yẹn, kí wọ́n gbé jáde, ẹ̀ máa rí evidence òun bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wá nírọ́ lòun pa, ẹni kí wọ́n sue òun. Yes, same Bossman náà là ń sọ̀rọ̀ nípa yìí. Ó ti mọ Mohbad àti bàbá ẹ̀ kí Mohbad tó kú rárá. So if he talks, he know what he's saying. Ó wá lè ti pẹ́ kó tó sọ̀rọ̀, that's another thing. So bí yẹn ṣe lọ nìyẹn. So tí Bossman bá ń sọ̀rọ̀, before gbogbo host, ẹ di ọ̀rọ̀ Bossman mú, ẹ di ọ̀rọ̀ ẹ̀ mú. Ọ̀rọ̀ ẹ̀ wà germane, ọ̀rọ̀ ẹ̀ wà sacrosanct. Ok, ìyẹn ò mí pé ká má verify nǹkan tó bá sọ náà o, but mo kàn fìdí ẹ̀ múlẹ̀ pé kẹ́ mọ ibi tí Bossman ti ń bọ̀ tó bá ń sọ̀rọ̀. That is that about that. Now, lórí platform yìí kan náà, mo ti sọ tẹ́lẹ̀ pé this coming coroner inquest, èmi expect kí Sanshitu, yàtọ̀ sí àfi tó bá pé wọ́n ti gbé ìgbésẹ̀ yẹn nìkan ló kù, but tí wọ́n bá ti gbé bọ̀, wọ́n expect ìgbésẹ̀ yẹn, and in addition to àwọn ìgbésẹ̀ míì yòówù kí wọ́n ti gbé. Now, ìgbésẹ̀ wo ni mo wọ́n expect wọn? Baba came out on Punch and Vanguard about 2 or 3 weeks ago now wípé on the 10 ni Mohbad kú, ìjọ Monday, pé wọ́n dẹ̀ pa ni, kì í ṣe pé ó kú, that he was murdered. Ó ní pé bàbá ti ní one or two facts kí wọ́n tó lè jáde sórí paper.
Expander, 11th, 11th, not
Sorry, on the 11th, sorry, on the 11th on Monday. Thank you, Andy. Pé on the 11th ni Mohbad kú, ni wọ́n pa Mohbad, kì í ṣe pé ó kú. On the 11th ni wọ́n pa. Now, kí bàbá tó lè jáde, ó ní pé bàbá ti ní àwọn òótọ́ kan on the 11th. Thank you, everybody. The comment section, thank you. Mo mọ̀ pé gbáskí. Now I'm now expecting Baba or Baba's lawyer, as in Sanshitu to be precise now, or to be specific, wípé tó bá dijọ́ coroner inquest yẹn, ó yẹ kó pe bàbá, kó invite bàbá, because this is part of new lead, new evidence ni tó yẹ kó jáde ní coroner inquest. Ó yẹ kí Sanshitu kó invite bàbá. Ó yẹ kí Sanshitu kí wọ́n invite àbúrò ìyá Mohbad, wípé ó sọ pé èmi náà ń sọ bẹ́ẹ̀, Wùnmí jáde, ẹ̀jẹ̀ tí bàbá Mohbad lóhùn rí yìí, wọ́n á sọ tó bá jẹ́rọ ni. Mo béèrè lọ́wọ́ àǹtí mi pé báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí, bọ̀ á ní ká sì fílẹ̀ pé bóyá ó mọ̀nà lọ́wọ́ ni. Mo expect Sanshitu kí wọ́n nígbà in as much as tí bàbá rí ẹ̀jẹ̀ yẹn, tẹ́lẹ̀ náà tún confirm, ó yẹ kí wọ́n establish ọ̀rọ̀ yìí ní coroner inquest. Wọn ti establish it, not to talk of pé wọ́n establish it ní any police station at all. I think these need to be established. So mo
Invite nurse tó lọ treat èèyàn ní on the 12 náà, sir. Thank you.
Mo expect no kó tẹ̀ fi náà sílẹ̀ nígbà tí bàbá bá ti fi lè fi
Kíní yẹn, òfin yẹn múlẹ̀, ọ̀rọ̀ yẹn múlẹ̀ with evidence pé ìjọ Monday ni wọ́n pa, kì í ṣe jọ Tuesday. Then nọ́ọ̀sì àwa ṣàlàyé tó fún lábẹ́rẹ́. Ẹ mọ̀ pé yẹn ti kó bára ẹ̀ nìyẹn. So ó yẹ kí wọ́n invite bàbá àti àbúrò ìyá Mohbad wá sí coroner inquest, kí wọ́n wá establish ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn. Ara new lead ni mo expect ẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Now, another thing tí mo kàn tó fẹ́ sọ̀rọ̀ lé lórí briefly ni pé lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà àti sọ́ńbì báyìí náà, àti sọ, àti sọ, àti sọ, mo fi pé it is high time. Ṣé ọ̀rọ̀ Mohbad ní lọ́ọ̀yà, Mohbad ní lọ́ọ̀yà yìí, ó pẹ̀lú nǹkan tó bẹ̀rẹ̀ tó fi ń fa issue pẹ̀lú Arifa, because I was at Arifa platform on that very day with some other people. Èmi àti Arifa la bẹ̀rẹ̀ táwọn sọ pé Mohbad ò ní lọ́ọ̀yà, bàbá ló ní lọ́ọ̀yà. Tí Mohbad bá ní lọ́ọ̀yà, ó yẹ ká ti rí lọ́ọ̀yà tó máa dìde, tó máa jà fún property ẹ̀, tó máa jà fún gbàwo ló kú, tó máa jà fún gbàwo náà sí, tó máa main issues that concerns Mohbad, tó máa jà fún pé nínú ilé Mohbad yẹn CCTV wà ńbẹ̀, tó máa jà láti gbé jáde.
I don't know. Tí ẹ máa ẹ spanner.
Mo gbọ́.
Tí Mohbad ò bá ní lọ́ọ̀yà, wọ́n ṣe é allow SAN Shittu nínú court. Ṣé kì í ṣe SAN Shittu ló fún Mohbad ni?
God bless you, Mr. Yomi Lati o.
No. Ṣe rí.
Ṣé mo lè sọ nǹkan kan?
SAN Shittu kọ́ ló dúró fún Mohbad. SAN Shittu, bàbá jà fún Mohbad. SAN Shittu wá dúró fún bàbá.
Expander.
Yeah.
Whenever good afternoon, everybody.
Mr. Mohbad
Good afternoon, everybody. Whenever tí SAN Shittu bá fẹ́ ṣe introduction nínú court, wọ́n máa introduce ara wọn as the SAN, lawyer to the family of Aloba.
So it's not Mohbad's lawyer then?
Which means to the court they are representing the family, which Mohbad is one of the family.
It's the family lawyer. Yes, not actual
Yes.
She understand?
But not Mohbad specific.
But the major question is, in everything tó ń ṣe nínú court, ta ló ń represent?
Mohbad dey here wey you wan represent?
Àwọn wo ni gbogbo solution wọn máa ń fẹ́?
Ìjọba ẹjọ́ tó gbé lọ sí kóòtù náà máa represent.
It's not.
Mohbad dey alive wey go represent the Arifa, the confusion guy.
But as a lawyer, tó ń wá ẹni tó pa èèyàn tí kò kí ń ṣe pé wọ́n ń wá láti defend ẹnìkan.
No, they need to. They need Mohbad need to have his own lawyer. Tó máa máa béèrè question nípa Mohbad only, not family, but Mohbad only.
Gbogbo àwọn nǹkan tó wá ń gbìyànjú láti ṣe láti defend bàbá just to vindicate Baba Mohbad.
Welcome to Oregoluwa YouTube.
For wetin happen?
You understand? There are so many questions. Àìmọye ìgbà ni ẹ jẹ́ kẹsàn-án dà ṣe máa bọ̀rọ̀ mọ́.
Because olórí ẹbí, tó bá yẹ pé lọ́ọ̀yà tó dúró fún Mohbad ni bàbá yẹn, a lot láti sọ. Ilé Mohbad, wọ́n jà, rail fọ́, ó kán.
Only question tẹ́lẹ̀ ẹ máa
Àgbọ́rọ̀ lórí ẹ̀ ní inquest.
Mohbad, Mohbad lẹ́ni ẹ máa tẹnu mọ́. Kò ní sọ̀rọ̀ nípa family.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀, àgbọ́rọ̀ lórí ẹ̀ ní inquest. This are the things tó direct Mohbad gangan.
Kò ní sọ̀rọ̀ nípa family at all.
Wọ́n kọ́ ọmọ ọmọdé yìí sínú pósí, àgbọ̀n nǹkan kan tó jọmọ ní inquest. Wọ́n kan lẹ́sẹ̀, àgbọ̀n nǹkan kan tó jọmọ ní inquest.
Iṣẹ́ ìgbélé yìí o.
Ah, lọ́ọ̀yà yẹn, Mohbad nìkan ló máa sọ kò ní sọ̀rọ̀ nípa any other thing.
Àbẹ ti gbọ́ bọ́ọ̀lù anything tó that has to do bọ́ọ̀lù Mohbad ṣe kán sínú pósí? Who was asking that questions? Nobody.
That sorry, torí ẹ̀ ní gbogbo àwọn ẹ̀rí tí àwọn èèyàn rí tí wọ́n fi máa ń sọ pé irọ́ ni, wọ́n photoshop ẹ̀ ni, wọ́n photocrop ẹ̀ ni, because there is no lawyer standing for Mohbad láti really jà fún àwọn nǹkan tí wọ́n rí yẹn. You are right.
Ẹ wojọ́ tí wọ́n ti ń sọ pé Mohbad pé tí wọ́n tí àdúrà kan sọ pé Mohbad àti Wùmí wọ́n ní argument, wọ́n jà, táwọn kan ní wọ́n jà, táwọn kan ní wọ́n jà. Ta ló béèrè question yẹn rí ní inquest ní gbogbo lọ́yà tó ti represent Mohbad family? Ta ló béèrè question yẹn rí ní inquest pé lálẹ́jọ́ tó ń délé yẹn ò kí Mohbad tó kù, ṣé wọ́n jà bí wọ́n jà nínú mọ́tò, ṣé wọ́n jà bí wọ́n jà? Ta ló béèrè rí? Lọ́yà wo ló béèrè rí?
Lọ́yà tí Mohbad kọ́, lọ́yà tí Mohbad bá.
And these are the questions that would lead to how this guy was spying.
Lọ́yà kan báyìí tó ń jà fún Mohbad nígbà yẹn, tí Mohbad bá kan, tó bá Mohbad kan, tí Mohbad bá kan ilé ẹ̀, òun ló sọ.
So this is the lawyer.
So Mohbad ní a personal lawyer.
Ẹ gbàgbé yẹn, ẹ̀yẹ o, ẹ̀tọ́ personal lawyer tó wà bẹ́ẹ̀,
Tó gbé lọ sí police station tí ò tẹ̀lé wọn lọ, tí ò mójútó báwo náà ṣe máa rìn bá bọ̀bọ̀ yìí.
No, kò ṣe.
So what are we talking about?
What can we do?
People just need to wake up. Mohbad doesn't have a lawyer. If Mohbad has a lawyer, lawyer Mohbad máa béèrè pé nígbà tí Mohbad tó lọ sí whatever performance tó lọ, tó ti lọ ṣe orin, aṣọ wo ló wọ̀ nígbà tó dé padà sílé? Ṣó change aṣọ? Ó máa béèrè pé bàtà wo ló wọ̀, because àwọn kankan wà tó máa fi ṣe investigation, tó máa fi mọ one or two things. Okay, nígbà tẹ dénú gate, security wo ló ṣílẹ̀kùn? Like Mommy J Karimot Ogunbayo said yesterday wípé mo máa post kí ni ẹ̀, because phone tí mo post ni mo fi ń ṣòun sí, wípé àwọn security tó ṣílẹ̀kùn gate fún wọn nígbà tí wọ́n délé padà, position wo ni wọ́n bá wọn? Àwọn security wo ló ṣí gate nígbà tí wọ́n fẹ́ gbé Mohbad lọ sí hospital? Security wo ló ṣí gate padà fún wọn ìgbà tí wọ́n fẹ́ gbé wá padà? Security wo ló ṣí gate at least for 2 or 3 weeks before kí Mohbad tó demise? Àwọn security ẹ̀ máa ní one or two information, àbí? They should go and get the CCTV camera. Street camera is there, because nǹkan tá à ń sọ yìí, nǹkan tó lágbára ní ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí. So it's not about you guys dislike Mommy J Karimot. Take a bold step about what she has said. She has said so many things. Take it. Take the bold step. Ẹ ṣe nǹkan tó sọ pé kẹ́ ẹ ṣe yẹn. Do it. Ẹ gbàgbé message yẹn ni kẹ́ ṣe. Ẹ máa ń wo aside. Ẹ ṣe nǹkan tó sọ pé kẹ́ ṣe yẹn, because tẹ bá béèrè fún àwọn street camera wà, nǹkan tó jẹ́ pé public ló wà interested in it ni. Tó bá yẹ pé Mohbad ní lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà Mohbad ló máa ṣe nǹkan nípa àwọn street camera and everything. Ok, ta ló kọ́ ọrùn Mohbad? Kí ló tí wọ́n fi kọ́ ọrùn ẹ̀? Wọ́n á béèrè question lọ́wọ́ gbogbo àwọn tó wà nínú ilé yẹn, àtẹni tó ra pósí yẹn náà, wọ́n á béèrè question yẹn náà lọ́wọ́ ẹ̀. Kò ṣe pé wọ́n máa sọ̀rọ̀ nípa family ẹ. Mohbad, lọ́ọ̀yà Mohbad yẹn kò ní sọ̀rọ̀ nípa anything to do with family, because he's not representing the family, he's representing Mohbad himself, the demise himself. But this lawyer Shanshitu is representing family. The family ló represent. So that's why Mohbad needs his own lawyer to be able to talk about only Mohbad, no other person, no wife, no child, no child, no kini kini, no, but only Mohbad, which is public as standing for Mohbad, so they should be able to do that. But ẹ wo, ẹ máa pẹ́ ń bẹ̀, ẹ ṣáà dá ọmọ ọlọ́mọ lóhùn, ẹ jọ, because ọ̀rọ̀ owó wèrè tẹkàn ń gbà ká gbogbo títí kò ka àwọn èèyàn kan, kò ká wa. Ẹ̀yin lẹ lówó yín tẹ̀ ń ná, ẹ̀yin lẹ lówó yín tẹ̀ ń waste. But ti tèmi ni pé kẹ́ má dáwó bànújẹ́. Àmọ́ bó ṣe ń lọ lórí social media dáadáa, ẹ lọ bèrè ẹ̀yin tẹ̀ bá tíìsì lórí Facebook rí pé báwo ló tẹ bá náwó míì nígbà míì, ọlọ́mọ yẹn kó jẹ́ owó tẹ máa fi padà lọ blame ara yín pé, ah, kí lè tó ṣe náwó ìwó. Ọlọ́run ní jẹ́ náwó bànújẹ́ o. Ẹ lọ wo ìrírí ayé dáadáa o. Ẹ máa sọ pé ẹ̀ ń ṣàánú, ẹ̀ ṣàánú mọ́, eléyìí ò ń ṣàánú mọ́ o. Àánú lẹ ti ṣe nígbà yẹn. Day one tọmọ yẹn ti kú náà, sọ pé kí everybody dáwó, tẹ́ everybody ti dáwó GoFundMe yẹn. Gbogbo eléyìí tó kù sí just sakama jẹ́mọ́ni ni gbogbo yín dancing o, pé kọ́ máa sọ pé àwa la alówó lọ́wọ́, owó wà lọ́wọ́ wa. Ẹ lọ fowó yẹn lọ fi tọ́jú family yín. Tẹ́ bá dẹ̀ ní family tẹ́ fẹ́ fowó yẹn tọ́jú, oríṣiríṣi àwọn ọmọ wà ní street. Ẹ lọ adopt wọn, kẹ́ rán wọn lọ sí school. Bó jẹ́ boarding house lẹ máa rán mi lọ, ẹ rán lọ sí boarding house. Ẹ bó jẹ́ boarding house lẹ máa rán mi lọ, ẹ pick wọn. Ok, táwọn motherless home baby tó máa ń parọ́ fún yín, ẹ pick randomly, kẹlu wọnú family wọn lọ pé àwọn náà. Mo ò fẹ́ dárúkọ èèyàn kan tó ń ṣe kinní yẹn, because òun náà ẹ attention seeker náà ni gbogbo yín wá. Bọ́ ẹ lọ, ẹ wọ́n street lọ, kẹ́ sọ pé ẹ̀yin, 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 ẹ ní láti máa gbélé mi. Ok, lé lówó lé yín, ẹ rówó lé san, escort pẹ̀lú èèyàn. Ok, lọ gba one bedroom house kan. Ok, tówó yẹn tó bá pé ghetto ló fẹ́ gba lé yẹn sí fún wọn, gba lé yẹn sínú ghetto fún wọn. Ok, ọmọ yìí, jẹ́ kó máa lọ sí school bye bye. Èló lówó school ẹ̀? ₦2,000 ní èyí ẹ̀. Ok, máa sanwó ₦2,000 yẹn èyí ẹ̀ tọ́wọ́ yẹn máa fi máa lọ sí school. Máa sanwó aṣọ. Tó bá dẹ̀ pé àwọn tó ń dá oko náà ni, ok, máa ra ọkọ́ fún yín, máa ra àdá fún yín kẹ́ fi kún ètẹ́ fi ń dáko. Ok, ẹ jẹ́ kí n ra gbọ̀n basket fún yín kẹ́ fi máa kó iṣu wálé, kẹ́ fi máa kó kinní kan kinní kan. Ẹ jẹ́ kí n change ẹ̀. Tó bá dẹ̀ pé ẹni tó ń lùlù náà ló fẹ́ help, ok, ìlù tó ń lù yẹn, èló ni wọ́n ń ta ìlù? Ok, mo fẹ́ ra ìlù ₦10,000 fún ẹ. Ìlù yẹn at least wàá ṣe kinní. Ok, àwọn kan náà ni bóyá wọ́n dá one or two places lẹ́ẹ̀ church lẹ́. Ok, ẹ jẹ́ n ra ṣẹ̀kẹ̀rẹ̀ fún yín on behalf of Mohbad. Ok, ẹ̀yin eléyìí, ok, ẹ̀yin náà ẹ ní mọ́ṣáláṣí, ẹ̀ la aago yín ò kò ẹ̀ lágo nínú mosque. Ó yẹ jẹ́ kí n ra aago fún yín nínú mosque as On Mohbad's name. Ẹ lọ ṣe. Okay, jẹ́ kí n rán ọmọ yín lọ sí school. Okay, màá rán ẹ dé láti primary one. I will send you to primary three on Mohbad's name. Help! Instead of you to come and waste your money on social media to start giving it to random people, and at the end of the day, you keep shouting, shouting, shouting on our cyberspace. Kí ló dé? You don't want all that bullshit anymore. Help! Genuinely. Stop giving money to people that doesn't want it. Okay, you've exposed Baba Mohbad today. Expose Yomi Fabiyi too, because he's lying. Is the role Baba Mohbad is taking. Baba Mohbad is his son. I don't care. He's his son, yeah, whatever. But is it right for him to be duping public? No, hell no. It's not right. It's not right. So you've exposed him. Okay, expose Yomi Fabiyi too, because he's duping the public. Yomi Fabiyi is duping public. So expose him. But if you keep doing rubbish, rubbish, and keep ailing some people, keep going, eh, well, okay. And go back to if you curse me, you curse your generations. If you come for me, you come for generation. Because this 2025, I will not come for you. If you come for me and they give me your screenshot, I will use you to do content. I ain't got time for rubbish, okay? You come for me, if I want to answer you, you go collect. You go do what? Collect big time. As you are collecting, I will also use you to do content with your picture so that your generations will see it. I know me, I don't get time, okay? My own is only if Mohbad can do like the way you guys are doing now, because you guys, you go, you take your phone, go on different platform to watch one or two things. Can Mohbad do the same? Hell no. You eat different food in your house as Mohbad is eating today? Hell no. Has Mohbad had a shower today? Hell no. Has Mohbad changed his clothes? Hell no. Has Mohbad walk about like the way you guys are walking around everywhere, kiniko, kiniko? Has he sat down, put his leg up to say you want to watch TV? Hell no. So why are you wasting this guy's time? Go and bury him. Go and do one or two things that you need to do and bury him. Do the rightful. Can you do public? Ẹ kó ṣì lọ gbogbo yín.
We need a lawyer. That is it. And we have to work towards this. Àfẹ́ lọ́yà tó lórúkọ tó jẹ́ gbàǹgbàǹgbà, no. But a ní lọ́yà tó ní pedigree, tó jẹ́ radical lawyer, tó lè ṣiṣẹ́ fún Mohbad.
And do you think the court will allow you to bring in a lawyer to work for?
No, listen, listen. Ṣe two things ni. Okay, that lawyer may not go to coroner inquest because it's late now. But ní court, tí lawyer yẹn bá dìde, tó bá ní tó ṣe investigation ti ṣe, tó ní fact lọ́wọ́, ó lè bring new evidence, ó lè tender new evidence to the DPP.
Godina, can you mute?
Any damning evidence tẹ́ni ìbá ní lọ́wọ́, ó lè tender ẹ̀ sí DPP, ó dẹ̀ lè tender ẹ̀ sí court, and such will be accepted.
All right. Ẹ jẹ́ let's move on. Ẹ jẹ́ ká move on.
Expander sir. Ẹ káàsán sir, ẹ káàsán gbogbo lọ.
Ah, Leo, ṣe wà pa?
Sir, yes sir.
Which kind DPP are you using? Is it the DPP that is working for Yomi Fabiyi? If you're using the DPP that is working for Yomi Fabiyi, ẹ ṣì ń gọra yín náà ni. You are still on the same category that you are accusing Baba Mohbad for. Me, I will tell you the truth. Don't like me. I don't give a damn about any bagger. Okay? You are not feeding me. Okay? You are not feeding me. Okay? You're not feeding me. I will tell you the truth. If you're using any lawyer from, unless Yomi Fabiyi is ready to do accountability for the public, you need a lawyer that will be able to do accountability for public. It's not that he will say he was collecting money in his charity and in his foundation, and he's telling you no accountability for any money that you donate for him. Does that make sense? Yomi Fabiyi, orí ẹ̀ ti gbálẹ̀. So you need a lawyer that will come out to public to do accountability. Accountability is very, very important to the public because ìgbà tí wọ́n ṣe ti bọ̀bọ̀ America yẹn, Ah, mi ìrántí orúkọ bọ̀bọ̀ yìí mọ́ o, orúkọ ẹ̀dẹ́ ìsapá mi lórí. Ìgbà tí wọ́n ṣe ti bọ̀bọ̀ tó wà lamẹ́ríkà yẹn, they did accountability, yeah, because all over the world they helped the guy, so they did accountability. So why would Yomi say when you pay money into his account there's no accountability? Are you okay? Is it your money? So use a lawyer that will do accountability for the public. Òun ní kẹ́ lò. So don't let anybody, any lawyer that wants to do it for you, somebody that will do accountability for the public. Yomi Fabiyi, máa ṣe account ẹ dáadáa o. Wọ́n máa ṣìwó, wàá ṣe accountability aṣọ ẹ̀.
Question I want to have goes to Arifa. Because I know there is Mohbad is under entertainment, and there is a lawyer that is standing for entertainment lawyer. But what I learned was that the entertainment people in question dropped because they don't want to press further. But the lawyer is just going to the court. But now this question I want to ask goes to Arifa. Arifa, you've been interviewing this entertainment lawyer for a long time now.
Àwọn kan mọ̀ọ́mọ̀ dáwọ́ fún ẹ, Yomi Fabiyi, because wọ́n máa wọ́n fẹ́ gba accountability lọ́wọ́ ẹ̀ later. Ó dà pé òun
I don't know if you can give us a light on that, please.
Dey play.
The entertainment lawyer is to represent
Yomi Fabiyi, let me just say a little bit of thing. Ṣọ́ra àwọn kan mọ̀ọ́mọ̀ dáwọ́ sínú foundation ẹ̀ because wọ́n fẹ́ accountability later. Ẹ̀ mo kàn jẹ́ ẹ̀sìn ni. Wàá ṣe accountability. Nǹkan tó tún ju bílí lọ gan wàá ṣe.
Entertainment industry. You understand? Anything that has to do with musical stuff or selling Mohbad and all that. That is his own duty.
Ibi young man yẹn láàrin wọn ẹ̀ ní entertainment lawyer.
Yes. And he's part of the crew to unravel the cause of the death and everything tí coroner inquest tó ń wá. But the information the entertainment lawyer have, I believe, is very, very minimal. The information is very minimal. Reason is that a lè fi nǹkan tó wà lọ́wọ́ lọ́ọ̀yà yẹn wé n tó yẹ kó wà lọ́wọ́ SAN tó represent family. And in the court, téèyàn bá ti jẹ́ SAN, ọ̀nà tó máa ń fún wọn ju ti every other lawyer lọ. You understand? So the role tí entertainment lawyer máa play ó wà lesser compare to nǹkan tó yẹ kí SAN kan play. Ṣó ti yé? So they are nowhere compared. The point is, the entertainment lawyer will represent the entertainment industry all on the case. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? And that is his own duty, and that is what he has been doing.
Thank you.
All right. Ajibola. Ajibola.
Ẹ káàsán sà. Yes sir. Ẹ wò ó, nǹkan tèmi náà fẹ́ sọ tẹ́lẹ̀, òun ni òun lèèyàn kan ti sọ lẹ́ẹ̀kan nípa lọ́ọ̀yà Mohbad, because Mohbad ò ní lọ́ọ̀yà. Then ẹni tí ó ta tí everybody ń fọkàn sí pé ó stand as lawyer, bàbá ló ń ṣiṣẹ́ fún. So because àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad, ẹ mọ̀ pé tí Mohbad bá wà láyé ló lè fẹnu ara ẹ̀ sọ, ló lè jà fún ara ẹ̀, but ìgbà tó ti sí, so a ní èèyàn kan tó lè stand fún, tó máa bá a béèrè àwọn question, because àwọn most of àwọn kò ká ní pé nǹkan tó ń dariwo ariwo yìí báyìí, nǹkan tó ń fariwo yìí ni pé gbogbo àwọn question tá a need láti béèrè àti ìrìbí béèrè ààrẹ ní béèrè. So ẹjọ́ Wùmí, ẹjọ́ bàbá, ẹjọ́ àwọn tó wà láyé àwọn tó wà láyé ló ń defend.
Hold on. Tó bá yé mi sìn, ó dà pé bàbá lọ́ọ̀yà méjì ló yẹ kí bàbá gbà, kíkan dúró fún wọn, kíkan wá dúró fún Mohbad. Àbí?
Kíkan dúró fún Mohbad, yes. Kí eléyìí tó ń ṣiṣẹ́ fún bàbá kó dúró side bàbá.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Ẹ jọ̀ọ́.
I don't think, Andy, I'm coming, sir. I don't think Baba need a lawyer. Baba Mohbad ò need a lawyer. Ṣé bàbá ń ṣe case? Bàbá ò ṣe case.
Bàbá ò ní ìdí lọ́ọ̀yà, it's true ṣá.
The point is this. Lagos State ló ń ṣe homicide case pẹ̀lú àwọn tó pa Mohbad. Wọn ò tí ì mọ àwọn tó pa Mohbad. Ohun tí Lagos State ṣì ń wádìí nìyẹn. Bàbá Mohbad ló bí Mohbad, ọ̀nà tí case gbà kàn wọ́n nìyẹn. Bàbá ló lọ sin Mohbad, ọ̀nà tí case gbà kàn wọ́n nìyẹn. Bàbá lọ sílé yẹn lọ́jọ́ Tuesday, ìgbà kan náà pè wọ́n pé Mohbad kú.
Ọ̀nà tí case yìí gbà kàn wọ́n nìyẹn.
Àrífà, Àrífà, ẹ má bínú, mo fẹ́ béèrè question kan. Mo dẹ̀ bẹ̀ gbogbo lé lórí question tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mo fẹ́ sọ̀rọ̀ kan, ẹ má ní èlé mi o. Mo kàn gbọ́ pé gbogbo èèyàn ń kórìíra lọ́ọ̀yà kan tí wọ́n gbẹ́jọ́ ẹ̀, Bánkọ́lé kinní kan ẹ̀gẹ́. Èmi náà wò ó nítorí wípé
Bankole and
nítorí pé àwọn, okay sir, nítorí pé àwọn the other side yẹn ò fẹ́ wọn. Èmi náà wò ó pé ẹ wò ó, tó bá yẹ pé nǹkan tó máa fẹ́ peace nìyẹn, ẹ jẹ́ kí Bankole and Smith kó máa lọ. Ẹ jọ, kí ni role Bankole and Smith gangan? Kí ló dé tán fi kick against ẹ? Ṣé Bankole and Smith, according to nǹkan tí mo gbọ́, dàbí wípé he came in a form of public lawyer àbí nǹkan kan. Kí ló dé tán fi kick against? Ṣebí kárìnká pọ̀ sá?
Ògbónò.
Ṣebí kárìnká pọ̀? Tó bá jẹ́ pé nǹkan kan náà lájọ ń wá, was there any hidden thing, àbí ó ní nǹkan kan tí Bankole and Smith fẹ́ tú tí àfẹ́ kó tú tá fi lé, àbí kí ló ṣẹlẹ̀ gangan nígbà yẹn gan pàápàá tá a fi fẹ́ lọ́ọ̀yà yẹn gangan? Onílé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé according to everybody tó kick against ẹ nígbà yẹn, àwọn tó orchestrate gbogbo issue yẹn, according to them, wọn ò fẹ́, wọn ò like Aries in this movement. Wọ́n tag Aries as anti-justice, and everybody tó súnmọ́ Aries, tí Aries ń bá ṣe, they are all anti-justice as well. Bó ṣe tag everybody nìyẹn. Now, when they dig further, wọ́n discover pé Adawasobia Foundation, òun àti Aries, wọ́n ti jọ wà from beginning, tó ti jọ ń run things. Aries was aware nígbà tí àwọn Ada hire Bankole and Smith, and at long run, Aries fall out from Ada Universe or whatsoever. So nítorí wípé connection ti wà láàrin Ada Universe àti Aries, náà fi believe pé lọ́ọ̀yà tí àwọn Aries mú wá àfẹ́ nínú case Mohbad, torí Aries is anti-justice. Nǹkan tag ẹ̀ nìyẹn. Kò kí ń ṣe wípé bóyá Bankole and Smith commit any offence, ó ṣe ẹ̀ṣẹ̀ kan, ó ti sọ nǹkan kankan, àbó ti gbé ìgbésẹ̀ kan náà. Fine, Bankole and Smith ló kọ lẹ́tà tó fi shut down coroner nígbà kan temporarily, and I went to the chamber to ask questions. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé according to law, it is their right, because coroner inquest is just to find something out, kò kí ń ṣe main court. Ó yẹ kán allow àwọn láti wọlé. SAN làwọn náà. Dr. Smith is a SAN, Barrister Ashitu is a SAN. So tá a bá nírú key figure méjì bẹ́yẹn nínú coroner inquest, then ó ṣeé ṣe kí nǹkan tó ti lọ jù báyìí lọ. And allegedly, the day I was interviewing SAN Smith,
Ṣe wàá kè yá mi.
Nígbà tó ń ṣe case pẹ̀lú coroner inquest yẹn, he said, because I asked him, "Sir, are you in good term with SAN Shitu? Are you people doing things together or rivalry wà?" And he said, "Shitu is my colleague, my brother and my friend. We are doing things together. Sometimes there are questions that I can't, because we are not allowed to come into the inquest. We can't ask, so we pass it down to him," which means they are working hand in hand. Ṣé understand bẹ́ẹ̀ yẹn? Àwa public, àwa kan tán wá brainwash, àwọn kan tán wá brainwash àwa ló jẹ́ kí gbogbo wa kick against Bankole and Smith. Kò tó ń ṣe pé wọ́n ní skeleton àbí wà burúkú kan tán.
Ẹ̀yin kan tó wá brainwash, kò ń ṣe pé wọ́n wá brainwash yín, gbogbo yín náà ṣì ń gbowó ń gbà yẹn nìkẹ́ kó ṣì lọ. Ẹ ṣì ń gbowó ń gbà yẹn, and the same thing, Arifa, I'm telling you, you're still doing again. And this third time, Ọlọ́run má jẹ́ kó jẹ̀bi. Ṣé gbogbo àwọn tó ń pọ́n ẹ lélẹ̀ ní gbogbo wọn máa padà yẹ̀yẹ́ ẹ̀, because you're still doing the same thing all over and all over again. Okay, you have exposed Baba Mohbad, expose Yomi too, expose him. Ẹ yé parọ́ fún public, ẹ ṣe ń parọ́ náà ní same irọ́ náà lẹ ṣe ń pa. Tẹ́ bá ti fẹ́ rí justice, ẹ sọ tòótọ́, ẹ open everybody's yansh, ẹ scatter gbogbo ẹ, kẹ wá tẹ̀sẹ̀ wá tún tò, ẹ fọ́ gbogbo ẹ papọ̀, ẹ fọ́ sílẹ̀, ẹ fọ́ yánmọ́mọ́, a máa ṣẹ̀ wá tún ṣà, everybody máa ṣẹ̀ wá tún tò. Nísìn, me, I'm still saying that because you guys want to get rid of some people, that's why you guys are doing this rubbish. And Andy has already said earlier, and I quote, he said, "Don't go against Wumi, don't go against Mama Mohbad, don't go against Adura, and don't go against Baba Mohbad. If you want to go against Wumi, go against Baba Mohbad, Iya Mohbad, and Adura. If you want to go against Iya Mohbad, go against Wumi, go against Baba Mohbad, go against Adura. If you want to go against Adura, go against Baba Mohbad, Iya Mohbad, and Wumi. But pé kẹ́ wá máa pick on one person, no, hell no, kò ní ṣẹlẹ̀ fún yín 2025 yìí. Gbogbo wọn ní kẹ́ máa kó papọ̀. Nobody is innocent. Like gbogbo proof tẹ́ ti gbé wá látàlẹ́ àná yẹn. Ẹ̀ sọ fún wa pé Baba Mohbad is shit. Ìyá Mohbad is shit. Wumi is shit. Adura is shit. But kò jẹ́ pé ká máa go against one person. No, because they don't want justice. Injustice ni gbogbo wọn. Wọ́n fẹ́ justice. Kẹ́kọ̀ọ́ ṣì lọ. Ẹ yé disturb cyberspace wa. Ẹ jẹ́ ká sọ, ẹ sọ tòótọ́ sí public. Ẹ yé sọ pé because ẹ like èèyàn kan. Wọ́n ti jẹ́ kó yé wa pé gbogbo wọn lọ́jọ́ wà nínú ilé lọ́jọ́ Saturday kí Mohbad tó kú. So kí ló ṣe Mohbad? Bàbá Mohbad náà wà nínú ilé níjọ́ Saturday, àbí? Yomi Fabiyi sọ fún wa pé Bàbá Mohbad was in the house on Saturday. Ìyá Mohbad has already said it from the beginning that she was in the house on Saturday, but she said to Mohbad that she wants to go to kí ló ń porúkọ bíbá yìí, to go to church on Sunday. Lòun ṣe kúrò ńbẹ̀, àbí? Ìyá Mohbad ò parọ́ fún wa. Okay, Ìyá Mohbad ò parọ́ fún wa. Bàbá Mohbad parọ́ fún wa because wọn ò sọ tòótọ́ fún wa pé àwọn wà nílé níjọ́ Saturday. Okay, Yomi Fabiyi dẹ̀ ti jẹ́ ká mọ̀ because Yomi Fabiyi sọ pé òun ti rí CCTV camera, àbí? You said it on November 18, 2024. I have the proof. So you cannot sue your house, okay? Èmi ni mo ti play so many times lórí page mi. So ó sọ fún wa pé o ti rí CCTV camera, ó dẹ̀ wá ní 2025 to tell us that Baba Mohbad was in the house, Mohbad's house. So likewise, we all know Wunmi was in the house as well, àbí? Àdúrà náà jẹ́ ká mọ̀ ní coroner inquest ìgbà tó sọ̀rọ̀ 2023 pé òun náà wà nílé. So the same way lẹ ṣe máa treat gbogbo wọn sìn ní 2025 yìí, treat four of them the same way because they are family. Ẹ má máa sọ pé if you come for Baba, I come for you. You come for me, I come for your Baba. You come for me, I no go mention your name. Na your Baba I go give. Ọ̀gá yín on the top ló máa fún jẹ kẹ́kọ̀ọ́ sí lọ. You see, I no come for your Baba now. But if you come come for me, do your stupid analysis and come for me, your Baba go collect. Ẹni tó bá dẹ̀ ṣe pé ẹ ṣépè sáwọn àwọn generations yẹn, mi ò rán yín o, mo ò tọrọ owó lọ́wọ́ yín o, mo ò jẹ́ lábẹ́ yín o. Mo ò tọrọ owó lọ́wọ́ yín, kẹ́kọ̀ọ́ sí lọ.
Wà ní kọ̀rọ̀. Yes, sir. Thank you, sir.
Bossman. Expander.
Yeah, Bossman, Bossman, ẹni sùúrù láti fẹ́. Èmi ni mo expander, sorry, èmi ni mo pe nítorí ẹnu ọlọ́rọ̀ láti ń gbọ́rọ̀. Èmi ni mo pe Bossman fún àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí Arífá lánàá because he will be in better position to explain more. Ṣe understand? Ẹnu ọlọ́rọ̀ láti ń gbọ́rọ̀ ni mo ṣe pe Bossman. That's what I want to say.
Bossman.
Hello, sir.
How are you?
Good evening, you?
Not too bad. Kí ló ṣẹlẹ̀?
Sir,
Mo gbọ́ pé tó lánàá ó ní o ti fẹ́ wá sọ̀rọ̀ mí báyìí, mi ì jẹ́ kó sọ̀rọ̀.
Not you. There was a man here, one Olashe, is it Olashe She or Olashemi man? I was trying to stop me, and I don't have time to be.
Bossman, I don't know why you went to one stupid platform. Stop going around. You've got your own platform. You've said a lot on Arifa's platform. Everybody is taking it. Eh? For me to say I want to stand to come and do, to come and replay it. You know, say they go, it dey hot. What you said last night, it go far, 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 to be honest. People might not be analyzing it on TikTok because of one thing or the other, but everywhere they are cutting it is everywhere. It goes, voice hearing. At least I wasn't there last night. I was doing another show when you guys were doing it. I was on my page doing another show. But I wake up this morning, I've seen a lot of text message, a lot of message to say, "Ah, Bossman ju bomb lórí platform Arifa lálẹ́ àná." So you don't need to come to any platform that come to rubbish yín bẹ́ẹ̀. Or you stay, if you don't, you can't go to Arifa again. Stay on your platform, stay on your page to be able to boost yourself as well. Stay on your page, people will help you to take the show. Ẹ má lọ síbi tó ti, 'cause ibi tẹ́ wà ń sìn báyìí. Ẹ ti fẹ́ sọ ọ́ rí tipẹ́tipẹ́ tí wọ́n rubbish yín bẹ́ẹ̀ ńjọ́ yẹn. So stop going to people's platform. Be your own voice. Stay on your page and say it. People will help you to take it. They might not cut it now, but they will cut it. They will replay it. Or make sure when you want to say it, make sure one or two bloggers are there to be able to help you to record or stream. Àwọn èèyàn tó bá máa ń stream, ẹ lọ, mo sọ fún yín, ẹ̀yin people yẹn, ẹ mú, tẹ́ bá máa ń sọ òótọ́, ẹ mú àwọn èèyàn mọ́ra. Tó bá jẹ́ pé show yín, wọ́n máa irú eléyìí tó ń ṣe yìí. I wasn't there, but I know one platform that ẹni yẹn record, even though ẹni yẹn go against yín, but ó ṣáà record show yẹn to be able to mock you guys. But no, wọn kì í mọ̀. Don't let me say much. But next time, open your page. You got your own page as well. Open it, do it, because wọ́n fún yín lórúkọ gbogbo àwọn people yìí ni. Ẹ̀yin náà ẹ lọ sórí page yín, kẹ́ lọ sọ ń bẹ̀, kẹ́ yé jump from one platform to another mọ́. Ẹ̀yin náà, straight bullet máa bá gbogbo yín.
Arguing and all stuff like that. There are sometimes some people want to say the truth. Whatever I'm going to say here today, number one, I came up here to clear myself because there was a narrative that was being placed here about me, which is not true. That I'm not saying the person lied or whatever. Maybe the person is not really aware of it. But I want to clear or debunk. Number two, and I'm so, so really stressed and tired because I guess on the Arifa platform yesterday we spent over, is it 5 hours or 6 hours talking? This is for mobile conversation. It's going to take a whole long day to talk about it. I have not even finished enjoying my sleep and all that. And then I know that this morning there's going to be a lot of people talking about it. And I know that we're going to be dragged. I don't give a damn about that. But the thing is this, what I want to say here today, before I can come out to say it, because whatever I'm going to say here today, if the people of Justice for Mohbad did not open their inner minds, they will not understand. So before I open my mouth to say anything here, people should be ready to get away with their emotions and their sentiments. If they're able to get deal with their emotions and sentiments, then we can have a proper conversation.
Some people, some post gone.
Bossman, To help us make Yoruba.
Boss man, next time go to your own page, yeah? It's not about people watching you. Sometimes I've realized something. If I'm lying, people can say it. I've realized something on Facebook that I came from that. If you're playing some shows, sometimes you might not have a lot of traffic on that show, but bet it with me, by the time 2 months, give it another 2 months, ẹ máa kàn rí pé show yẹn ti go viral, ó ti lọ gan. When you give it good title, ẹ mọ̀ pé àwọn kan wà tó máa fẹ́ kí show wọn tètè lọ, wọ́n máa fi àwọn title kan tó tẹ̀ make sense sí, tó yẹ pé everybody kan tó máa ṣépè fẹ́ nìyẹn, torí pé wọn ò gbọ́ show yẹn délẹ̀, pé kò ń ṣe title yẹn gangan lẹ́ni yẹn fi síbẹ̀. Ó máa ṣẹlẹ̀ lórí YouTube náà pé kò ń ṣe the same title tó yẹ kán fi sí náà fi sí yẹn. But even if you do it good way, ṣe iṣẹ́ alálùbáríkà, it will still go viral. 2-3 months, you will see. By the time you look 2-3 months, The show will go viral and everybody will come and say, "Hey, ọmọ lady sọ báyìí, bọ̀bọ́ yìí sọ báyìí, bossman ló sọ statement yìí o." Not when you're passing right information like them pass it. A lot of people will take it. They might not come to your page to watch it, but they will watch it on one or two places. Or even if you yourself as well, you know kinní kan, okay, o ríyàn tó máa bẹ́ẹ̀ gbé show yẹn, tó máa bẹ́ẹ̀ screen, tó máa bẹ́ẹ̀ record ẹ̀, tó máa bẹ́ẹ̀ screen record. Okay, ìwọ gangan o ní Facebook page yẹn fúnra ẹ̀, lọ screen record ẹ̀, let one or two people watch it. Later, when you now go to any platform to make submission, tell them, "Oh, I did a show kinní kan kinní kan, ó yá, ẹ jẹ́ kí n bá yín, ẹ lọ sórí page báyìí, ẹ lọ play ẹ̀." Bàdá tó ti ń play ẹ̀ yẹn, one or two people náà máa gbọ́ lórí platform pé, "Ah, content lélẹ́yìí o, ó yá, jẹ́ kí èmi náà lọ mú one or two information níbẹ̀ o." Wọ́n á cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀, ibẹ̀ ló ti ń rí views lọ. All of you, ẹ kọ, all of you, ẹ fẹ́ kí thousands of people máa gbọ́ yín at once tẹ́ bá sọ̀rọ̀ tán. Ṣẹ́jọ́ tẹ bí ọmọ kékeré lọmọdé fẹ́ dìde ni? No, hell no.
And English for proper understanding. Thank you.
Okay. So, what I want to say here today is that sentiment, the emotions, the people in Justice for Mohbad, they need to put it aside because there's no way you are going to do justice for Mohbad and you allow sentiment and emotions to cover up. You have to remove that veil, unveil that thing, and your eyes going to be clear. All what we all of us here, we have been doing right from the past 1.5 years. We're not looking for justice. We allow justice. We allow sentiment and emotions. We overlove Mohbad that we allow the love of Mohbad to overflow on the father. Forget about if I am not mad at Baba Mohbad, but what is wrong is wrong. You know, until we remove that thing, emotions, and say the things the way it is. Nail it, nail it, because you people do not want, they want to talk bad about Iya Mohbad, they want to talk bad about Wunmi and all that, but they always want to be, they want to be catching Baba Mohbad in the head. Baba Mohbad is not a saint in this thing of justice for Mohbad. He's not a saint. The reason why we gave Baba Mohbad all the power and the love was because that he's the one that gave back to Mohbad.
Dudu boy, thank you for
It's just like the way we, the Christians, are giving references to the Virgin Mary, Mama Jesus, because it was from her.
for following. Thank you. Let me follow you back. I'll follow you back.
Òun ló bí Jésù wá. That's why we always give our Catholic people give references to Madam Virgin Mary.
Sorry, I don't actually look
Why? Because it was through her Jesus Christ came to this world. That is exactly what happened to us. We gave the whole power to Baba Mohbad. That's the biggest mistake we ever made. We, the public, we the one, we requested for justice from Mohbad, not the family members.
Orin Daddy, I'm sorry, and Baba olómi ọbẹ̀ jẹ. Daddy, I'm sorry,
But the family Aloba no request for justice for Mohbad. Our public yìí. When you were rooting on this platform, when you started rooting for a public lawyer, I used to come on the comment section and to listen because I know that you guys were saying the truth. And I wanted to see how that thing is going to go, how the whole thing is going to end. But it seems that at the middle of the whole thing, everybody just disengaged again. Because I'm the person about public lawyer. Because talking about public lawyer is that today, Mohbad does not have a lawyer. All the lawyer that we've been having are not for Mohbad. They are nothing but for Baba Aloba.
Ah, ó ga o. Ó ga o.
When Mr. Amiwa came here to talk about accountability when Bukky Jesse came up, I will tell you some things that happened. You know, it's been a long time I wanted to talk, I wanted to speak. I don't go to platforms, but later on I started going to different platforms to just listen to people because I get to realize that we have some people that have issues before Justice for Mohbad. Maybe the people that into fracas, they have their own clique. And when they got to Justice for Mohbad, they came with their own clique. And if you're not in that clique or you're against them from fracas, they will start attacking you. So that's why I don't come to this platform. Because I don't know that maybe you have your own clique in the fracas and they brought the fracas thing into Justice for Mohbad and they turned Justice for Mohbad into fracas. And they allowed the fracas things and the politics, they brought it into Justice for Mohbad, and people did not understand what was going on behind the scene at all. Like I said, Justice for Mohbad is beyond what you people are saying in the surface. All this why I've been telling them that if I want to engage Mr. Miwa, I only engage Mr. Miwa on one platform. I said, even though I don't go to Olori platform, but I would love to engage Mr. Miwa on Olori platform. Because that is the platform he loves to go to. So that when I'm lying against him, he will have the opportunity to debunk me right in his very eyes. Lójúkorojú, orí kankan lèmi. That's why I said that I'm not going to say nothing if they're not coming to face me, or me and Mr. Miwa should be in the box like this. Because a lot of things has been going on on the G that people are not aware of. Number one, Mr.
Can you let us know
Expander, Mr. Expander, before coming here, I was told somebody said, send me a video of Mr. Expander. How you doing, Mr. Expander? I heard your submission. Thank you for that submission. But I just want to clear something. I, boss man, do not know Baba Mohbad. I do not know Mohbad when Mohbad was alive. I do not know them. I'm not really a fan of Mohbad because of Naira Marley, because I don't like their style of music. But it was
Thank you for the correction then. Thanks so much for the correction. Thank you.
It was when the demise of Mohbad, I think Mohbad ṣaláìsí, that is when I came into the interest of getting to know more about this thing.
Bossman, Can you please repeat what you said regarding to the correction of Expander for those who are recording?
Yes.
Can you speak louder so that you've made the correction, please?
I do not know Mohbad or Baba Mohbad before the demise of Mohbad. I do not know all of them from anywhere. I've always been on Facebook, spoken on your platform before, already, back in October 2023. Maybe you do not know. I call on the phone. You do not know. I also spoken on Westo platform before in September. You did not know. At that time, I was talking on my Westo platform. I was talking for like 6 hours. 6 hours. Maybe I will post the recording. But that time I was not on TikTok. I did not have any account to TikTok and all stuff like that. So I used somebody else's account from on TikTok. So I was talking there. So maybe he did not know that it was Bossman that was talking there. So I have been on your platform because I called into your show that very day. Now, what got me into Justice for Mohbad was that Mohbad died, and we saw the coffin, and Akil, and then got interested in what actually happened. We're told that it was Naira Marley and blah, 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 blah. And I got interested in this case, set up some investigators, paid them to go into the Ikorodu, to go to Baba Mohbad, and I was first hand information about the properties. I did my own surveillance on the Alobas family to hear the whole story. And I also did with the Wumi thing. At the beginning, I was neutral. I boss man, I was the one going to different platforms on Facebook, debunking the lie they were like telling, saying about Baba Mohbad, because they were saying that Baba Mohbad properties ló ń jà fún. I have a lot of information about the lands of Mohbad, the properties of Mohbad, before the demise of Mohbad. So I understood why they were claiming that Baba Mohbad was after properties. Because ọ̀rọ̀ ìjà ti wà ńlẹ̀ before the demise of Mohbad regarding the properties of Mohbad. And I came in through that part, but no, these people, they tried to set this man up on getting to that property thing. I got into the justice for Mohbad. So when Baba Mohbad granted his front interview, and we have a lot of Igbos, àwọn tó gbọ́ Yorùbá, tó gbọ́ òyìnbó, tó gbọ́ Yorùbá dáadáa. They started
Baba, boss man, sorry. I'm sure when you come out to another platform or your platform later, what do you mean that ìjà ti wà ńlẹ̀ lórí ọ̀rọ̀ property Mohbad kí Mohbad tó kú? What does that mean? Ṣé wọ́n ti ń bá Mohbad, bàbá ẹ̀ ti ń bàjà kó tó di pé ó kú ni lórí property àwọn nǹkan tó ní? Àbí kí lẹ mean pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀, wọ́n ti ń jà lórí property kí Mohbad tó kú? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn. Or is it because, okay, it might be nítorí pé wọ́n sọ pé ìyá ìyàwó ẹ̀ ló ra ilẹ̀ fún. Okay, I'm not going to that anyway. So Andy ti sọ pé gbogbo wọn ní kájọ máa bú papọ̀, kò ṣèyàn kan mọ́.
Quoting what Baba was saying.
Wọ́n ti kó ìfun ẹ̀ lọ ni, wọ́n ti já fún ẹ lọ. And they were saying, ah, the pastor, they said that they removed the esophagus of Mohbad. That man, maybe went to go and bury it. Started going to blogs. I used to talk there before I found the Yekudi. But going to different like blogs, this evil, evil blogs, talking, giving them the insight of what really happened. That that is not what Baba Mohbad made. Before I found the Yekudi, before I started talking to the Yekudi platform, I was talking to one woman called Yeye Oge, So Glamorous. I was talking with Iyalaje. Iyalaje. I was the one talking there. Before I started, Yes.
Iyalaje ní Amẹ́ríkà.
Before I started, and I found the Yekudi. And when Yekudi, the reason why I now stayed on Yekudi, I like the way she analyzed things. And that time, she was neutral. So I was looking for a place where I'm going to be neutral. I was also neutral at that time. Because I was monitoring, I was investigating the two people. So as at a point in December 2023, we now found out that who among those two, Family Tekpisi Meji, we have Wumi, we have Baba. Okay, who is actually looking for justice at that time? As at that time, I decided to pick my tent to Joseph Aloba. On the Yekudi platform, and I'm going to post something today. We don't abuse anybody. Amy Yee, boss man, no matter attack anyone on Justice for Mohbad on the Yekudi platform, anyone that wants to abuse Wumi and all that. Because at that time, there was no evidence, or just yes, say, yes, say. There was nothing like that. We did not have enough information, but I was gathering information and all that. But it was like we are not in the right senses to tell people that Wunmi ló ṣe léyìí, allegedly, everything should be allegedly and allegedly. Until the issue of Panti came up. Apart from the investigation that we were doing behind the scene, and the thing that I have issue with that is not making me to come out is the issue of favoritism. The issue of this favoritism, because of me, I like one particular host.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ
Because I like one particular host. I feel pé the host is always 100% right. We are not here in Justice for Mohbad to claim trophy.
Igi ewédú wa dà? Ẹ máa fún wa ní igi ewédú wa lọ.
To claim trophy. We are here to work together to get justice for Mohbad. All right. So I started having issues when the issue of spending came up. All right. We all meant well. All right. Coming Mose and Yekudi and all stuff like that. You all know what happened. And I was defamed by Westo. And maybe because Westo was the favorite of some people, and I was not really conversant to TikTok and all that because I was based on Facebook, not on TikTok. Arifa is here now. They even use Arifa platform to defame me, I was being capped. I was the gang up.
You said you were being defamed by some people. Did you ask that platform that you are talking now were part of the people that defame you? Were part of the people that defame you because Westo used to mingle with them there. Westo used to mingle with that platform that you were here now, today, on the 8th of April 2025. Westo used to be on that platform. So that platform that you were talking today were among the platform that defame you. If you tell me the date of that show, I will bring the show out for you.
Against me. Even Andy took play role, oh, Andy play role in that stuff because it was labeled, we were labeled that we were lying about the whatever, whatever, whatever about spending because people fell in love with Westo. So, and you know how long it took us, especially myself and all that, before we can now, we've been vindicated over the issue, because I was saying that I am not going to talk. I will I'm not going to give Westo. She's saying that we are lying. In fact, that if you know the rule, if you should ask me today, if you should ask me, boss man, all right, that why I will not get justice today, I will say that I will put Westo as number one that affected justice for Mohbad. And I have my reasons. The reasons I have, I cannot say it on social media. Because what we did on the Arifa platform yesterday is being recorded. There's not everything that's going to be brought on social media. There's people that are going to make use of it and they might use it against. Westo messed up this justice for Mohbad.
How?
Bukky Jesse, mess up this justice for Mohbad.
Wow.
And one woman they call Queen Alaja, the one that is claiming that she's the sister of Mohbad, of Spending, I came here with Spending. When they came to set me up with Spending, allowing, trying to make Spending to debunk Bossman. And we were waiting. When Westman was saying that she wanted to sue Yekudi, Yekudi never, he never talked with Yekudi. We were just laughing at me. Because we wanted to know that it's not Spending that was talking today on your platform here. Eh? What I have been saying all day long, everything that I've been saying so far, we heard everything from Spending. If any best friend that going place, Russia was in the car. He also was in the nobody in Justice knew that they were in the car that day. That the car when they were coming from the show. It was later when we now raised it up on Facebook that Spending was in the car, was still in the back seat. We gave the sitting formula. People brought fracas. We want to be champion.
Now ẹ kàn sí ní short, èrò pọ̀ tó fẹ́ sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́.
Okay, because I don't know. I thought me, I don't know how to cut this thing short. What do you want me to cut short? I don't understand.
Well, Bossman,
I don't know.
Bossman, Bossman, I think what they want to hear is regarding to what you discussed on Arifa page yesterday regarding
There's a lot. There's a lot to discuss.
Family wa issue.
Okay, ó mọ tó ṣẹlẹ̀, jẹ́ kí ọyá star kílẹ̀ ẹyẹ kílẹ̀ yìí fẹ́ béèrè náà.
Bọ́dà láti wọn ẹjọ́, ẹ má bínú, ẹni tó ń jẹ́ Mo Baby yìí, ṣe mọ̀ pé mi ò kí ń bínú platform yìí, máa kọ sọ̀rọ̀ tí máa lọ. Mo Baby yìí, mi mọ̀ bóyá ó mọ̀ mí dáadáa mọ́ yín tó ń sọ pé mi anti justice or whatever kọ́ lọ platform ẹ̀ lè pè.
Ẹ má bínú, ẹ má wọlé, má wọlé, má wọlé.
So bọ́dà láti second, ṣe rí ẹ rí pé mi ò gòkè láti jọ ìlú kan máa àṣàlẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa bàbá Mohbad, ó ń bí mi nínú gan because mi ò respect ẹ̀, wọ́n disappoint mi ní ìwé ẹ̀kọ́. Ṣé o pé mo máa ń fight pé kọ́ máa bu wọn bàbá tọmọ ẹkú tí kìíní kan bọ̀dà tí mo gbọ́ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó dùn mí, but wọ́n á tún gbogbo ẹlẹ́ran ara ni wọ́n, ẹran ara yá wọn lò ní because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí yín kò ń ṣètòrí ọmọ yín, kì í ṣètòrí family, torí Mohbad ni wọ́n gbé fọ́tò ìyàwó yín, wọ́n gbé tọmọ. If at all kó tiẹ̀ wá jẹ́ pé wá ṣe any mistake kan tó bí wọn nínú, wọn ní nọ́mbà yín ìṣètì ìtàn lè pè ní pé olórí ẹbí, mi ò respect àwọn kìíní látọ̀dọ̀ ẹni ìdẹ fẹ́ mọ́ ẹni lè caution àárín yẹn. So for àgbàlagbà tó láti sáré jáde bẹ́ẹ̀ yẹn, no, ó ṣe bákan, but ẹlẹ́ran ara mi believe pé ẹlẹ́ran ara ni gbogbo wa, ẹran ara lè yà wá lò.
Ta ló yọ iṣẹ́ yọ wọn ni?
Lè ṣe network ẹni. Ẹjọ́, kò sí nǹkan tí wọ́n ń ké kúrú níbẹ̀. Ẹjọ́, ẹni tí ò bá lè dúró, wọ́n
Ẹ jẹ́ kí Bossman sọ̀rọ̀.
Bossman, carry on.
Wọ́n ní Bossman, wọ́n ní kó fire on, ride on, Bossman.
Gbogbo wa gan drop ó pẹ̀yìn àti olórí ẹ̀kọ́.
Bossman.
Kí ni question tó fẹ́ béèrè?
Bossman, please, I was on Arifa platform when you were talking yesterday, but I just want to ask if it's possible. Is it possible? It's not necessary you should give your proof to anyone, but can you send the proof out with your page?
Don't bring any evidence out. He's not gonna bring it out.
Like go online and
He will keep it for his own.
So everybody will go there and pick it.
No, he will keep it for his own thing because ọmọ ẹgbẹ́ lọ kóòtù.
You know, like in mo understand ẹ má fẹ́ mú fẹ́yàn, but tó bá jẹ́ pé ẹ máa bọ́ta ni or ẹ máa gbé sórí page yín tí everybody máa rí nǹkan tẹ́ sọ. So I believe you in some things o, don't get me wrong o, but káwa náà tá à ń gbé ìjà yín lẹ́yìn pé ààrẹ tó tó nìkan tí Bossman sọ, káwa náà lè fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa, ká má look like a fool, Like you just need to help us, not everything, but some things that you said yesterday to bring out the proof for us so that ọkàn á náà máa balẹ̀ pa even tó bá jẹ́ pé nínú mẹ́fà, méjì àbí mẹ́ta lẹ mú proof ẹ̀ síta, à ní ọkọ̀ gbogbo nǹkan tó sọ tó tọ́ ni o, àbí àbúrò ẹ̀ tó tọ́ ni.
Please help us to power tap Ẹ ní láti fẹsẹ̀ múlẹ̀, ẹ fẹsẹ̀ sókè. Bossman will not bring anything out because he did it in court. So when they sue him, what do you want him to use to defend himself? Àwọn èèyàn mọ̀ pé tó tọ́ ló ń sọ.
Ẹ jọ̀ọ́, Bossman, I'm not forcing you, but think about it.
Sorry, hold on, Bossman.
People who standing beside you like Brother Andy and some other people, don't let us look like a fool. Please, I am begging.
Ẹ bá look like a fool, Bossman will not bring anything out.
Please, I'm not Thank you so much.
Sir, yes sir, yes sir, ẹ jẹ́ kí n sáré fi ọ̀rọ̀ yìí kún sir.
Tó bá sì bring nǹkan kan síta náà, ṣì máa rubbish.
Bossman, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lórí justice for Mohbad níbi tá a dé yìí? A ti believe èèyàn gan sẹ́yìn, a ti believe oríṣiríṣi narrative sẹ́yìn, a ti believe gbogbo nǹkan táwọn èèyàn sọ.
Ẹ bá believe wrong narrative.
It out now. The public deserves transparency. The public deserves to be carried along because it has been too long.
The thing is that even Olori is not even aware of the game.
Go ahead.
The politics that they are playing behind the scene, Bukky Jesse and Goretti. Even though Refi was used, you never knew that it was even used at some point. Alani Shebe played a role too. You see Alani Shebe, Alani Shebe, Alasheni, Alasheni, they all played a role. And I was just looking at you guys, and you guys know you may understand what is really going on here. People are fighting for trophy. Trophy is what people are fighting for.
I always say it, that they are fighting for trophy.
Justice. Team one must get justice. And because of that, you are biting and you are trying to get downfall of the other person.
Wọ́n fight, wọ́n fẹ́ wà accolade, wọ́n fẹ́ káwọn èèyàn máa sọ pé you are leading, you are the one on the top.
You know?
They are fighting for trophy, all of them.
Now, I don't know where I come from because there's a lot to talk about.
They want to be noticed.
I said a lot on the Arifa platform, so I do not know, so that I won't be wasting much of your time.
I've said it so many times that they want accolade, accolade ni mo máa ń pè pé gbogbo wọn wọ́n wá trophy nìkan sọ pé "Mm-mm, ẹni yìí ló kọ́kọ́ gbé information yìí jáde." That's what they are all looking for. That was why they were going against Karimo then. You see, ṣe bossman náà sọ, you all know that gbogbo yín ẹ̀ ń wá accolade ni. Everyone that's been justice for Mohbad speaker, host, sorry, the host, they all want kó sọ pé, ah, platform àwọn ló ti sọ, platform àwọn ló ti sọ eléyìí, because Bossman had already said a lot on Arifa's show last night stroke this morning. I don't expect any other platform to invite him to come and say anything. Talk about what he has said and analyze it. After breaking down everything, the show for the next 1 or 2 days, then you can now refresh his brain and bring him out. But when too much analysis, when too much show is out, how do you want people to analyze it? They won't be able to analyze it. So I expect everybody today to start analyzing everybody, not everybody, people that are supporting Baba Mohbad is out of it anyway. People that are doing true justice, that they said they want justice, abi, they should be analyzing that show that Bossman, especially Bossman's submission on Arifa show, not another platform to now bring. Are you trying to put Arifa's, let me say something. Are you trying to put Arifa's show down? No. Analyze Arifa's show first. Tẹ́ bá ti break it down, kò sí nǹkan míì tẹ́ fẹ́ máa hammer lórí, tẹ́ fẹ́ jẹ mọ́. Ó yá, ìwọ náà tó gbé wá lẹ́nìí, ìwọ náà ṣe wá gbé wá sórí platform títí ẹ náà, kó tún sọ new thing níbẹ̀, kẹ́ tún ṣe kíni, kẹ́ tún break break. Bossman máa mọ̀ pé òun gbàgbé àwọn nǹkan kan, one or two things táwọn ò lè sọ, àbí he doesn't want to do it on his platform. Okay, now he will now do his show again on another platform. You will now do what? Break that one down as well. Gbá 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 gbá, ẹ break ẹ, ẹ pieces ẹ, ẹ máa pick one or two things níbẹ̀. Or if Bossman decided to now go third one, he now decided to do it on his own platform, everybody will carry along and máa break it down. Okay, if you don't want to go to his platform, stream it on your own platform to be able to have the evidence, record it, and break it down later, later after. But gbogbo yín, ẹ ṣáà fẹ́ kó sọ pé orí platform yìí náà ti sọ statement báyìí. Ẹ kò ṣí lọ́jọ́. You come for me, I come for your guy.
It's not going to look like Bossman is talking too much. Which particular thing do you guys want me to talk about? Because if I decide to go from the beginning, it's going to take me hours. Though. I have to start. We narrate and start narrating and all that stuff like that.
Okay.
Number one, I said something. I said something yesterday.
Expander.
All right. I said, Alaji.
Yeah, bàbá, mo gbọ́ wọn bí o.
Ẹ máa kọ́ ní pé bá béèrè question, tẹ bá wá question ta lè béèrè fún.
Ẹ jẹ́ kí onílé engage ẹ, ẹ jẹ́ kí onílé engage ẹ kó béèrè question. Then bossman dẹ̀ mọ ohun tó máa sọ̀rọ̀ lọ.
So torí tó bá kan àwa ń bẹ̀ ní kejì ká béèrè ṣe tó bá kan àwa ní ká sí.
You are saying something already about Alaji Oriyomi Hamzat, the money that was donated from QH Radio to Baba in respect of justice for Mohbad. What can you say about that? What happened? Thank you.
Well, behind the closed door, I have been personally, I've been having issues with him getting to that money that I want to, I've been questioning, so many questions about it. And at the particular time that I went to talk, Laji was not helping out.
Alifada.
Laji QH Radio was not helping out. And I said yesterday that if Alaji comes out today, QH Radio, If you want me to talk further about it, let him first use his own mouth to say some things. Because Alaji does not give me the go-ahead to talk about it, because evidence that you people are going to ask for me is in the hands of Alaji. Because anytime you come here, they will ask you, where is the evidence? There are some things that is a conversation. You don't need to record a conversation. It's a thing that actually happened. It doesn't need evidence. If you ask me for evidence, Alaji PS Radio is the evidence. The statement of account is the evidence. So let them go and print out the statement of account. So why are you guys asking me for evidence? I suppose evidence, I suppose evidence. So if I talked to you yesterday now, they're asking me to bring proof that I spoke with you yesterday. People need to understand that. That's why I don't like to engage some people, because they will just make you to look like a fool. Now, Raji, in January 2024, when Baba Mohbad was going to Berekete, I was aware. Number one, there was first gift that was given by Alaji. That was in December. When that was in November, is this early December? That was when Baba Mohbad went to Oriyomi in Ibadan. Alhaji Quadri Hamzat flew down from Ghana to meet Baba Mohbad in Ibadan and gave an envelope to Baba Mohbad. We don't know the figure of that envelope. That is the rock that was given to him. Apart from that one, there was another one that was given to him in February, January, February. At the time they were contributing that money on QH Radio, Alhaji and Alhaji have already spoken. He already told me. I was already aware that Baba Mohbad was going to Berekete. It has not come to the public at that time. But I wanted to tell Alhaji that there's no need for you to give Baba Mohbad that money. But I was like, don't let me just let him do whatever you want to do. So they raised that money to about 5.3. I stand to be corrected. I'm not sure if it was 5.3 or 5.2, 5.5, but it was 5 point something. On the radio, they asked Baba Mohbad. But that was when they were asking for money for legal team. The money was given to Baba for the legal team. Oh, goodness. The money was given to Baba for the legal team. To my greatest surprise, less than 1 month, don't let me just exaggerate this. Less than 1.5 months after the money was given to Baba, 5.3 million. Something happened behind the scene that people do not know. Baba Mohbad was invited to the station. The rest followed Baba Mohbad to the station. I did not know Baba Mohbad was fasting. So he went to that station with fasting. I don't know what happened. Gracie left Baba Mohbad at that station for hours. Baba Mohbad was crying. But Gracie left him at the station. He did not give him money. He doesn't have money to buy fuel into his car. So the legal team got
Gúrẹ́gúrẹ́. Ó ga o. Ah ah. Ìwọ náà gbomijé lójú bàbá. Ga ga ga. Ah. Wọ́n ní tí kí ńlá kinní kan ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré a máa gorí ẹ̀. Gbogbo yín ni Mohbad máa, gbogbo yín ni Mohbad máa tọ́ pẹ̀lú. Somebody said, and I quote that person. She said, I don't know why that show is not going viral, but she said a statement that gbogbo àwọn tó ṣe àìṣó, as in people that did not say the truth in this justice, that sees the truth but refuse to say the truth. And they're saying they're fighting for justice, that Mohbad will deal with everyone after the whole thing. And I do believe that. Yes. I do believe that. I believe that. Even the person is not somebody that I liked. Yeah, but I believe that words. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo ni Gùrẹ́sì gbomi lójú bàbá Mohbad, he will pay for it. Tó bá jẹ́ lótìtọ́ àtòdodo lẹ́yìn kan lẹ mú má bẹ́ tẹ́ ẹ̀ jẹ́ kí bàbá yẹn lè sọ tòtítọ́.
Then people are bashing him left, right, left, right. For your own selfish interests. Yes. Gbogbo yín lè máa jẹ èrè yín. Especially ẹ̀yin tẹ́ máa sọ pé if you come for Baba, I come for you. Ṣùgbọ́n tẹ́ mọ̀ deep down yín ní pé nǹkan tí bàbá yẹn ń ṣe is not actual good thing that he's supposed to be doing. But because you want to please the public, you want people to know that you know how to talk. Huh? And you talk, you say some rubbish, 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 rubbish. Wojú mi, if see my face, if you come for me, if I'm ready to answer you, I will answer you. If I'm not ready, I'm not going to answer you. Because I've been in fracas. I know how the game rolls. I know the game. So if you come from, if I decide to answer you, I will. If I decide to be quiet not to answer you, I have my reasons. It might be I'm doing one or two things under G and I'm not going to come for you. Yeah? Look at me properly. If you come for me, and I always say to people, yes, that when you think you can curse everybody, it's not everybody that you can curse and go away with it. Yes. It's not everybody that you can curse and go away with it. If I don't curse you, you come, you think you are cursing me. Wallah, you're cursing your generations. Ọlọ́run, Ajé, Ògún, Ajé, Ọlọ́run. Ara ẹ̀ ló ń ṣépè fún. But we will say the truth. A lot of people knows me. I always say the truth. And if I say something is not the right thing, I will come back again to come and say it. Yes. That's me. That was the way I was brought up. Èmi ò kí ń please. Mo bẹ̀rù Ọlọ́run tó lè pa ara, tó lè pa ẹ̀mí. Mo bẹ̀rù ènìyàn. Ènìyàn lè pa ara ni, ṣùgbọ́n kò lè pa ẹ̀mí. Ènìyàn gan tó lè pa ara gan, tó bá fún un, tó bá ipá Ọlọ́run bá sọ pé ọwọ́ ẹ̀ kí wàá lọ, Ọlọ́run tó wá sọ, ó ní ègún ni fún ẹni tí ẹ̀mí tọwọ́ ẹ̀ bọ̀. Ẹ o, wọn ò fi ẹ̀mí mi lé anybody lọ́wọ́, ò lè gbà. So if you say because we are saying the truth, you wanna come for anybody, you ṣépè. Tó bá ti fi òpó máa ṣépè fún mi, àbò fẹ́ ṣépè, ìwọ ló ní èpè yẹn, inú ilé ẹ̀ tó ti ṣẹ́ yẹn, ibẹ̀ lèpè yẹn dúró sí. Ọlọ́run ajé kò ní kúrò ńbẹ̀, ibi tó ti ṣẹ́ yẹn, ibẹ̀ ló máa dúró sí. Wọ́n máa sọ pé nǹkan kan lèèyàn máa ṣe, kò ní ò ní ṣe mí mọ́. But me on this platform, Orogoluwa, I will tell you the truth. If I go to any platform to as an host, as an panelist, if I want to make my submission, I will say the truth. I will not lie because mo bẹ̀rù ọjọ́ alẹ́, ọjọ́ kanjọ̀kan tó máa kèmí nìkan kù nínú sáré. Ẹ jẹ́ ká máa sọ tòótọ́, ẹ jẹ́ ká máa parọ́. Guresi, you did not do well. I don't care. Táwọn tí ẹ bá ṣépè, wọ́n ṣe fún ẹ, wọ́n tún ṣe fún gbogbo generation ẹ. Kẹ́kọ̀ọ́ ṣì lọ. All in the name of you want people to like you. Don't like me, I don't fucking care. Cares. Ṣé ìwọ ló tọ́ mi tí mo fi dàgbà ni? Ká kúlù fún gbogbo yín pátápátá. Kò ṣì lọ. You did not do well, Guresi. Ó jẹ́ bàbá yẹn lẹ́sẹ̀. Mohbad máa dájọ́ fún gbogbo yín. Mohbad máa ṣe kí ni, máa ṣe dájọ́ fún gbogbo yín. Kẹ́kọ̀ọ́ ṣì. Mo ò fọ́ fún ẹ,
I was on the phone with Mr. Miwa.
I'm not fall for you, but I'm just saying the truth that what Guresi did was wrong.
About it, and I got mad. And I was saying that Baba Mohbad cannot tell me that he is broke or he was broke. Because I know that they were just giving money, some money. How can he tell me that he is broke? And again, so aware of some of my friends that were giving dollars to him. I'm aware that they just gave him dollars 2 days or 3 days before the incident. So I was angry. I was on the phone with Mr. Miwa, Ryan Whisper. Wait again. I guess it was lawyer that was reporting the incident. I guess Baba Mohbad reported to Odumosu. But Odumosu was not having it. So he reported to Mr. Miwa and they escalated it in there. And I was like, Baba Mohbad said that he was broke. Then I started questioning because I was aware that they just gave Baba 5.3 million And I said, I'm not sure, but it's 5.2, 5.3, 5.4, 5.5. I started to be corrected. It was 5 point something. And apart from the money from QH Radio, another amount of money was given from by a friend of mine in dollars. And that is how they always give Baba Mohbad in dollars. Dollars. So that day, I was so irritated by Baba. When this man be telling me that he's broke. So I'm not talking about the money of the QH Radio, the money that this my friend gave to you. And I called my friend. I told Mr. Miwa, hold on. Let me call big call the phone. Let me call my friend. Hello. Something's going on here. Something told me you just gave Baba Mohbad some money. He said, yes. Where did you give the Baba Mohbad? He said, did you tell me that this man is telling me that he's broke right now? He said, I just because I was trying to tell my friend maybe he can store that money to Baba. But he just told me that he just gave Baba 2 days ago.
Can I ask a question, sir?
Yeah.
According to what you said, sir, you said the money was given to him for a legal team purpose. Don't you think he has paid the money to legal team and that would also make him go broke?
Just hold on.
Thank you.
So at this point, I went head to head with Mr. Miwa. We used to fight a lot. Me, I used to investigate. When you engage me, I investigate you. I told Mr. Miwa, I am aware of the money that was given. How can Baba Mohbad be saying that he's broke? Did he spend? And he does not need to spend anything because Berekete is taking over the case. He just gets inside going to Berekete. So there's nothing.
Are you saying this because you are getting angry or what?
I am not angry with Baba Mohbad. It's nothing but the truth. Like I said, let me just pause right there. Because of people are saying that maybe someone is getting angry. I am saying today, I'm saying to Tarifa that don't want people to start having a notion of things. This thing has been going on behind the closed door.
Did you see, Bossman? I've not listened to this show before earlier. I told you, go to your platform. Why are you going to people's platform to talk? You've got your own platform as well. Why can you not stay in your platform? People will hear you. People will hear you. And you said earlier that you have Facebook page. Why don't you do that? Open your TikTok, open your Facebook page, stream, use Facebook, keep the show there. After 30 days, before 30 days, they will tell you the show is going to be deleted, but download. Then you will download it again, post it again, and it will be there for life. You will title it the name that you need to title it, the name that will be easier for people to go and search for it in future. And it will be there. Your voice will be heard. See, they're attacking you on that page as well. Now that you're jealous. And ẹ máa gbọ́n sẹ́ gbogbo yín, ẹ máa gbọ́n, ẹ gbọ́n. Wàláì, tí one or two people bá ń wò ẹ́, at the end of the day, a lot of people ló ń wò ẹ́. Okay, now I have overall view. My overall view is 1.2. I don't care how many people watches me, yeah? But you guys, you want thousands of people to be watching so that people, when people come to the platform, they will see, ah, thousands of people, oh, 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 no. Some people are on FYP watching you. Pass your message. People will go there, cut it. You see, a lot of people don't share content. They will cut your show. People will cut it. Even if they don't cut it today, give it to 6 months latest, one year, people will still come across that show and cut it for you. But you go, ẹ máa máa lọ sórí platform tó yẹ kó máa ti máa insult yín, wọ́n máa nísìnyí wọ́n ti insult ẹ lórí platform tó wà ń sìn. And you have voice, boss man. You have voice. You've got voice. Because you go everywhere. You've got voice. Why going to the platform to... Ah, mi ò mọ̀ fún yín jàre. Kó ṣe lọ gbogbo yín.
All right. And the GoFundMe thing blew everything out of proportion. All right. Because there's a lot of things that are actually going on. And I'm talking about March 2024. And this has been going on. So, and I asked Mr. Miwa, the money, not like I said, not arguing with Baba Mohbad. It is Baba Mohbad that is having an issue with me because I was asking Baba Mohbad for Accountability in December. That was the reason why Bukky Jesse came out now. To that before Bukky come, she will be the one to come and show it out that they touched money in the GoFundMe. What Bukky Jesse was aware of the money in the GoFundMe. Bukky
Because the same thing tó ń ṣe fún ẹ, tó ń ṣe fún yín bí by Bossman, òun náà ṣe fáńdì nígbà yẹn. You now see host tó ẹ lọ sórí platform eléyìí now saying that ẹ àṣebá Andy ti sọ, Andy náà ti sorry, because then they were attacking Mr. Andy pé Mr. Andy is jealous because wọ́n dismiss the group tí wọ́n wà ńgbà yẹn, wọ́n because nítorí pé wọ́n ti cancel group yẹn, that was why he's paying, Mr. Andy is paying. Everybody start going against Mr. Andy then. That's exactly the same thing they're saying to you now, that you're jealous because of the money. Ah, mi ò mọ gbogbo Mr. Andy náà ní àwọn náà jókòó dídìrín kan sórí platform yìí. Wọ́n kò ṣe
Do not tell me that she's not aware of the money in the GoFundMe now.
Platform máa gbọ́rọ̀ yín.
She said she's aware of everything that is going on in the GoFundMe to back. She
In the name of gbogbo yín ṣàfẹ́ lọ sọ̀rọ̀ lórí big platform ṣàkóbá lè gbọ́rọ̀ yín. Ẹ mọ̀ pé nǹkan kékeré ló ń di ní ńlá ni, kò ń ṣọmọdé ló ń dàgbà ni. Làwọn ọmọdé dè dàgbà nàbí ṣùgbọ́n ọmọdé ló ń grow tó ń di adult. But yín ẹ fẹ́ sáré dìde one place báyìí pé everybody must hear my voice. Kẹ kó sílẹ̀ ṣàwà justice for ọmọ kẹjẹ kọ́ ọmọ kọ́ lọ sí ọmọ yẹn. Gbogbo yín lẹ̀ ń jẹun nílé yín, gbogbo yín lẹ̀ ń sùn, lẹ̀ ń yí ẹ̀gbẹ́ lọ́sàn-án, ẹ̀gbẹ́ sósì. Mohbad ẹ̀gbẹ́ kan ló wà látijọ́ tán ti gbé sínú morgue ń bẹ̀ yẹn.
Aware of it. So now, like I said, I am not bitter. Like I said, I told Arifa that he's an herbalist to let people to know I'm a Christian. And I said something that if I guess the way that people are using Jesus as a witness, it is really getting barbaric right now. That's why they would do it. I'm a Yoruba man and believe that our deities are powerful. Ẹ kọ́ lọ gbé Ọbàtálá àti Ògún Ṣòkòsò kọ́ lọ gbé wá. Let everybody in the front line call swear that ulterior motive in this justice for Mohbad. I just now will be the first to swear. And I told Abuja, go get us Babalawo to go to I will take and have to swear in the public. I want Baba Mohbad to follow. I want Goretti to follow. You have to follow suit.
Orí platform tẹ wà kan tó bá gbé Ọbàtálá jáde, òun kò lè follow.
And then every oath that I've been talking, so
Bossman, orí platform tẹ wà yẹn, tó bá gbé Ọbàtálá, Agẹmọ, kán gbé even Agẹmọ, kán gbé Agẹmọ dúró, kò lè dúró, kò lè fi ṣépè láyé, because gbogbo wọn náà ní one or two places tí wọ́n ti obstruct, tí wọ́n ti fẹ́ justice, because they just want name. All of them want name and viewers, name and viewers, gbogbo wọn wá, and money, gift.
People will now know. They say that you will now know that they have ulterior motive in this justice for Mohbad. Because there's no way, because I like the question you asked that Peter, am I angry? I am not angry. But what you're saying is nothing but the truth. But this curious radio matter, if Alabi comes out on the phone, I mean online today, if they do not ask him that question, that means he has not been, because there's no point of me talking about it when he is not ready to talk about it. Because the evidence you guys are going to ask me is in the hand of Alaji. Alaji is my evidence. Except if you want to lie that I did not bring this matter up. Now, this one, when I engage Mr. Miwa, the money that was given to you, the 543 that was given to you, it was not that. So, oh, that's a share owó tí public dá fún yín. Before Bukky Jesse came out to accuse you that you guys stole money in the Access account, 3.3 million was in that account. The trip of Baba Mohbad to Berekete, it was the Yeye Kudi and Yeye Kudi's friends that settled that down the Thursdays. At some point, Berekete also gave Baba some money. And others consequent, right, Berekete gave them free place to stay.
Ah, ẹ jọ̀ọ́, tó bá mọ ọjọ́ tí bàbá Mohbad lọ sí inquest, ẹ jẹ́ ká mọ̀. Lati said, and I quote then, mo máa lọ wá ṣùyẹn jáde tí bá mọ date tí bàbá Mohbad lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, pé òun lòun ṣe tí bàbá Mohbad ṣe lọ sí Ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Now Bossman is now saying on Lati's platform today pé Yèyé Kudi. Why tí gbogbo yín, because Lati ni gbogbo yín fún ní credit lọ́jọ́ yẹn, not Yèyé Kudi, because ẹ ṣì ń bash Yèyé Kudi. And Bossman is now on Lati's platform today to say that thing that Yèyé Kudi àtẹ̀yàn kan lọ ṣe tí bàbá Mohbad fi lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ah, ẹ̀yin people yìí, ẹ le. Tó bá wáyé, ẹ máa ṣépè, máa làdàbí irọ́. Ẹ jẹ́ ẹni wá níbẹ̀ yẹn kí n bá lè rí kọ́ọ̀tù dáadáa.
Using Jesus as a witness, it is really getting barbaric right now. Àti wá dé ojú ẹ̀ ẹ pé I'm a Yoruba man and believe that our deities, they are powerful. Ẹ kọ́ lọ gbé Ọbàtálá àti Ògúnlùṣòkòso kọ́ lọ gbé wá. Let everybody in the front line call swear that ulterior motive in this justice for Mohbad. I just now will be the first to swear that. And I told Abuba, go get us Babalawo to go to anointed and have to swear in the public. I want Baba Mohbad to follow. I want Goresi to follow. You have to follow suit. Bukky Jesse I said to follow. But I must be the first to do it. And then every oath that I've been talking, so that you people will now know. They say that you will now know that they have ulterior motive in this justice for Mohbad. Because there's no way, because I like the question you asked that Peter, am I angry? I am not angry. But you're saying is nothing but the truth. But this QS radio matter, if Alabi comes out on the phone, I mean online today, if they do not ask him that question, that means he has not been, because there's no point of me talking about it when he is not ready to talk about it. Because the evidence you guys are going to ask me is in the hand of Alaji. Alaji is my evidence. Except if you want to lie that I did not bring this matter up. Now, this one, and I engage Mr. Miwa. The money that was given to you, the 543 that was given to you, it was not that. I said, oh, that's a share owó tí public dá fún yín. Before Bukky Jesse came out to accuse you that you guys stole money in the access accounts, 3.3 million was in that account. The trip of Baba Mohbad to Berekete, it was the Yeye Kudi and Yeye Kudi's friends that settled that down the Station. At some point, Berekete also gave about some money. And all that's consequent, Tolo, Berekete gave them free place to stay. So can you break it down? Make it make sense to me.
Kí ló tí láti dìde gbà?
Why are you telling me that there's no money? Because as at that time, when you guys are saying Odumosu must go, Odumosu must go, people were thinking that I am defending Odumosu. They never knew that it was a game of Goresi and Bukky Jesse. Since people don't want to listen to me, I have to keep quiet about it because everything I say back then, you are saying, "Oh, Bossman is lying." So if I'm lying, so what's the point of me coming to the public to tell you that? I was here one day, is it early December or early January? And I was trying to talk, and one Chini came up here and tried to block me off. Because I am not going to be doing all that. If you are, I that came to Olori platform, I know the reason why I came up there. There are so many things that Oshoku can see a lot of you that you don't have any idea of what is really going on behind the scene.
Bossman.
It took me, yes, sir.
Two questions, please, just to carry the public along. Who brought Odumosu to Justice for Mohbad, and who brought Muyiwa to Justice for Mohbad?
All right. Odumosu, when Fadele was moved, as in was debriefed, when the Fadele was debriefed from Justice for Mohbad, regarding to the contract that is signed with African TV, and because he had also included his own percentage, 5% or whatever. I was in love with African TV back then, but when I saw the contract and whatever, I saw that no, there's a little of Magomago here. That's when I have issue with the contract that was signed by Fadele. And so I also supported, okay, let's let him go. Let him go. All right. But we never knew that it was actually good because in the CTC, the man was asking fantastic questions. If you go to the CTC, evidence is there in the CTC. So if you're asking me for evidence, go and read the CTC. You will see how Fadele was asking good questions. But it was the character that he played over the percentage thing that led to his termination.
Now, I'm saying nothing but the truth too. That's why I keep saying that. I keep saying that. All this and I'm saying I would love it when I'm lying against him, you have the liberty to debunk me. And the more you debunk me, I will not be correcting his mind. And if it's get to the point that I will have to open camera, then I will have to be doing all that. Gorexi does not know anything. Gorexi is a Maradona in Justice for Mohbad. That Gorexi guy. So let me go back to your question. Who brought Odumosu? Three people brought Odumosu to Justice for Mohbad. Two women in America that don't want their name to be mentioned. All right? And Gorexi. Gorexi brought Odumosu into Justice for Mohbad with two other women. And when they brought Odumosu, that's why I keep telling you people that don't allow, when situations happens, don't allow your emotions to override your thinking. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnì kankan, any this person. Also try to listen to the other person. And then you tell the goods and the of whatever the person is saying. Don't just say the person is lying. Because I know what I faced during the issue of spending, which this wrestler was the one that was fingering wrestler his brain. When spending came up here to you, your platform, Mr. Latisne, you do not understand the game they were playing. Was because I got angry, I got fed up of all the anti pancakes of the legal team and all stuff like that. And I said some things that I've never said before on the Joker's platform against